Ah, àwọn yẹn máa dáwó kú ni.
Kò ṣe pé
Láti náà máa gba owó tiẹ̀ náà.
Bàbá jọ mo ṣe àwọn ìgbẹ́ lórí pé tó ṣe ń drag táwọn yọ̀ọ̀kì ta àwọn yọ̀ọ̀kì ò lè bá Arífà ṣe mọ́.
Ọjà tó yẹn ni àwọn abúké Ọ̀ṣun wá fún ní 1 million.
Tí result dẹ̀ máa jáde.
Àwọn ò lè bá yọ wọn lè bá Arífà ṣe mọ́. Wọ́n ti sọ pé Arífà torí àtijẹun àti mu ni ó ṣe wá sí.
Wọ́n ti mọ̀ pé gbogbo
Àti àti òun náà lárí pàtó wọn á bẹ̀ tẹ́lẹ̀ náà.
Ká má máa fi
Àwọn ò lè bá ṣe mọ́.
Torí Ọlọ́run ní.
Sí apariwo one year. Ó ti ń sú.
Ó ti hàn báyìí because wọn lè trust Arífà mọ́. 1 million, Arífà máa gbowó lọ́tì ẹ̀.
Àyè is 1 million now, they give me 1 million, one m.
But tá a bá lè dáwó yẹn.
You go see say fight go still happen.
Àwọn
If you notice say Detola àti Arífà go ò sí mọ́, Detola sún sẹ́yìn fún Arífà díẹ̀.
Ó lè lárífà. Arífà ò níṣẹ́ náà. Arífà is a jobless mofo. He doesn't have anything.
Àwa ẹ ti mú ti wá, àwa náà.
Àwọn ọmọ
Ló wá nípa ló ń jẹ.
Àwọn méjèèjì, àwa dẹ̀ náà à ní representative tó máa dúró.
Màmá ìpèjà máa ṣe wọ́n máa
Yóò rántí bá Rífà ṣe rí tẹ́lẹ̀, yóò rántí bá Rífà ṣe rí tẹ́lẹ̀.
Mọ̀ olórí burúkú. Kò dáa lóṣù.
So kí ló
You can't just be
Ó ẹ jẹ́ kó gbowó tó fẹ́ gbà ẹ mọ̀ kó sì máa lọ ṣẹ̀wọ̀n.
Ó yìí wà lọ ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n dúró de Arífà.
Solution.
Ẹlẹ́wọ̀n tó wá gba tẹ́gùn lọ̀rọ̀ Arífà.
Bẹ́ẹ̀ ni.
We should do it internationally.
Àrà tó ṣú ọ̀.
Kọ́tẹ́mi kò fẹ́ sọ nìyẹn, ẹ kú iṣẹ́.
All right. All right. Ah, boy. Ah, sorry, Binti. Yeah, Binti.
Bí tí ò lọ́pọlọ.
Yes, sir, báwo ni?
Ojí láàárọ̀ kùtùkùtù Òṣogbo lọ́lọ́ pépà pé wèrè.
Dáadáa ni, ẹ pàṣẹ. Yes, sir. Ẹ pé ẹ má jẹ́ kó rẹ̀ yín. Hold on.
Mr. Ladi, ẹ má bínú.
No.
Ẹ jẹ́ bá a sọ fún lẹ́gbẹ̀ẹ́ pé wọ́n ti ṣe ti bàbá, wọ́n lè sọ pé abroad náà lọ ti ṣe. Kọ́ bá jẹ́ kọ́ ka títí wa ní àwa ń sìn. Wọ́n ti ṣe ti bàbá, táwọn bàbá push kan ka ti tọ̀dọ̀ wọn tó bá ti dé. Ṣé mọ̀ pé àtún jíjà wa, à lè mọ ibi tá a tún lọ. Nǹkan tí mo fẹ́ kí lady yẹn mọ̀ yẹn pé wọ́n ti ṣe kan, wọ́n lè sọ pé abroad ló ti ṣe. Ok.
All right.
Ẹ wò, ẹ má bínú, abroad náà ti ṣe yẹn kọ́ là ń sọ. Àwọn tó bá fẹ́ gbé wá, every TV channels wọ́n máa gbé wọn pé àwọn ẹni yìí náà wá láti ìlú o, ìlú báyìí báyìí o, wọ́n fẹ́ wá ṣe nǹkan báyìí báyìí o. Nǹkan tó fẹ́ ṣe yẹn, there will be a wọ́n lè ní secret camera bẹ́ẹ̀ tó máa fídíò gbogbo nǹkan tó ń lọ, tó máa mú tí result yẹn máa wà jáde. Gbogbo ìtàn sọ yẹn kò mọ́rọ̀ jáde. Gbà yẹn náà máa tún ní kíní kan ṣológbò lọ́nà fún wọn lọ mú result irọ́ wa. Kọ́ gbé wọn wá sílùú yìí ni. Ah, millions of money kan náà ti ń dá látijọ́ yìí ni. Tá a bá fowó yẹn ṣe kò pè wá ni. Kó yẹ everybody fojú rí báyìí pé kò ń ṣe pé bóyá wọ́n lọ mú result kan wá ní inú ìsàlẹ̀ Balógun àbí wọ́n lọ mú wá láyé ní ibì kan. Kó gbọ́ wọn people yẹn wá síbí báyìí, à ní mind àti spend owó tó máa fi gbé wọn wá, tó máa fi lodge wọn síbi tó máa wà, tó máa fi ṣe nǹkan tó máa ṣe, tó dẹ̀ máa mú result fún federal government, tó dẹ̀ máa mú fún bàbá Mohbad fún ara ẹ̀, tó máa mú fún each party.
Social media is a curse and a blessing.
Tó máa tún máa fa long thing.
So orí àwọn èèyàn báyìí wà láyé yìí ṣá. Ah.
Sister mi Àdúrà Adé, ṣe rí, sorry láti cut you short, ṣe rí information tẹ̀ ń wá yẹn.
Àní tó bá yá sá skeleton Mohbad lẹ máa lọ.
Autopsy tá à ń ṣe yìí, wọn ò ní wọ́n síta wá release ẹ̀, wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe, ó ti wà lọ́wọ́ àwọn tó yẹ kó wà.
Ẹ sọ fún àwọn
Ìgbà tó bá yẹ ká gbọ́ náà la máa gbọ́. Gbogbo nǹkan tá à ń sọ yìí, ó ti wà níbi tó yẹ kó wà. Nítorí àti lódodo kò sí tó bá ti yàtọ̀ káwọn nǹkan tó ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So, ẹ jẹ́ ká hold on.
Àbọ̀ ẹ̀.
Ṣé yóò lè sọ result yẹn ni?
Báwo ni ti?
Àwọn àṣẹ o.
Madam tó sọ̀rọ̀ yẹn, àwọn kìnìún yẹn ò lọ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Tó kàn lè gbé pé pathology àbí toxicology pẹ̀lú ìgbé bọ̀ níbi kan, ẹ̀ wá ní public lawyer lẹ́fẹ̀ẹ́ pè ní public interest lẹ́fẹ̀ẹ́ pè ní. You go through the court láti lọ gba judgment, okay, ẹ fẹ́ ṣe nǹkan báyìí. Then you go through the government, you go through the bàbá lọ́ba tó ní tó jẹ́ kó lórí nǹkan. Ẹ gbogbo tó ń sọ yẹn kò lè work out. Bàbá ò lè àwọn oko yẹn, oko dídí lẹ̀ mẹ́wàá dé yẹn kò lè work out. Procedure nǹkan kò easy. You have to go, you start from the court to the government and
Dáadáa. Wọ́n sì ní pàtàkì.
Yeah, bí tó. Okay,
Mọ́ apá mọ́ apá lọ. Dáadáa.
So kí ló ṣẹlẹ̀ sí?
Ọlọ́run máa fún wa ṣe. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ rẹpẹtẹ pé mo ti wá àwọn tí ó máa bá mi lẹ kinní yẹn bí báyìí ní Iléṣà bí báyìí. Mo ti wá àwọn tó máa lẹ pósítà yẹn, mo dẹ̀ ti rí wọn. Ibi mo ṣe padà wọ nísinsìnyí pé mo fẹ́.
Ẹ̀yin audience, bí tí ń ṣe bẹ́ẹ̀ o, bí tí ń try o, ó try behind camera on his own.
Ẹ tún donate fún Bíntì o.
Any support from anybody.
Bíntì fẹ́ jẹun, ebi pa Bíntì o.
Ìgbà tí mi gan rí nǹkan tó ṣe mo fọ́ o.
Bíntì ò níṣẹ́ ṣe o.
Ó try gidi gan ni o.
Ẹ dáwó fún Bíntì o.
Ẹ jẹ́ ká appreciate ẹ̀. Ẹ jẹ́ ká show some love. Ó try. So kí wọ́n poster tó wá ní bá a ṣe tún fẹ́ ṣe?
Well, èyí tèmi lágbára fún people state tó wà ní ilẹ̀ Yorùbá tí mo mọ̀ yí pé mo lè lọ, mo lè kó péré lọ yí pé
Bíntì gbà ká nọbẹ̀ jáde, jẹ́ kó donate fún ẹ. Jọ.
mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí.
Àná bá dáwó kú.
Reason Iléṣà ni mo wà báyìí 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 pé bá a ṣe máa lẹ Iléṣà, bá a ṣe máa ṣe tó dẹ̀ máa kárí gbogbo state so that awareness yẹn á tún bọ̀ pọ̀ sí dáadáa, kò ní jẹ́ orí social media nìkan ìlà kan ti ń create awareness.
Àná ẹ máa dáwó kú ní sẹ́ẹ̀bẹ̀ ṣe wà yẹn.
Most of the states ní Nàìjíríà gan wọn ò mọ̀ yí pé justice for Mohbad ó sì ń lọ. Reason mo ti ṣe ti Lagos State, Ọ̀yọ́ State, mo ti ṣe gbogbo 5,000 pieces ó ti wà ńlẹ̀. But tá a bá tún wá rí bóyá àwọn tó wà ní airport tí wọ́n wà ń bẹ̀, táwọn náà bá lè ṣe so that àwọn náà lè bá wa lẹ̀ ní tí bá fẹ́ gbà ẹ mo wá ṣe gbogbo, mi ò lè lọ síbẹ̀ yẹn, mi ò lè lọ sílẹ̀ Ìgbò, mi ò lè lọ sí Anambra, but tá a bá ráwọn èèyàn wa tó bá wà níbẹ̀ lọ sí, tá a bá ráwọn èèyàn wa tó wà níbẹ̀ tí wọ́n dẹ̀ lè ṣe anything tá a bá tún ní láti fi support wọn, a lè fi ràn wọ́n lọ́wọ́. Ṣe get ohun tí tó wà nílẹ̀ lọ́wọ́ yìí nìyẹn, bí ká tó fi create awareness tó pọ̀ dáadáa.
Tí wọ́n fẹ́ gbowó. Awareness gbowó.
Reason tó ṣẹlẹ̀ nìyẹn sá.
Ọlọ́run á fún wa ṣe.
Àmì sá. Àmì sá.
Yẹ tó bá yẹ jẹ́ kí n máa mọ̀, jẹ́ kí n mọ̀. Tábàdẹ̀ rẹ ni tó fẹ́ jáde lọ́dà state. Ẹ wọ́n tó bá fẹ́ jáde.
Yes, abálẹ̀ tó fẹ́ jáde ní other states.
Bọ́lá láti ẹgbẹ́, ṣé mo lè sọ̀rọ̀ yẹn sà?
Yes, sir.
Ok, ẹ kúṣẹ́ takuntakun, akúṣẹ́ abiyamọ. Àní fi irú ẹ̀ gbà láṣẹ Èdùmàrè. Ondo State, which is around Remikale yẹn, I will be there next week. Tí n bá rí poster, mo lè ṣe gbogbo tibẹ̀ yẹn mú àwọn igbó tako ìlú ti tún àwọn area yẹn.
Ayé ti ta.
I will be there all through next week because I'm going for my dad's burial. So mo lè ṣe gbogbo tibẹ̀ yẹn.
Bọ́lá tí ẹni tó fẹ́ ṣe burial tí mo sọ fún yín ló ń sọ̀rọ̀ yẹn o, Mama T tó fẹ́ ṣe burial tí mo ló lose that day in the cost of justice for Mohbad. Òun ló ń sọ̀rọ̀ yẹn o, tí mo lọ fẹ́ ṣe ní next week.
Olórí burúkú onídàá ìdajì ẹ̀ wò wèrè.
Ó ṣe wà.
A dúpẹ́ sà, ẹ ṣé o, àwa nìyẹn o, ẹ ṣé gan o, agbègbè wa máa gbẹ̀yìn arúgbó wa o.
Ayé yìí ta.
Òpá mọ́re.
Àmín o, ẹ ṣé gan. So like irú next week yẹn sì mo lè ṣe ti gbogbo because by Monday ni mo ti máa wà nílùú yẹn di next week upper Monday. So for that one week yẹn náà, àwọn ìlú kéréje kéréje tó wà láàárín yẹn, I can do that, and at any point in time tó bá fẹ́ ṣe Ondo State, I'm available because mo máa ń lọlé dáadáa. So I can do that. So tí bá tó bá yẹ kí àti bí tí lè communicate, tá bá lè ríra, tó bá lè fún mi poster, because lọ́wọ́ yìí tó bá yẹ pé kì í ṣọ̀rọ̀ burial yìí ni, I would have said I will do the poster myself.
Ẹ tó ń sọ ni pé òun náà ṣe poster ni tẹ bá máa ṣe ẹ máa kò sí point kí pẹ̀ṣẹ̀ gba poster láti Èkó. Ẹ máa ṣe poster níbẹ̀ náà ni ó lè wà easy. Nǹkan tó ń try láti sọ nìyẹn. Àbí mo parọ́, Bíntì?
Ẹ dára tí ẹ tí wọ́n sọ yẹn dẹ̀ tún wà òkè. Ṣe rí eré tí mo fẹ́ pín 1,000 pieces tí ó máa lọ sí irú Oǹdó yẹn.
Ṣé ìsìn irú Ondo State yẹn, mo lè hand over fún àwọn.
Yémi gbà yẹn torí mi ò lówó lọ́wọ́ yìí tẹ́mi lè fi ṣe yẹ.
Ẹ olójú kò ti tọwọ́.
Ṣe bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ bíi tí
Mo understand ní mi ò tiẹ̀ mẹ́ni tó sọ̀rọ̀.
Bí tí woman tó drive nígbà tá a kúrò nínú.
Inú mọ́tò wọn la kó placard sí mọ́tò wọn ní.
Ok, mo ti mọ̀ yín.
Tó ń wa mọ́tò bíi fàyàwọ́ yẹn.
Kò sí wàhálà.
Onílé yìí so èmi ni so mo lè pè yín ká pàdé kí n gbà á tẹ́mi bá ti ń lọ mọ́ àwọn ẹrù mi tẹ́mi ń kó lọ tẹ́ bá lè fún torí kò sówó lẹ̀ lọ́wọ́ mi sí tí mo lè fi fẹ́ ṣe poster.
Kò sí problem, kò sí problem.
So
Mo lè hand over 1,000 pieces ti bẹ̀ yẹn. Mo lè hand over ìbílẹ̀ máa pín níbẹ̀ yẹn, máa lẹ̀ ẹ máa bá wa.
Yes, ṣé mo pé èmi
Mi ò tó ní ṣẹ̀ṣẹ̀ máa èmi gbọ́n tó ní ṣẹ̀ṣẹ̀ náwó wípé òkè mo ṣẹ̀ ná transport, mo ṣẹ̀ tún wá wọn tó máa bá mi lẹ̀.
Exactly, then èmi máa wà mẹ́ fún one week, mo máa rí wọ́n ṣe lẹ̀, mo máa snap, mo máa ṣe So nǹkan tí mo tẹ́
That's good, that's good. Ó wà òkè, ó wà òkè. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
No problem. Ṣé ní nọ́mbà mi lọ́wọ́?
No, mo ní mo máa di ẹ̀mí.
Ok, ẹ díẹ̀ mi, ok, gbà lọ́wọ́ onílé. So máa gbà. Mo ní
Màmá tí mò ń fàdúrà ràn yín lọ́wọ́ fún burial. Mò ń fàdúrà ràn yín lọ́wọ́ fún burial.
Ọjọ́ ń lọ ní onílé ẹjẹ́ múyẹ̀kúrẹ́ ẹjẹ́ àti ṣé ìtọ́nà. Ẹ Brálà tí o.
Níbo la jọ lọ?
Àjọ lọ bẹ́ẹ̀ ni. Àjọ lọ ní ẹjẹ́ sọ̀rọ̀ ẹjẹ́ àti ṣe lọ́wọ́ ẹjẹ́ àti ṣe
Ẹ̀mí máa ń wọ mọ́tò.
Ẹjẹ́ àti ṣe ìtọ́nà ẹjọ́ wa máa sọ̀rọ̀. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rí pé ó ń fa ìrẹ̀wẹ̀sì fún àwọn ènìyàn. Ṣé rí Nigeria court case, ó lágbára o. Kò kí ń ṣe nǹkan kékeré o. Ẹ full tank 15,000 check.
Mo máa drop ní ṣèdè, mo fẹ́ sáré charge fún mi.
Nigeria court case ó lágbára, kò kí ń ṣe nǹkan.
Jẹ́ ká mọ̀.
Ok, ẹ máa jẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ máa wọ̀ sí.
Bọ́lá ti Nigeria court case kò ń ṣe nǹkan kékeré, kò sí bí ẹjọ́ ṣe lè bó ṣe lè smart tó, kò sí bó ṣe lè lówó tó, ẹjọ́ Nàìjíríà kò sí bó ṣe lè kéré tó tó lè ṣe tán within one year. Ìgbà kan sọ̀rọ̀ ti VDM lẹ́ẹ̀kan ẹ̀ tó sọ pé ṣèbí báwo ni Fálànà ṣe sáré get judgement fún VDM. Ìyàtọ̀ wà bẹ́ẹ̀, ìdí tí ìyàtọ̀ fi wà bẹ́ẹ̀ ni pé Fálànà ló wà nù bẹ́ẹ̀ fún ara ẹ̀. So definitely he knows what he can do. But when it comes to individual case ní Nàìjíríà, ah, wọ́n máa ń jókòó lé lórí ni o. E.g., ẹ jẹ́ fi ara mi ṣe example. Mo ní small case kan ní Àbújá. Small case yìí, ẹ lè believe pé a lò 2 years, 2 years títí di wọ́n fi dá padà dá ẹjọ́ yẹn nù. Wọn ò bẹ̀rẹ̀ ẹjọ́, àdẹ lọ court, àdẹ lọ court every blessed month. Màá dìde látẹ̀kọ̀ bíbá máa lọ case l'Àbújá, àdẹ máa débẹ̀, wọ́n máa àjọ náà ni. Wọ́n máa mú àtàmọ́ àtàmọ̀ kan wá tó máa fi àjọ. Wọ́n máa mú àtàmọ́ àtàmọ̀ kan wá máa fi àjọ náà ni. So Nigerian case, it has always been like that. What am I trying to say is that ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹwà. Àwọn táwa Nàìjíríà, we should understand. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà ní diaspora ló máa look strange. Ẹ̀yin tẹ́ wà ní diaspora ló máa look strange sí pé, ah, irú kí leléyìí, irú kí leléyìí? Bó ṣe láwọn táwa Nàìjíríà, tó bá ti mọ nǹkan tó ń pè ní court Nàìjíríà, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe o. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, kò kí ń yábọ̀ ọ̀rọ̀. So irú case Mohbad tó dẹ̀ wá jẹ́ case gbogbo ayé yìí. Mi ì ṣe pé mi ì sọ pé bẹ́ẹ̀ ó kéré jù wọ́n tó lè rí justice ọ̀rọ̀ yìí á fẹ́ lọ 2-3 years. Kò ń ṣe pé Nàìjíríà nìyẹn, that's the problem of Nigeria. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. That's just, that's my submission.
Thank you very much.
Tòótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ. Ṣe rí case ní Naija, civil case ni ó máa ń tẹ̀ kò kí ṣe pé kíákíá bẹ́ẹ̀ ló máa ń yá tòótọ́. Tó àwa ní tòótọ́ la máa ṣọkọ̀ wa gírí, ká má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì gbà wá, because kò tó wá ṣe tó tẹ̀ tó wá lọ jẹ́ni tí wọ́n fẹ́ fún ní justice kíákíá, ló máa drag gan, ló máa drag lẹ̀ gan. So like you said, kọ́lọ̀ kó fún wa ní ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ àti lè máa carry on. Àní jẹ́ kó sùn wa náà ni. Then ní ẹ̀kọ́ ọ̀tọ̀. Kejì mo fẹ́ sọ ní pé mo wò pé àwọn mo fẹ́ wo kí ni cost.
Poster yẹn for 1,000. Àmọ́ then one, then two, mo fi àyè concentrate sí lórí capital city of each state láti pín irú àwọn posters yẹn, because ibẹ̀ ló ti lè make sense. Mo kàn propose ẹ̀ ní o. Bóyá ká kàn pín àwọn posters yẹn ní only at the capitals of each state.
Ṣé làwọn lè
Irú Ondo State yẹn sì Àkúrẹ́, wọ́n jẹ́ Àkúrẹ́ nìkan.
ẹ jọ o.
Ṣé ìyá bí kí ló fi pẹ̀lú bàbá ẹ̀ lókè tó ń post ọmọ káàkiri?
Irú Ọ̀yọ́ State, wọ́n jẹ́ Ìbàdàn. Irú Ogun State, Ọ̀ṣun. Irú Èkó is Èkó. Ìbólótúkù náà. Ọ̀yọ́, Èkìtì náà, Adó pẹ̀lú Ìkẹrẹ́, wọ́n pín ní àwọn bí wọ̀nyẹn. So èmi fi pé tábà concentrate sórí àwọn capital city of each state yẹn, ìyẹn ló máa make sense because ibẹ̀ làwọn House of Assembly members, ibẹ̀ lọ́ domicile. Irú ibi tí wọ́n bá ibi táwọn House of Assembly lọ́jọ́ ọ́fíìsì, a lè lọ dá gbogbo bí wọ̀nyẹn so that at least anyhow bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, wọ́n máa rí bó ṣe ń wọlé, bó ṣe ń jáde náà, because àwọn yẹn la fẹ́ kọ́ rí, la fẹ́ kọ́ comment, la fẹ́ kọ́ pass message. So ohun tí mo fi pé bóyá ká wò nìyẹn, ká má kàn sọ pé a kò fẹ́ máa dáàbò, àwọn fẹ́ máa dáàbò ìlú anyhow.
Ẹ bá lọ sí Maiduguri, ẹ lọ sí Maiduguri.
No, ó lè má work bẹ́ẹ̀. I don't know, I might be wrong, but ìlú kan wò bẹ́ẹ̀ ni àbí kí lẹ fi.
Àbọ̀ì, ọ̀rọ̀ gidi ni ẹ sọ, torí iná ló jẹ́ kí n padà wá. Ọ̀rọ̀ gidi lẹ sọ. Ẹ̀jẹ̀ irú Ọ̀yọ́ State ń sìn, a wò yí pé ibi tí àwọn olóṣèlú yẹn pọ̀ sí ni a máa pín sí, which is Olúyọ̀lé Estate, Ìkọ́lábà Estate, sẹ́yìn and then gbogbo ibi tó jẹ́
Kí ló kọ́ lé tó ń pẹ̀ sọ̀rọ̀ ikú Mohbad? Ṣé àwọn ilé ìjà? Ṣé òun ṣe mo ní tí Mohbad ṣe òṣèlú ni? Kí ló kọ́ lóṣèlú pẹ̀lú ikú ní sísá òbíbì?
what's it called, ibi tó wà tá a mọ̀ pé ibẹ̀
Ẹ bá power tap
Táwọn tá à ń bá jèrè lè tó lọ ẹ́ táwọn tá à ń bá jèrè lè.
làwọn àwọn people wà, and then la fẹ́ ṣe sí irú Ọ̀ṣun State sìn, Òṣogbo lásán lẹ́yìn sìn, Òṣogbo lásán ni ló máa wà ní Ọ̀ṣun State.
ẹ lè bá power tap, ẹ bá power tap.
Mo understand the point yẹn, ó wà okay bẹ́ẹ̀. And then ní cost yẹ, 1,000 piece is 100,000 because one piece is ₦100.
Kò ní dáa pé bó ṣe lọ ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ pa àṣẹ mọ́
Ní orí báyìí mo ṣe ó.
Onílé, send DM mi ní account ẹ, kò jẹ́ kí n fún ẹ ní at least 100,000, wàá lè fi ṣe another 100,000 fún anyone ẹ tó wá fẹ́ lọ pín any state.
Yóò tán.
DM mi ní account ẹ, kò yẹ kí n lè send 100,000 sí ẹ, at least wàá lè fi ṣe 1,000 pieces.
Our boy, God bless you. Thank you for that. Ẹ ṣé gidi gan. We appreciate you for that. Thank you.
Thank you, Aboy.
Yes, sir.
Thank you so much.
Yes, so at least tó bá ti ṣe state bá tó fẹ́ kó yẹn náà lọ, kó lọ. Tí o bá lè fi sí tó bá ti next week náà, ká tó mọ nǹkan tó bá tún ṣẹlẹ̀. Káàlù sọ gbogbo àná la jẹ́, gbogbo àlà jọ jẹ́ ìránṣẹ́. To help one another doesn't kò limit séèyàn kan láti ṣe. So ẹ ṣe.
Yeah, kò kí ṣe onílé ló ń sọ̀rọ̀, onílé kọ́ ló ní òun fẹ́ fi ọ̀nà 100K.
Títí comment section, please, mo fẹ́ add mọ́ nǹkan tẹ́ sọ yẹn ni mo fẹ́ máa èdè bọ́lẹ̀.
Nàìjíríà ló onílé wà, kọ́ ló wà.
Wípé Òṣogbo nìkan yẹn, ẹ má yẹ kó jẹ́ Òṣogbo, ẹ jẹ́ kó jẹ́ àti Ifẹ̀, Òṣogbo àti Ifẹ̀. The reason tí mo fi ní kẹ́ add Ifẹ̀ mọ́ sá.
Mi ò wọ́pọ̀ mo bá rí comment mọ́ ẹ̀.
The reason tí mo fi ní kẹ́ add Ifẹ̀ mọ́ ni wípé ṣe mọ̀ yín pé Ifẹ̀ náà a sì ní àwọn alágbára irú ọba ilẹ̀ Yorùbá wa tó wà ńbẹ̀, Ọọ̀ni of Ifẹ̀. Gbà káàkiri káàkiri, so ẹ add Ifẹ̀ mọ́, wọ́n pa Ifẹ̀ náà rẹ̀ kúrò ńbẹ̀. Bíntín mi mọ̀ bóyá ìwà comment section ṣe kọ́ sà.
Onílé rántí kan. Onílé ìyẹn tiẹ̀ jẹ́ kí n rántí kan tó tọ̀. Ó tilẹ̀ jẹ́ pé ọba yẹn náà, ọba Ifẹ̀ yẹn, ọwọ́ wọn tọ̀, ọwọ́ wọn bá ìtì mi. Ṣe pé ọba Ifẹ̀ close mọ́, ó close mọ́ bàbá Tinubu dáadáa. Mo wò pé bóyá tá a bá gbé protest lọ sí, bóyá bàbá lè bá wa na ọ̀rọ̀ yìí lọ́dọ̀ bàbá tó bá lọ sọ.
Wàhálà wèrè ló kún lọ́dọ̀ lọ.
Ṣe mọ̀, mo wò pé bóyá tá a bá gbé protest lọ sí Ilé Ifẹ̀ ní ààfin Ọọ̀ni yẹn, at least bàbá yẹn máa sọ something.
Wèrè ló kún lọ́dọ̀ káàkiri. Àwọn ọlọ́pọlọ wọn tí wọn ò ní ọpọlọ lọ́kọ́ wèrè darí wèrè.
So bóyá ẹ̀mí kí bí tí bá work around di àbọ̀ làwa wà, kó bá work around di ọjọ́ tó bá lè ṣeé ṣe ká gbé placard, àwọn bàbá yẹn lè bá ní press lókè. Àwọn bàbá yẹn máa lọ sábùjá dáadáa, ó lè bá ní press lókè pé ah, ok, báyìí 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 báyìí, because ṣe mọ̀ ọwọ́.
Wọ́n náà làwọn ọba àwọn èèyàn jẹ́ pé àwọn náà máa ń ní táì táwọn náà máa ń jẹ̀yà ọ̀dọ́ lọ́wọ́ ìjọba tí ìjọba kì í listen sí wọn, táwọn ara wọn gan máa ń fìyà jẹra wọn. So but eléyìí, irú bàbá yẹn ó jẹ́ kan gbòógì tí a lè rán níṣẹ́ tó dẹ̀ lè bá wa ṣe. We don't know, ẹ mọ̀, ó lè bá wa ṣe, ó lè bá wa, ó máa ń fíkọ̀ ìfẹ́ bàbá yẹn dáadáa. Apart from that, ó bá àwọn ṣàràkí ṣàràkí ní gọ́ọ̀mẹ̀ntì tó lè bá wa pass message sí.
People are not normal. Báwo ni ṣe ń ronú bó ṣe ń sọ̀rọ̀? Ìyẹ̀kọ́ wa lọ comment síbẹ̀ ẹ ṣe ẹ̀dá
So protest mo fi pé ó máa help them pẹ̀lú lẹ́tà ká gbé fún wọn, ká bá wa pass yẹ, bóyá yẹn tún lè jẹ́ kó tún lè kó lè ṣe.
lẹ́tà wèrè náà.
Aboy, ẹ má bínú, ẹ má ní mo cut yín.
Bàbá àti ìyá rẹ̀.
The best way to do it
Power tap jọ.
with Baba wa Ọọ̀ni is to look for maybe three or four people tí wọ́n lè lọ síbẹ̀.
Oh,
Ẹ má tí gbé àsíá lọ o. Mo kàn ń sí yín gbẹ́rẹ́ pàkọ́ ni o.
Kí ló máa ṣe?
Ẹ má ẹ bọ́dà láti máa bá yín sọ̀rọ̀ later lórí ẹ̀. Ẹ ṣe ní ṣe pé ẹ kọ́kọ́ lọ rí wọn ná. Ó yé yín. Tẹ bá lọ rí wọn, tẹ fún wọn ní lẹ́tà, he will listen to you. I'm giving you 1000% of it. Tẹ bá gbé lọ, tẹ bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbọ́ sí yín lẹ́nu. Nǹkan tẹ sọ, wọ́n á tún fún yín ní ìmọ̀ràn níbẹ̀ ṣe lè ṣe é. Ó yé yín, tí kò ní pa aráàlú lára, tí ò dẹ̀ ní pa case yẹn náà lára. Ó yé yín. Whatever tẹ bá fẹ́ kó bá yín jíṣẹ́. Ó yé yín, wọ́n á bá yín jíṣẹ́. But tẹ bá gbé black card lọ síbẹ̀, ẹ understand?
Náà máa arrest yín. No, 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 no make Karimo.
Possibility wà
I do not Karimo.
kó jẹ́ pé wọ́n kàn máa gba lẹ́tà yẹn lọ́wọ́ yín lẹ́nu gate. Tó dẹ̀ máa ní kẹ́ máa lọ. I understand. But tí ẹ bá ṣe ní wage wípé ẹ mú ọ̀rọ̀ bàbá sọ́mọ ẹ wá bá wọn sọ. Ó yé yín.
People are normal like oh no, aládùn.
They will you have a listening ear. Wọ́n á ní etí ìgbọ́, wọ́n á lè gbọ́ yín, then ẹ máa lè mọ time tẹ máa lè rí wọn. Ó yé yín, maybe you have to tell one or two people to go and see him first so that they will get the time, the date and time tẹ máa lọ rí wọn. So tẹ bá máa lọ yẹn, ẹ lè tó 10, ẹ lè tó 20 tẹ lọ rí wọn. Ó yé yín.
That's a very good suggestion. But that is
At the moment is his time of celebration. Yeah, there's a celebration going on now in Ife, which is going to end
Bẹ́ẹ̀ ni. Lọ́dún
next week.
Lọ́jọ́.
Lọ́jọ́ kọ́, bàbá ń ṣe 50th wọn lọ́wọ́ báyìí.
Okay.
So by the time tó bá máa fi ṣetán, ẹ wá lè wá lọ rí wọn gbà yẹn. Ó yé yín. There's a protocol.
Láti Ẹ bá invite Arífá kó lè gbọ́ part ní ẹjọ́.
There's a protocol láti rí wọn. He is free to see anybody.
That's true. Òótọ́ ni.
Ó yé yín. But you have to go through the protocol. Ó yé yín. Tẹ bá débẹ̀ lédi yìí pé ẹ fẹ́ rí wọn, wọ́n máa bi yín pé ṣé ẹ ti ní appointment pẹ̀lú wọn tẹ́lẹ̀. But tẹ bá kọ lẹ́tà, tẹ mú lẹ́tà yẹn lọ, tí lẹ́tà yẹn dé ọwọ́ wọn, àbí tó dọ́wọ́ wọn tí wọ́n book appointment, wọ́n á bá yín book ẹ̀. Wọ́n á fún wọn ní lẹ́tà yẹn. Bàbá lè sọ pé okay, you can come and see me so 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 time, so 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 date.
All right, all right, all right. That is it. 82. Oh yeah, Auntie Ala, Unity Ala. Ah, sorry.
Rárá.
Any good
Hello, ẹ kú ẹ̀lẹ́ sà o.
Ẹ kọ́ rẹ̀ o.
Ó ṣe gan ni bọ̀yá láti Ọlọ́run ọmọ kú gbogbo wa lágbára Ọlọ́run. Àní fi irú eléyìí gbà lágbára ẹlẹ́dàá. Ẹ ṣe gan ni ẹ kú. Àgbà mi ò sọ̀rọ̀ rí lórí line o, but for my own contribution. Ló ti ṣe díẹ̀ sìn àlá ni mo lá. Ẹ má bínú pé àlá ni mo lá. Àlá yẹn kò dẹ̀ kúrò lọ́kàn mi because gbogbo ìgbà ni àlá yẹn máa ń jẹ mí lọ́kàn. Níwájú Ọlọ́run alàyè tá a gbọ́dọ̀ kò jẹ́rìí ni. Mohbad ló fi ara ẹ̀ hàn mí. Orí pé wọ́n tẹ sílẹ̀. Ibi tí wọ́n ti tẹ sílẹ̀. Orí pé wọ́n wá orí bàbá kan àti ìyá kan. Bàbá yẹn wá ń ṣàlàyé pé kí ló ṣe, ó wá ń ṣàlàyé fún àwa tá wà ń bẹ̀. Mo rí pé mo wà ń bẹ̀. Wọ́n wá ń ṣàlàyé pé àbọ̀mọ̀ ìṣekú lélẹ̀, bó ṣe kú lélẹ̀, bó ṣe kú lélẹ̀. Ìgbà tó wá bí ẹni pa wà bí ẹni pa fẹ́ lọ ṣe practical, a fẹ́ lọ ṣe practical ní ibẹ̀ yẹn ṣe rí lójú mi. So wọ́n wá ṣàlàyé bí ẹni pé wọ́n á explain fún wa nǹkan tó pa Mohbad. So wọ́n wá fi ẹ̀yà rẹ̀, wọ́n wá fi wọ̀n wá. Níwájú Ọlọ́run alàyè tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, mo wá àwa bí ẹni pa ti ṣe tán, gbogbo wa wá ń lọlé. Mo wá rí pé ibẹ̀ yẹn wá jẹ́ bí story building. Mo wá rí pé Mohbad fúnra rẹ̀ ó wá ń bọ́ sílẹ̀ níwájú àlá yẹn, lójú àlá yẹn. Mi wá rí pé kò gbẹ̀gbọ̀n ọ̀nà wọlé, bí ẹni pé ó gba ògiri ara ògiri yẹn,
Can you mute?
bí ẹni pé ó gbára ògiri yẹn, bí ẹni pé ó gbára ògiri níwájú ìta bọ́lẹ̀. Níwájú Ọlọ́run alàyè tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, mo wá rí Mohbad fúnra rẹ̀, ó wọ green green tó sábà tó wọ̀ nínú orin ẹ̀ kan ti wọ̀ bíi green. Ó wọ green yẹn, kò lápá, ó wọ jeans sí. Mo wá rí pé wá pé ọlọ́kadà ń fúnra rẹ̀ ló pọ̀ ọlọ́kadà yẹn.
Ṣe máa ṣe nílẹ̀ olórí rẹ̀ lára àwọn family ẹ̀ tó ti kú.
Mo wá sọ mo ní Mohbad tó ń fi wọ́n wá kọ́ nínú ilé kọ́ lélẹ́ ìkọlà rí mọ́ ń sìn. Tó mo wá rí pé ọlọ́kadà yẹn, bó ṣe pọ̀ ọlọ́kadà yẹn, ọlọ́kadà yẹn wá dúró, ọlọ́kadà yẹn wá gbé sórí ọ̀kadà.
Máa ló máa fò tó bá yá.
Ọlọ́kadà yẹn wá ní ó rùn ilẹ̀ pa. But nínú ẹ̀mí nínú ìta fi yé mi o, Mohbad fúnra rẹ̀ máa jà o. Ṣe rí Mohbad fúnra rẹ̀, bí ẹ̀dá alàyè kan ò bá gba justice fún Mohbad, Mohbad fúnra rẹ̀ ó máa jà. But nǹkan kan ni mo kàn fẹ́ sọ ni pé ṣé ní gbogbo àwọn obìnrin tó wà nínú àti gbogbo abiyamọ, ká ṣọ́ra ṣe nípa Mohbad o, ká má bàa ṣiṣẹ́. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń wo ohun tó máa jẹ́, ohun tó máa jẹ́. Ṣé rí, tó bá jẹ́ pé ìyà yìí ó máa dúró sórí àwa nìkan, a bá sọ pé ohun tó ní kálukú àbí ìyá àbí bàbá bá fọwọ́ fà, àwa ní ká jẹ́, ká má bàa fi kó bá àwọn ọmọ tá a ti bí àtàwọn ọmọ tó ṣe tá a sì máa bí àti táwọn ọmọ wa máa bí. Because gbogbo ìgbà tí n bá ti ro ọ̀rọ̀ yẹn, ó máa ń pè mí pé kí n wáyé tí mi ò fi fóun mi ṣe fóun ní message yìí. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sì tó ti fara ẹ̀ hàn mí, but the last one yìí ni mo farabalẹ̀, mo ní mo fẹ́ wù mí kí n sọ. Mohbad máa jà o, ó máa jà gidi gan, ó máa jà gan.
Ẹ ṣé mà.
Gbọ́dọ̀ ṣe lásán.
Ẹ jọ, ṣé mo lè, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ n sọ sọ̀rọ̀ yẹn náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú kí n tó tún busy, ẹ má bínú. In that case, èmi ò bá tún wá mú wá ní àbáǹgbà yẹn. Bóyá lè ta fi ń náwó tá à ń wá justice látọ̀dọ̀ àwọn ìjọba, tá à ń wá justice káàkiri, tá à ń tẹ placard, tá à ń ṣe gbogbo ẹ̀. Bóyá ká kúkú máa waste owó wa sí yẹn mọ́. Bóyá káwa náà kúkú fèsì ìṣẹ̀ṣe squarely. Ẹni tó bá mọ̀ dí ògùn lọ, bó jẹ́ bójójoojúmọ́ la fẹ́ lọ máa fi gbájá sí di ògùn, bójójoojúmọ́ la fẹ́ lọ máa fi pòbúkọ sí di èṣù, kí olúkálùkù kúkú ká kúkú dìde ní traditional way, ká kúkú fèsì yẹn. Mo sọ pé tó bá tẹ̀lé pé yẹn gan la fèsì fọdún kan gan, àwọn ẹni ibi tó wà involve, ibi tó máa ti kú dí, àwọn náà lọ máa mọ̀. Lóòótọ́ àwọn náà ń ṣoògùn, ṣùgbọ́n ẹjọ́ la máa ń bó ògùn.
Good morning.
Ògùn mú ọ̀dàlẹ̀, ó mọ eléyìí tí ò ń ṣọ̀dàlẹ̀.
Wàláì, ọ̀rọ̀ lẹ sọ. Ọ̀rọ̀ lẹ sọ.
But onílé idea yẹn dáa, but bàbá kan tó jẹ́ arrowhead tí bàbá ò bá support, kí náà wọn lè ṣiṣẹ́.
Hello, ẹ káàsán.
Àkó ètò sára àti ẹ̀mọ tí ajá tó nǹkan tẹ̀ fẹ́ mú wa ṣẹ́ ń gbọ́ àìdí àyẹn mo fi pè é pé January ló máa fẹ́ wọ̀ ṣe ń pè tó bá di January 2025 wọn sì àwọn pípọ̀ wọn fẹ́ máa tó náà fẹ́ máa kàpé fún second time wọn.
January owó èrè.
Kó jẹ́ pé àwọn àdìyẹ káwé kan máa drag àwọn APC gan fúnra wọn gan sẹ̀ tó bá drag wọn dáadáa, Tinubu gan máa gbọ́ sí ọ̀rọ̀ yẹn.
Ṣé wọ́n lè làwọn kí ló tó kàn APC báyìí?
Tó bá drag àgbè pé torí àwọn pípọ̀ yóò ti APC báyìí wọ́n wá ń jẹ́ ọ̀rọ̀ Mohbad náà jẹ́ kọ́ justice. Tó bá drag wọn dáadáa, bàbá àgbẹ̀rẹ̀ àti àwọn ará máa ó máa ó aṣíwájú wọn lọ fún ayé máa gbọ́.
Ní Mohbad ṣòṣèlú òṣèlú ni.
Tó bá tó bá pé wọ́n yẹ bá àwọn gbọ́ àwọn gbọ́ yẹn, tó bá January tó bá pé bẹ̀rẹ̀ tó máa bẹ̀rẹ̀ pé à ń lọ fún 2027 wọn, àwọn máa bẹ̀rẹ̀ sí pé ẹ àgbẹ̀ báyìí báyìí làwọn lọ. Tó bá drag wọn dáadáa, bàbá Tinubu gan máa gbọ́. Tó àwọn náà máa gbé gbèsè sí pẹ̀lú rally tó ń sọ ẹ̀ àpótẹ́ tó ń sọ yẹn náà tó máa fi kún kọ́ lè máa dáhùn.
Ọlọ́run assist network ẹ̀. Gbogbo ọ̀run assist network ẹ̀.
Tó nǹkan bá drag wọn dáadáa, ọ̀rẹ́ ọ̀bá yẹn náà máa wá máa ní kí wọ́n wá nǹkan ṣe sí pé wọn ní tó dé èèyàn kan kan bẹ gbẹ́jẹ́ máa wọn lọ́wọ́.
Olórí ibú kí ló kọ APC pẹ̀lú òkú Mohbad?
Kẹ́tẹ́ àjáde ìgbà tó ní ká tún lò bá jẹ aráàlú yẹn máa fẹ́ máa ṣẹlẹ̀ kẹ́tẹ́ mi tó ìgbé kí tún ká tún.
Ẹ kú sí lọ.
Ká tún. Tí lè bẹ̀rẹ̀ ní next year o.
Next year January.
A tún lè máa gbòòrò election náà máa tó towards end of 25 or 26. Ìgbà yẹn tó lè máa ìgbà yẹn tó lè máa wọ́n mọ̀ pé so irú next year ní.
Bàbá, ẹ wò, ẹ má yẹn pa wí next year, even by this time wọ́n ti ń gbà lábẹ́nú kalẹ̀ àwọn tó ń lọ sí òkè yẹn. Ẹ bá ìjọba àwọn àgbà máa bẹ̀rẹ̀ sí ní lọ bá àwọn lọ òkè tó máa drag wọn dáadáa láti ìjọba ẹ máa rí àbáyẹ máa gbọ́ pé kí ni wọ́n máa gbọ́ máa kàn ba ẹgbẹ́ jẹ́ máa lọ́wọ́ táwọn máa jẹ́ power platform pa is not side and people pé kí ni kọ̀ọ̀kan pé tí wọ́n ti bá àwọn gbọ́ ẹ máa gbọ́ máa gbọ́.
Ẹjọ́ ṣé Mohbad ṣòṣèlú kó tó kú ni?
Òyìnbó àti àti mo pé ṣé máa tún lò pé ó tún máa jẹ ẹ bàbá láti ó ní àjà ó lọ́rọ̀ kan ní wọ́n sọ, ẹ má bínú.
Torí àmọ́ àbòsí wá sọ fún wa o. Lọ́fẹ́ ṣèṣèlú ni kó tó kú.
Ṣe rí ní last week mo lọ sí sáìtì Lẹ́kì yẹn ní ọ̀dọ̀ Mohbad yẹn, ṣe gbọ́? Ṣé rí bàbá, ṣé wọ́n máa dúrà yẹn, àdúrà tẹ̀ wò yẹn, ọmọ yẹn àti ìyá Mohbad, ọmọ yẹn mọ èlọ́ọ̀tì gan o.
Wọ́n náà rí ẹ̀. Ó yá.
Ṣé mo gbọ́dọ̀ ṣẹlẹ̀? Ó ní bọ̀bọ̀ kan ní sáìdì bẹ́ẹ̀, mẹkáníìkì ló ń ṣe.
Lámbà.
Màtí mi máa ń pọ̀ láti ẹ̀pẹ́ tí mo ń bọ̀ tí mo wá gbọ́ ẹ̀mí náà tí ẹ̀kọ́ bí lọ́wọ́ àgbẹ̀ pé ah, kí lóyún gbọ́ máa pa ẹ̀.
Lámbà.
Ṣé rí ọ́ sọ̀rọ̀ kan, ṣé ń gbọ́? Máa ní pé tó bá àdúrà báyìí, àdúrà bí gbogbo àwọn tọ́jú wa ní àwọn Mohbad yẹn pé àwọn lè sọ lójú wọn pé ní ìdajì ọjọ́ yẹn kọ̀ọ̀kan pé àwọn pé wọ́n gbé ambulance kan wọnú iwájú bíbẹ̀ yẹn.
Hi there. How are you?
Wàhálà ìdáhùn pẹ́ sọ fún mi pé ní ìdajì ọjọ́ yẹn kọ̀ọ̀kan pé àwọn rí ọ̀pá àgbà wà bẹ̀ báyìí, báwọn ọ̀gá pé táwọn bá tiẹ̀ mọ̀ pọ̀ báwọn ọ̀gá àbúrò ẹ̀ níwájú ilé ẹ̀kọ́ kan báyìí ní ìdajì lọ́jọ́ yẹn.
Yeah. Yeah.
Ìwọ́n bẹ̀rẹ̀ àbáyé pé ṣé ọ̀hún tán sọ yìí pé kò sọ̀rọ̀ tí wọ́n lè máa sọ pé ṣé wọ́n ní evidence lọ́wọ́.
Lámbà.
Ṣé àwọn bíbí yẹn wọ́n pé táwọn bá rí wọn lójú báyìí báwọn lè tún wájú wọn báyìí sọ̀rọ̀ yẹn. Ṣé ìwọ tí mo sọ sí ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tí wọ́n lè máa mú jáde sí lẹ́yìn tó démi rí ẹ pé kẹ́ ẹ pé a tó máa ìwà àgbẹ̀ pé ṣé tọ̀rọ̀ yìí tó máa fà lọ síbi tó kù pé ṣé o pé ọ̀rọ̀ wà tó bá sọ̀rọ̀ mi wà tó bá rójú ẹni yẹn ìròyìn lè sọ.
Ẹ jẹ́ jáde sọ̀rọ̀. Mo ò ṣe record wọn.
Àgáṣe wọ́n ní pé táwọn bá rí wọn lójú báyìí lójú tó bá dúdú wà lójú àwọn báyìí báwọn máa sọ lójú àwọn bá táwọn pé evidence wà lọ́wọ́ àwọn. Nǹkan táwọn gbọ́ ẹ̀ sọ ni àwọn ẹ̀ ṣe mẹkáníìkì sáìdì bẹ́ẹ̀ wọ́n ní àárọ̀ ọjọ́ ẹ̀ làwọn ti mọ̀ nígbà wọn ti mọ̀ níta ìjọ ẹ̀ làwọn ti mọ̀ gbogbo tán pa pé Tuesday Tuesday pé ìdájí ìjọ ẹ̀ kankan làwọn ti mọ̀.
Evidence wà lọ́wọ́ wọn.
So ìwé mi kàn tún rí bẹ́ẹ̀ pé ibẹ̀ nípa ọwọ́ tí àwọn tó dà sí náà dà sí yẹn. So tó bá dára tó bá lè mú àgbá yẹn wá pé kán máa pariwo àwọn APC yẹn pé àwọn náà ṣáìdì àwọn pípù náà yẹn káwọn pípù jí ìjọsìn pé bí àyè náà tún máa tún kárígbọ́ sábà láti wọ́n lókè lórí. So bí nǹkan tèmi tún àìdájọ́ tó pẹ́ tún béèrè tó tún ìbò lórí ẹ̀.
Táwọn èrè ló kú lọ́dọ̀ láti ẹ bá fẹ́ rẹ́rìn ẹ ṣàlọ́ sọ́dọ̀ láti. Ẹ lọ sọ́dọ̀ láti. Àwọn tó tẹ̀ di àwọn tó ní ọpọlọ tí wọ́n lè dánú rò ló kú lọ́dọ̀ láti.
No problem. Mama tí ṣe tó rántí nǹkan ni.
Bí ọ̀rọ̀ tí ẹni yìí ti ẹ̀ sọ sí mi rántí nǹkan kan tẹ́lẹ̀ o. Ọ̀rọ̀ tí ẹni yìí sọ ló jẹ́ kí n kàn sí àwọn pé ordinarily náà everybody náà mọ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn tó wà nínú ilé, they are the first suspect. Nǹkan tí àwọn Mohbad kàn try láti ṣe ni pé bóyá ó bí pé òun ti lose ọmọ kan, òun ò tún fẹ́ lose àwọn méjì.
Ṣé if they have evidence, why they cannot move forward with the
That is what they are trying to cover. That is just it. But the only thing tẹ́mi kàn ṣáà máa advice tí mo dẹ̀ máa bẹ everybody torí rárá tí ó ti ń yọ lójú yín o, ó ti ń rẹ̀ yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rẹ̀ yín.
So
Ọkọ gbogbo wa ní ọkọ abiyamọ ní yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín o. Tí ẹ bá ti rẹ̀ yín, tẹ bá sì ń jíjà àwọn èèyàn, ọ̀rọ̀ yìí ó sì máa lọ. Ẹ tí débi kankan, you guys have not Started anything o. Case Nigeria, this is not diaspora's case o. This is Nigerian's case o. Because ibi tí case ti ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ má yẹ kó rẹ̀ yẹn jọ. Ẹ bá ṣì ń jíjà làwọn èèyàn náà máa dìde o. And we are ready to support you. Like me, I am ready to work anytime. I keep saying it, onílé mọ̀. I'm ready to work anytime.
Ìgbà tó ò níṣẹ́ wá kó tí lọ bí iṣẹ́ lára ta oṣù títí lálẹ́ ìgbà máa tó fẹ́ lọ support.
Even with my little 10 kobo, I dey go. Because this is justice we're talking about. And I really want it, and I really want it because èmi náà wá mo ní ọmọ tó wà on the road tó ń kọrin.
Rẹ
So mi dẹ̀ ní fẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sọ́dọ̀ àwọn ọmọ mi báyìí.
I know which club.
Mi dẹ̀ ní fẹ́ èpè lórí àwọn ọmọ mi.
To the time 5 4 5 5:40.
So for that reason, bọ́dà àti ẹjọ́ ẹ̀yin la máa bẹ̀.
You need to come back by
Ẹ má jẹ́ kó rẹ̀ yín.
5:40.
Ẹjọ́ ṣẹ́rí tí Ondo State yẹn tó bá ṣì náà máa ṣe ti poster Ondo State yẹn, I am available. Bó jẹ́ torí ẹ̀ kí n lọ 2 weeks nínú ìlú yẹn, mi máa ìlú mi ni mo máa lò ó.
Love you.
I am ready. I'm ready to converge people. I am ready to do the posters there. Anything tó bá fẹ́ ṣe nílùú yẹn and anytime tó bá fẹ́ jáde náà, ẹ pè mí. Mi sọ pé wo, I am ready.
Owó olówó lọ pé owó olówó lọ́wọ́ lóṣù.
I'm ready. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó rẹ̀ yìí. Rárá láti ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mi kì í lè sọ̀rọ̀. I'm not outspoken like that, like that, like that. Torí ẹ̀ mo ṣe máa ń wà ní comment section.
Ṣé olówó lọ́wọ́ ló pa owó?
Kọ̀ọ̀kan tó ṣe mí láàárọ̀ yìí tí mo fi gòkè náà nìyẹn. Ọ̀rọ̀ tí kóòtù tí mo gbọ́ yẹn pé à tẹ bá mọ̀ ilẹ̀ sọ sígbà ẹni tẹ bá mọ̀ pé ó máa tó wọ́n yí ẹ̀ ní kíra yín bọ̀ báyìí. Á ọ̀rọ̀ yẹn tọ̀jì mi.
Ẹ̀yin lẹ bàjẹ́, ẹ̀yin lẹ jẹ́ kí case tó wọn yìí,
Ẹ jọ̀ọ́ rárá láti ẹ kíra yín bọ̀, ẹ ríra yín bọ̀ ní ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
ẹ̀yin lẹ jẹ́ kí case tó wọn yìí olóṣì, ẹ̀yin gbèrè tẹ̀ ń wọ evidence tó tọ́ ẹ fẹ́ léwu ẹ̀yin gbèrè.
Wípé sẹ́ nínú iṣẹ́ tẹ̀ wọ ibẹ̀ kì í ṣe oníṣẹ́ ẹni bá forí tì dópin là ó gbàlà, a ó sì gbà yín là ó gbà gbogbo wa là lórúkọ Jésù.
Ẹ̀ ní báládógìrì
Ṣẹ́gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó rẹ̀ yín o.
báládógìrì ẹ̀yìn kan tẹ fẹ́ gbà lẹ́yìn ara yín náà lọ stop corona
Àwọn abiyamọ máa wà lẹ́yìn yín, àwọn opó obìnrin máa wà lẹ́yìn yín, àwọn obìnrin ayé máa wà lẹ́yìn yín, gbogbo wọn máa dúró tì.
sọ̀rọ̀ lóde ìdúró fídíò
Orúkọ Jésù ò ní fi yín sílẹ̀, Inshallah ò ní kúrò lẹ́yìn yín. Eriwo ìyá náà kò ní kúrò lẹ́yìn yín lórúkọ Jésù.
ẹ máa gbọ́ wéèrè
Ṣẹ́gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bóyá la.
àti ẹnájì yẹn ló ṣe àwọn ló ṣe
Ẹ ṣe.
They even describe it as charge and bail is even a respect like Ghana.
Ta ló fẹ́ sọ̀rọ̀ kí n lè máa lọ?
tàbí tó fẹ́ máa lọ
Ah,
láti tí ń lọ o
onílé.
To the judiciary. In country without
láti ò rí content olóṣì voice note ló fẹ́ jẹ láti ló fẹ́ máa jẹ voice note díẹ̀ díẹ̀ tó kò ní jẹ voice note yẹn díẹ̀ díẹ̀ olórí orí voice note yẹn ẹ̀ta ẹ̀ta lórí voice note
Onílé. Ẹ̀ tó bá dọ̀là.
Okay, sir.
yìí.
Okay, sir.
Àlè play kíní bíbá ẹ̀ kò jẹ́ kí blogging mi kúrò. Mi ì lè play evidence gbogbo ilé tí wọ́n. Tí bá dẹ̀ gbé sórí fóònù báyìí wọ́n tí bá gbé sórí kíní báyìí sí kẹ́ ẹ máa wò. Àwọn TikTok máa tún flag ẹ̀, wọ́n ní show image.
Bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bá dọ̀là continue normal normal.
Lára ìgbẹ́lẹ̀ ẹ̀sìn bí ìgbà tẹ́ ní voice note ẹ̀ ń dinú ẹni á máa jẹ́ díẹ̀ díẹ̀ á máa jẹ voice note díẹ̀ díẹ̀
Lára jẹ́ ìjọ àwọn tó bá wà available fẹ́ lọ síbi bẹ́rí ààrẹ bàbá mi o.
olóṣì
Wọ́n pa bàbá mi náà, mo fẹ́ lọ rí l'Ondo State ni o.
olóṣì kí ló fẹ́ lọ rí bàbá ẹ̀ lóde
Tó bá wà available, onílé lọ́wọ́ fẹ́ lọ, ẹ ṣàánú mi o.
ó ṣe ó fẹ́ lọ wèrè tí tọrọ owó gbogbo wèrè tí tọrọ owó olóṣì.
Ẹ bá mi encourage ẹ̀ kó lọ Adébọ̀nà.
Àwọn olópa bàbá ẹ̀ jẹ́ olówó tí wọ́n pa ní olórí ibú aláyẹsẹ̀gbẹ́ mẹ́ǹgẹ̀ àwọn ní káàtìkáàtì rádaràda òṣì àwọn pàpẹ́rẹ́ òkè bẹ́ẹ̀.
Ẹ Barrister Mide.
Yes, mama.
Ìgbà tí wọ́n bá tiẹ̀ láwọn fẹ́ lọ máa lẹ poster, ṣé àwọn jẹ́ àwọn ní àwọn politicians tán ló ń lẹ kí náà ń pè ní kí náà fẹ́ sọ pé ó ṣe àwọn?
Àná afẹ́ lọ bèèrè kí ló sí
Even àwọn ní àwọn election gan tó máa ń lẹ poster yẹn, tó bá ti lẹ̀ míì wọn ní tí ìkóńbẹ̀ tán ti máa fàyà.
àní ṣe a ní láti bèèrè lọ́wọ́ Jòsí pé
Ṣé àwọn people yìí, ṣé wọ́n ponú ni?
A ní láti bèèrè lọ́wọ́ Jòsí pé ṣé Mohbad ṣe òṣèlú kó tó kú ni? A ní láti bèèrè wàhálà.
Àwọn ní kí náà ń pè gan tó bá ti lẹ̀ míì báyìí, ìjọ́ kejì ẹ̀ ní bá níbẹ̀.
A ní láti ó sábà tó máa yá wèrè dáadáa.
Even wọ́n máa mú wọn gan, wọ́n lè mú wọn kankan sọ pé wọ́n ń dọ̀tí àwọn kí náà ń pè yẹn. Àwọn people yìí ti gọ̀ jù láyé bí mi ò dẹ̀ rí wọn bá wí àwọn tó ń dá owó yẹn ni. Ṣé tí
Abeg, you know say e dey for you, I wonder just do like ten platform.
kì í ṣe Jòsí gbogbo ohun tẹ́ ń ṣe ń sìn, tí wọ́n bá mú yín sìn, Jòsí á sọ wípé òun ò rán yín níṣẹ́. Ẹ̀yin ló ti sú yín bàbá Jòsí tó ń gbádùn kiri ẹ Ọlọ́run.
Nǹkan kan. Ẹ mọ̀ kí Jòsí ti lọ gbalé tuntun mi.
Ìgbà tó bá yá, àwọn tó gọ̀ nínú wọn náà, Ọlọ́run á sọ wọ́n níyè, wọn á gbọ́n.
Jòsí ti gbalé tuntun mi ò ṣe mọ̀ bí happiness.
Jòsí ti kó kúrò níbi tó ń gbé, ti gbalé tuntun mi olóṣì. Òun àti Paul Grace.
Kò ṣe nígbà, kò ṣe nígbà lémi nígbà tí ṣé ó rán wọn níṣẹ́ ni. Àwọn òpònú.
Jòsí ti kúrò ní former house ẹ̀ tó ń gbé. Imagine kí landlord tó lọ gbalé, landlord wá di tenant ilé ibòmí.
Ẹ ilé tó ń gbé yẹn ò tẹ́ lọ́rùn ni. Ilé tó ń gbé yẹn kò tẹ́ lọ́rùn, so kò lè máa gbé bẹ́ẹ̀, ó ti di kí náà ń pè.
Ọ̀pọ̀ ìyàwó bẹ́ẹ̀ kò lè máa kọ́ àbúrò àwọn ọmọ ìyá Paul Grace yẹn, àwọn ọmọ TikTok yẹn tó máa ní dáa bá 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 bá, kò lè máa kọ́ àwọn ọmọ.
Kò dẹ̀ fẹ́ máa san, kò fẹ́ máa gbé bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ fẹ́ máa sanwó hòtẹ́ẹ̀lì. Ibẹ̀ yẹn ò fi ti Jòsí mọ́, ilé yẹn àwọn fẹ́ǹsì ẹ̀ Jòsí ò lè gbé bẹ̀. So ilé yẹn ò ń ṣe, kò ń ṣe ilé new house, so Jòsí ti jù báyẹn lọ. Ojú ẹ̀ ti là pé àwọn tó bá jẹ́ mùsíṣẹ́ àwọn kì í gbé bí báyìí, wọn kì í gbé bí báyìí. Ah, Ọlọ́run. Ìwé báwo ni ò ṣe ní sú láti ìgbà tó yẹ pé nǹkan kan náà ń sọ lójoojúmọ́. Nísìnyí tí Sista Tẹ́mi tán sí kinní lẹ̀ látànà, Sista Tẹ́mi ò sí ń bì náà, ẹlòmíì ló wà ń bì, àwọn míì tí ẹlòmíì wà ń bí iṣẹ́, àwọn míì wà bọ́tọ̀dọ̀ láti yẹn láti ló máa wá lójoojúmọ́. So báwo ni ò ṣe ní àwọn mélòó gan ló ń ṣe kinní yẹn, ló ń ṣe ṣáàtì yẹn lójoojúmọ́ bíi láti áṣù láti nà ẹ́.
We must sing that peace.
Ah, eléyìí ti padà dé o, àfi Ọ̀yọ́, àfi ti kúrò lójú ọ̀nà Mohbad, ó tún padà dé.
Bẹ́ẹ̀ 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 kọ́. Amen, mama. Bẹ́ẹ̀ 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 kọ́, we go seek that peace and we must have that
Àfi
Ta nìyẹn?
peace. Platform.
Níbo?
Peace yẹn gbọ́dọ̀ jọba.
Mm-mm.
Ah, kí ló dé?
Níbo nìyẹn?
Àfi lọ má
Ìdè níbo nìyẹn?
Abeg, I've been off for 4 months. Kí ló ń ṣẹlẹ̀?
Má ah, ọ̀dà àfi ni
Níbo nìyẹn?
DNA matter.
àfi Jòsí, àfi tó wà láàrin àwọn Jòsí.
No be all this person we dey follow our people every day.
Ìjẹ̀mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ ṣá.
Ẹ̀rọ àfi
Kí la fẹ́ ṣe?
I don't know.
You wey you say
ẹ̀rọ yìí tá a pè láfi.
I said we need to central
Ṣé mo yẹ tá a pè bàbá Blue? Tí bá ní kí n lọ sọ́dọ̀ bàbá Blue, ṣe mọ̀?
take information máa wá láti source kan.
Kí ló fi ókun kínní ẹ̀? Kí ló orúkọ ẹ̀?
Tí bá ní kí n lọ sọ́dọ̀ bàbá Blue, ṣe mọ̀ bẹ́ẹ̀?
Bàbá Blue, mi ò mọ̀ o.
Báyìí nìkan tẹ̀lé kí gbogbo everybody.
Ṣèbí rìkọ́dì ló jẹ́ kí n dẹ tó rìn kiri, ṣé mo mọ̀ kankan nínú wọn tẹ́lẹ̀ lẹ́yìn kí n wà níbí kí n máa gbọ́ nǹkan tí wọ́n táwọn aṣèré wọn tó ń sọ.
Ọjọ́ tí bá ti comment pé happiness go bàbá happiness, tí bá ti comment, tí bá sọ fún yín pé ẹ lọ sọ́dọ̀ bàbá Blue, kẹ́ ti mọ̀ pé ọ̀dọ̀ Pẹ́kìsì nìyẹn.
Everybody optimization.
Ọjọ́ tó ti sọ pé ẹ lọ sọ́dọ̀ àfin super
I spoke about it
Super kini?
and I thank God. Online
Super Vibe TV ló jáfin.
Àmọ́ mọ̀ yín, ẹ mọ̀ yín, mo mọ̀ ẹ gbàtẹ́ ẹ̀ sọ orúkọ ẹ̀, mi mọ̀ pé fún wọn lórúkọ ẹ̀.
Àfin a máa ń pè àfin ní.
Ẹ record ẹ̀ tó láwọn èèyàn kì í record iṣẹ́ wọn.
start setting optimization.
Àìmí orí ẹ̀mọ́ wà láì mọ̀ ní record small mo fi ń stream o. Ṣé ṣe wà lọ́dọ̀ wèrè yìí ni?
Wọn kì í gbé.
Ènìyàn ṣòro ṣe wà bẹ́ẹ̀ bá record àfin.
Ọ̀dọ̀ ta ni?
Johnny, pray on God, are you there, mama?
Òkè nìyẹn ṣòro yá, ẹ̀yin náà record mi ti record méjì lónìí.
How is that happening? Kí ló dé?
Ènìyàn ṣòro bá record àfin.
Can I embrace peace?
Wàhálà tàlà
Mama, sorry for my I see there, mama, don't worry.
Mi ò mọ bí tọ́lọ́run ti fún yàn problem tó ń fún rẹ̀ problem bí àwọn people yìí. I don't know. Wàhálà jókòó ẹ̀dẹ̀ lọ wá wàhálà yẹn, ẹ̀dẹ̀ gbé sọ́run ara yín.
Johnny, pray, are you there? Katie Fashion. Oh, okay, all right, Global. Katie Fashion, are you there?
Give me one minute. Give me one minute.
All right, Mommy G21, are you there, man?
Hello, good afternoon, everybody.
Ìwọ wá fèsì fún ìdáná wá fèsì fún.
Good afternoon, Mommy. How are you, ma?
I'm fine. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o.
Ẹ káàsán, ma. Ẹ káàsán, ma.
Ah, ọ̀rọ̀ justice for Mohbad yìí ó kàn tiẹ̀ súyàn. Táwọn bá jà lọ níbí, máa jà ní sí. Ah, so ìtọ́ ẹ̀ nígbà míì tí n bá fẹ́ lọ, mo fẹ́ wọ orí platform mi ní báyìí pọ́ńjà báyìí máa ya tètè ya padà. Ah, torí èmi ò like goes back, goes back, goes back.
Ẹ̀yin ò tí ì mọṣẹ́ ni.
Justice ni aláwọ̀ wá fún ọmọ ẹ̀. Ẹ jẹ́ kí ẹnu gbogbo wa kó kò ní ojú kan náà ká lè rí justice fún ọmọ ẹ̀ láti bí ọdún kan.
Àbó tí kò ní.
Àti ìrí nǹkan tí ò gbọdọ̀ take wa ní 2 months or 3 months.
Ẹ
Ó ti ń lọ bí ọdún kan, ó tẹ̀ ti kọjá ọdún kan pàápàá. Àárín nǹkan kan. Ah, Ọlọ́run á fún wa ní justice gbà lágbára Ọlọ́run o, torí mọ́kàn tiẹ̀ ṣe bẹ́ẹ̀. Nǹkan tó máa ń dùn mí jù ni pé bọ́n ṣe bend orí ọmọ yẹn sínú pósí yẹn, òun ló tí bá rántí, ó máa ń dùn mí gan-an.
Jòsí ló bẹ̀ǹjẹ̀.
Láì ṣe pé èèyàn jẹ́ chicken pàápàá, tó bá fẹ́ pa, tó fẹ́ bend orí ẹ̀, àkọ́kọ́ ní ẹ̀jọ̀ ẹ má pa mí o, mi ì tí ì fẹ́ kú o.
Jòsí ló bẹ̀ǹjẹ̀.
Ẹ tó wá bend orí èèyàn bẹ́ẹ̀, gbogbo àwọn tó dẹ̀ wà nínú ilé yẹn tó yẹ kán kó wọn ò béèrè question lọ́wọ́ wọn, lọ́wọ́ bá náà béèrè ní o tó yẹ kán mú gbogbo wọn.
Alẹ́ ìṣẹ́ ṣe sáwọn tó wà nílé rẹ̀, ẹ̀ lè rí justice ọlọ́ọ̀.
Àárí anything. Adẹ̀lá àwọn justice, justice, àwa ń jà lọ́tùn lósì. Ah, well, Ọlọ́run á.
Wa ní justice rẹ lágbára Ọlọ́run.
Kí bàbá yín wá kó wá bá yín sọ̀rọ̀.
Bàbá Mohbad, kí Ọlọ́run kó bá fi àbúrò ẹ̀
Ẹ bá fẹ́ rí justice, ẹ gbọ́dọ̀ fa Ọmọwùmí mọ́ra. Ọmọwùmí yẹn gangan òun lè fà mọ́ra tẹ́ fi máa rí justice ẹ̀ wá.
Àláìláì wàláì wọn ò lè try.
Tí ẹ bá fọ Ọmọwùmí rẹ̀ lè rí nǹkan kan.
Èèyàn tó bá try, tó bá mú idea àkọ́kọ́ fa òbí mọ́ra, wọ́n máa drag ẹ̀ bí I pass my neighbor.
Ẹ wọn lè rí nǹkan kan tó bá jẹ́ àwọn wá justice lóòótọ́ lọ justice lóòótọ́, Ọmọwùmí yẹn náà gbọ́dọ̀ fà mọ́ra.
Okay.
Ìgbà tó jẹ́ pé ibi tí a lè rí justice, ẹlẹ́ni yẹn ló pa ọkọ ẹ̀ mú wáyà tí fẹ́ rí justice, ẹ sáré kú.
Aṣọ yín bá ìtọ̀ Ọ̀túnba ni Ọ̀túnba má lọ sókè. Ìyá àgbà ti débẹ̀.
Good morning, good afternoon, good evening,
Ìyá àgbà.
Fuck my shit.
wherever you're streaming from.
Ìyá àgbà wọ́n jọ ṣe night mọ́jú lónìí.
I want to say a really
Mi ò mọ̀ ìyá àgbà
Ìyá àgbà.
Fuck that shit.
òsùn. Òru báyìí mo tún ń gbóhùn ìyá àgbà, mo ní
Ìyá àgbà ti débẹ̀.
That is the truth.
ìyá àgbà lélẹ̀ títí dàárọ̀ yìí tí mò ń lọ bí iṣẹ́ nígbà
The truth Until we start saying
Kí ló ṣe yín mẹ́?
Ìyá àgbà.
Kí ló ṣe yín mẹ́? Fuck that shit. Please ask them. Ìyá àgbà ti débẹ̀, Ọ̀túnba ti wà ń bẹ̀. Wọ́n wà comment section, wọn ò tí gòkè.
Let's all able to tell one another when we are
Kí lọ̀tún wá wá ń bẹ̀?
Ọ̀túnba tẹ̀síwájú pé bọ̀bọ́ yẹn invite Ọ̀túnba.
and we need to retract and to retrace our step.
No, eléyìí ààfin yìí wọ́n dà pé ìyẹn kò base lójú kan jàre.
And you really did very well. I
Ó invite Ọ̀túnba, Ọ̀túnba wá nípa àwọn àbíṣe pé àwọn lè gòkè, àwọn máa comment.
the fact was told.
Kọ́ bá mi invite
Ṣé ìyá àgbà ti gòkè?
Everybody
Kọ́ bá mi gbé ìyá àgbà gòkè, kọ́ bá mi gòkè.
Let me start saying
Ìyá àgbà mọ ibi tó máa ń lọ, ìyá àgbà ò ní gòkè o.
Kọ́ bá mi gbé ìyá lọ, kọ́ bá mi gbé ìyá àgbà.
Ẹ mọ funny thing, nǹkan tí wọ́n ń sọ yẹn, ibi ni ìyá àgbà ti wá reply wọn.
You guys are doing very well.
Wọ́n máa dúró bẹ̀, wọ́n á gbọ́ gbogbo ẹ̀, wọ́n padà bọ̀ ní láti wá reply wọn.
This word,
Ọkọ tó bá mi gbé wọn gòkè. Kí ìyá àgbà kó bá mi fà á já fún wọn, kó gbé wọn gòkè díẹ̀.
Mi tí mo bí tí lẹ́yìn ọ̀dọ̀ Ọ̀túnba ni mo ti máa ń rí wọn, mi ìmọ̀ bí wọ́n ti máa ń lọ bòmí láti wò.
Ìyá àgbà àti Ọ̀túnba kàn dá comment section. Justice of Justice of Prime Boy.
That fact cannot be taken away.
Ìyá àgbà ní, "I want to know the fact."
It might not be at the
Ẹ̀hẹ́n, ìyá láíláí oní sísá Júmi ń sọ yìí. Ìyá àgbà ò ní gòkè síbẹ̀, wọ́n ń bọ̀ níbí. Ibi náà ti máa wá fàjà.
It might not be at the pace we are really want it to be.
Oh my God.
It might be
Èmi tí mo máa ń record ní mi kì í gbọ́ nǹkan tó máa ń sọ gan, mi ò lè dúró láti gbọ́.
There are some strong people behind it. Because on the get-go, this case shouldn't
Ìyẹn ń bá adálùbà tó bá fà á lọ́wọ́.
this length. It shouldn't take this far, but because there's been compromise right from the one, we cannot take away that fact.
Mìdé, kí ló ń ṣe Aries gan náà?
Then this
Ṣé godmother mi?
Ṣé kò ń ṣe pé wọ́n yẹn ti ya wèrè pẹ̀lú petition tó ń kọ kiri yẹn? Inú ẹ̀ dẹ̀ máa dùn.
End
Ló fẹ́ press neck àwọn team ẹ̀, àwọn team ẹ̀ yẹ kó máa press neck.
Mummy Happiness, ẹ tó ẹ mọ̀ pé Aries ti ya wèrè.
Sọ pé fún àwa.
I think
Èmi mo mọ̀ pé no president, mo mọ̀ pé ó ya wèrè, mi mọ̀ pé tó báyìí ni o. Ṣé àpá àwọn wèrè ó ní grade?
And wherever.
Mi mọ̀ pé wèrè Aries ti tó báyìí.
Ògidì Ẹ bá gbọ́ ògidì gba wèrè ní Aries.
Who have been
Ẹ jẹ́ kó máa kọ, ẹ jẹ́ kí godmother mi máa kọ petition ẹ̀ lọ, ẹ jẹ́ kó máa kọ lọ.
Mi ò mọ̀ pé ó ti tó báyìí.
Forensic
Petition wọn yẹ kó máa kọ, á máa fi jẹ súyà.
Manipulated.
Á máa fi jẹ súyà.
Here we know exact time this
Àṣìbá àwọn ọ̀nà wọn fi ń ṣe ra wọn náà ní kí ló kàn wá?
Ẹ jẹ́ máa pè yẹn godmother yín mọ́. Wọ́n yẹ pé ìjọ́ tó bá fẹ́ fọ́ Aries ní góòlù lórí, wọ́n á jọ tán bá rí Aries, bóyá iná á fọ́ nígò yẹn lórí.
God ìyá godmother mi kò rí mi lẹ́nujọ́ mẹ́ta yìí. Rárá, godmother mi lẹ́nujọ́ mẹ́ta kò rí mi.
Ẹ jẹ́ kò ẹ jẹ́ omi ti gbọ́, ẹ jẹ́ ṣe disclaimer.
Ó dẹ̀ di ẹ̀mí, ó ní, "My doctor, kí ló ṣẹlẹ̀? Òun ò rí mi, ṣé mo wà okay? Báwo ni ṣe?" Ẹ fi godmother mi, ẹ má worry, ó máa change, ẹ má worry.
Talk to
Ìyẹn ò lè change, Jésù fi máa dé.
Ẹ má worry, ẹ fi godmother mi Ẹ fi godmother mi sílẹ̀.
We could correct
Aries wà lára àwọn tó máa bógun lọ.
Àṣà ọ̀, ẹ má yẹ kí godmother mi gbógun lọ.
We the public
Ó wà lára àwọn tó máa bógun justice yìí lọ.
Ẹ mọ̀ pé bó ṣe wà yín, gbogbo bó ṣe ń ṣe ẹ̀yin kọ́, ó fi help mi ni.
Before the
Ẹ̀yẹ máa wòran tí ń ṣe pé pàrọ̀ àwọn náà lọ́jọ́ ń ṣera wọn ni. Justice gbàtọ́ lọ kọ tọ́ní ẹyẹ kọ́ dá fún request pé ló kan ti tàwa ìbí jọ́sì lọ́jọ́ ń jọ ń fà.
nothing like There was nothing like
Ẹ má worry, godmother mi máa change, ẹ má worry.
They say they fight
Kò lè change. Àlóhùn náà máa wà láwọn tó máa bógun lọ.
Mo máa bá ọkọ godmother mi sọ̀rọ̀ kú tó sìn àti ọmọ ẹ̀ first born no godmother mi, Bolly B Àbàtì ní second born. Ẹ má worry, máa bá wọn sọ, máa bá
Èyí no èyí ẹ Victoria èyí no sa, ó máa bógun lọ. Victoria èyí no sa.
Báwo lè ṣe máa ní kí godmother
Èyí no sa, èyí na sọ.
Ẹ má ṣe báyìí náà, kó dáa náà.
Was known.
Ó tiẹ̀ yẹ kórúkọ yẹn bá lè fit Aries, tó yẹ kó ní eyín. Ó dùn mí pé kò ní eyín.
Èyí lásán.
Ó yẹ kó ní eyín. Èyí no sa, èyí no sọ.
Adéníkẹ́ ti gòkè.
Orúkọ yìí ò fẹ́ fit ẹ̀ torí kò séyín lẹ́nu ẹ̀.
Everybody now coming on board. They want to, oh yeah, we are the one to take the lead.
Adenike tí
We are the group of these people.
Where is your
We are the one to give order.
Ìyá àgbà àti Ọ̀túnba.
And this man, I mean, I like, there is something I want to say. The front line, is it front line or the front runners of this justice? They are the one messing this justice up. The people taking from the leader, the host, they are the one messing this up. Because it's what the host put on the table, that is what the people on the panel will discuss. And if a host is unable to control a single narrative, the narrative will fly and it will Like you said something recently that there was one comment that somebody made, and you don't want that comment to fly because it is a blatant lie.
Ìyá àgbà àti Ọ̀túnba.
You quickly block that person until we start controlling a wrong narrative and for people not to be misled until we start getting things together.
Why táwọn wèrè yìí ò lè bá Kọfí sọ̀rọ̀? Ẹ ti ń ṣì èrè. Ìgbà tí Kọfí gbé fóònù sí nínú yín dùn, ó wá kàn yín lẹ́sìn. Ẹ wá ń gbó kiri.
The host needs to, I don't know how they're gonna do it.
When Kofi dey do am for me, I dey happy tó máa gbé picture Liam.
You were pushing it before, it wasn't working.
Tó máa gbé picture everybody.
I know recently, Joken platform, she took it upon herself that, okay, she doesn't even mind those, have been talking about her, those she has caused, there was misunderstanding. Oh, let everybody come together. Let's fight a good cause, a good fight of faith. Let's push this, let love lead. But she tried to push that. In fact, it wasn't even getting anywhere when that notion dies. Until, let everybody drop their ego. Let's work together. A house divided against itself will never stand. And until we start reasoning and let the host, I don't know how they go. They stop pushing narrative. They should be able to control their partner. And you were talking something about money, money, money. Like there were a lot of money.
Tẹ̀lé àyà sí ní pé òòṣà.
And I don't really blame those who are putting out the money because we are different when it comes to being emotional.
Báwọn làwọn ṣẹ̀ṣẹ̀ là ẹ́ lóhùn ṣé tòótọ́ ni?
Some people, they just want to get this thing. If it is money that we make this thing happen fast, they're ready to donate. Nobody is stealing money. Everybody is working for their money. So people want to donate, and so that this thing we get it done as quick as possible. But it's just unfortunate that there's kind of people, kind of some category of people who take advantage of the public. They see it as a way of livelihood. They see it as a way of living and depend their life on it. I don't know. I wonder people who are not working and they stay on the life for like every Monday to Sunday and you don't get anything doing. They all depend on the money from $1, 1 cent, £1 from everybody. That is what their livelihood is depend on. So what do you expect from these people? Even though there is nothing to be talked about, they fabricate lies because they want kind of gift on their platform. So, and these are the people taking advantage, and people who actually giving money or give, they do it based on their clear heart and their clean mind that okay, let's support these people. Just unfortunate that we're taking advantage of them. So that is why you see some people, they try pushing wrong narrative so that they could attract traffic, and traffic there people want to control traffic on their platform. Is and this fighting here and there. If we can see it very well, when there is a fight on any platform, you see 900, 1,000 people coming because people like fight. They want to listen, see you fighting. But when they are discussing something meaningful, you see 20, 30, 40 people on that platform. Needs that will help pushing this thing to get forward. People they are not interested. It's only gullible people, they want to see fight. I can tell you wherever there is fight on that platform, the number shoot up immediately. So let's work together. Let's peace reign. Let's Go back to the drawing board. Where are we missing it? What should we need to be done? What was missing? How do we get here from where to here? There is not too late. You can there is no We can get it right at any time. As yeah, it's not yet late. So let's get it right. Let's work together as a team. Yeah, a teamwork make, I don't know how they say it, a teamwork makes something greater. It's a teamwork, and if we don't get a teamwork, we might not get to where we're going. And I know this justice is very, very germane. It's going to come. But like what you said, that we should not push it more, farther than how it should come. And I pray God help each and every one of us. And thank you for the privilege, and I appreciate the fact that you are standing strong and you are standing on the right cause and on the truth path. God will help each and every one of us. So everyone, we should, and the commenters, sometimes we try to add salt to, add an open injury. We should stop adding salt. Let not We should not start pushing narrative or start abusing someone. We might this is a public is a I mean it is open platform. This is a social media. We have different opinion and different idea. We don't reason the same thing. If my thought of line of reasoning does not tally or go with you, if that doesn't mean you should come and start abusing or insulting me. So we disagree to agree unless if we are able to point out one or two mistakes and we work on it and we move on and we get things right. That is just my opinion. And thank you, Super Vibe. God bless you, strengthen you.
Thank you so much, my brother, New York Finest. Sister Adenike, are you there, ma? My sister, are you there? Sister Adenike?
Just give me 1 minute.
Okay. Okay, ma. Okay, ma. Okay, ma. Thunder Fire, are you there, mama?
Yes, sir, I am. Good morning to you here from America. Afternoon to you. The biggest problem I see in this case of Justice for Mohbad is everyone thinks they know who's guilty and who's not. They want to claim who's innocent and who's not. In a real investigation, no one should be defended until they're sent to the court and the judges to defend them or to make them innocent or guilty.
Ẹ̀gbọ́n Candy dey.
It's not up to the public to make them innocent or guilty. And it would probably be a closed case without any of us knowing. And the big problem is we all think differently. If we have any negative thing to say about any certain person in this case, we have other people coming for us because we don't think like they think. I would like everyone, including you, Super Vibes, to go back to the Brekete show, the second show when Mr. Aloba was telling his story. We all missed certain things that were said, and we just went back in time to start from the beginning to see, when you watch a movie, you don't always catch everything the first time you watch it.
No be na complete task Thunder Fire Ọ̀túnba ẹ káàbọ̀.
You watch it again and you say, "Oh, I missed that." Well, it's the same thing here. The second show of the Brekete Family, listen to Mr. Aloba's story, and then you can think what you want to think. I'm not going to sit here and try to convince anybody of anything because people think differently. But I'm not the type to sit and make excuses for anyone. I am not going to sit here and defend anyone in this case except for Mohbad because he cannot defend himself. And it's too easy for people to lie on the dead. Unfortunately, there's a lot of that going around. Mohbad said this, Mohbad said that, but he's not here to defend himself.
And I cannot speak for him, and none of us can speak for him. The big problem that we have, my platform is a very calm and peaceful platform, and I do not have a big following because I don't do the roto roto and the fighting and the gossiping about other people. I specifically talk about Mohbad and the case of Mohbad, the Brekete family, the interviews, everything that has to do with the case. So I don't get a big following. And Harvey did say one thing correct. When there's a platform arguing, you'll get hundreds of people over there. I don't care if I have 100 people or not. I'm only speaking the truth in my platform. And I try to show as many facts as possible.
Yes, now. Ẹ má bínú, I'm being
And I'm not going to sit here and gossip about it. I'll actually post it on my platform and you can read it and determine for yourself. But I won't go running platform to platform to say this or to say that. I'll show the proof and you determine on your own. People follow blindly. People say the only way you could be for justice to Mohbad is to be justice for Mr. Aloba. No, sir. Mr. Aloba is still alive and he can speak for himself. He can defend himself. Mohbad cannot. I'm for Mohbad. I'm not for any single person in the case. But the big problem is everybody's fighting because everyone has a different opinion. Everyone has a different opinion. And if yours doesn't match theirs, they come for you. If I don't kiss Miss Aloba's ass, they're coming for me. But that's so be it. Come for me. I'm not afraid. There's nothing you can absolutely do to me. Nothing. This is just TikTok. It's not the court of law. And in the United States, I study law. So I know the laws. And in Nigeria, there's a lot of laws that are the same as the United States. So that's my submission. That's the big problem. Everyone thinks differently. And if you don't say what they want you to say, they will come for you. They will drag you. They will wish death on you. And I've never seen any kind of behavior like this that I do now.
Ẹ dẹ̀ dárúkọ, no be coffee dey do that.
And I think it's very embarrassing because I love the Nigerian people. The Nigerian people are beautiful people, big hearted people, but there's also a lot of evil. To be on social media, threatening people's lives, wishing them death. Well, why would you do such? At the same time, you're preaching the word of God. Does God do that?
No be only you.
I don't think that. I don't think so. I don't think so. But I see a lot of it. I see a lot of it.
Aláì tí fẹ́ fóònù kan sí ariwo mà
People preaching the word of God and at the end their family's death.
ló ṣe lè báyìí.
That's a terrible thing. I'm speaking truth. I hear it every day. Thank you. I'm done.
Can I talk now?
Yeah, Sister Adenike, sorry, ma, just one second. I want to say something to what Thunderfire said. Sister Thunderfire, God bless you, ma. I love your submission. They are so wonderful. This is exactly what I want all of us to be doing. You see, the fact that somebody have a different opinion to your own does not make both of you enmity or for you both to be at loggerheads. Yeah, that is her own opinion. The fact that she's not even in Nigeria and she's supporting a Nigeria cause, that is good enough for us to appreciate her.
Ta ló ránṣẹ́?
I think this will be the second time I'm seeing her talk on my platform. I sincerely appreciate you, man. But what I want to say is this: you've done very good with what you just said now. And I don't want anybody to keep bashing anybody when people make their own submission, because that is their personal submission.
Ọ̀
That is what they feel. That does not make us to be enemy. You understand? That is where we are all getting it all wrong. Because your own line of thought does not align with mine. Then we now begin entanglement, begin to call ourselves names. No. The only thing is for you to engage one another.
ẹ dẹ̀ dárúkọ, no be Kofi dey do all this video.
Like now, I can engage her. But Madam Thunderfire, let me ask you a question, man. That is engagement, and I'm going to engage her now before Big Sister Adenike talk. Madam Thunderfire, let me just ask this simple question now. Now, you said you are supporting Mohbad.
but you are not supporting Bobby B. We are saying you come up now. You are not. You are supporting Mohbad. You are not supporting Baba Mohbad. Now I want to ask a question. If you are supporting Mohbad and Baba Mohbad, who is the father of the deceased, is fighting the cause that we want to know the cause of the reason why the son is the deceased. So why are you not supporting him? I just want to know.
Just because there's noise, just because he's standing in the front line doesn't mean he's doing anything. Do you see any progress? Absolutely not. I'm not blind. Like I said, go back to the Berekete family, the second episode, he's wearing green, and listen to his story. He told the whole world that the police have failed him, that they refused to give him a report. In the Berekete family, he's saying they refused to give him a report to carry the body. Of course, you don't have permission to carry the body. And he didn't submit the report of Mohbad's death. That's the reason why they wouldn't give him that report to carry the body. You had to report the death before you can get any report for anything. But somehow he managed to carry that body and bury him anyway. And there's many things he could have done before he buried that body. He could have the next morning gone back to that police station to search for this report he needed. He could have gone back and reported the death. Even at that, after he buried him, he could have gone back again and say, please help me. I had no choice but to bury. Can you help me? He didn't do that either. There are many things that could have been done that was not done, and I blame him for that. I'm not saying he killed his son. No, I'm not saying that. From what we understand, he wasn't there. But then again, Darosha says he was there when he was embalmed. So that should be something that needs to be investigated. Not everything that everyone says is a lie. There's a little truth in everything. Everything needs to be investigated. The words of Darosha need to be investigated. And if you read Mr. Aloba CTC, he told the whole world it was a duvet soaked in blood. In the CTC, he said it was not much blood in a large cloth. So we have two different stories. People need to investigate. You're only sitting on the surface of things. Investigation is very important. You all need to learn how to investigate and look deeper. Look deeper into things. Why is this case not going anywhere? Why is it not moving? Because nothing's being done. Where are all the petitions he said he filed? I don't see any petitions. But the petition that he filed against ATV was out super fast. The ones Prime Boy has done has been out super fast. What happened to all the ones that Mr. Aloba filed? Why are we not able to see them? It's public. It's public. We should be able to see them. Ask yourself lots of questions, okay? Just because the man is standing in the front line saying he wants justice for his son, it's easy to do that. I'm in the same similar case here in the United States. Okay, the mother and father are prime suspect and suspect of my 2-year-old grandson. Do you think I'm going to stand there and try to defend my child who is a suspect? No, I will not, because that's a 2-year-old that life got lost. I can have an open mind. An open mind. An open mind means not defending anyone. Everyone is a suspect in my eyes, and every single person need to be investigated. The phone calls made to Mr. Aloba need to be investigated as, what is that, the forensic, everything, because it gives timeline. And he wasn't honest in the very beginning when he never mentioned Blessing called him. He never mentioned Prime Boy called him. Okay, if you're not honest in the very beginning, means you're hiding something. Why would you hide such things? It messes the timeline up. Now I speak the truth and nothing but the truth, and I can back my words up.
Ah, wèrè yìí dé. Olóṣù ọmọ òfò kí olórin lọ láti jẹ.
All right, Spicy Gist, hold on, ma, hold on, ma, hold on, ma. I'm trying to engage Thunder Fire, and I wanted to ask a question to everyone listening to us. Now, when Madam Thunder Fire says something and I engage her, did we quarrel? Of course, no. Now, imagine when she said that, and I said, so something go do you, this one go do you, why would you do this?
Kọfí nìyẹn.
Why would you do that?
Kọfí nìyẹn.
You know?
We start quarreling. This is the part that we are talking about. Hold on, Spicy Gist, please, please.
Nǹkan tí Spicy Gist fẹ́ ṣe yẹn já bọ́lẹ̀ olórí ibú ni.
We ask your question, please. Now, you see, I engaged her, but we didn't quarrel.
Wọ́n fẹ́ ṣépè ìwèrè ọmọ
Because that is her own opinion.
ìpọ̀jù ìpín lọ́lọ́kọ lọ́lọ́ ọmọ oko Òṣòdì.
If your own opinion differs from mine, that does not make us enemy now. Eh? Now, she said some things. She said, Darosha said, Baba was here when they embalmed the boy. That is her opinion. Because according to what Darosha said, that was what she was saying. You understand? Okay, but if I'm going to say my own, I will say police did not do their job. Baba Mohbad is not there. I'm supporting Baba Mohbad. But she said she's not supporting Baba Mohbad. She's only supporting Mohbad. And I asked her a question. How can you be supporting Mohbad without supporting the father of the deceased? And she gave me a reason. That does not make us to not become enemy. That does not make me to not begin to curse her. These are the lapses that we're trying to correct with everybody. The fact that somebody's opinion differs from yours does not make you enemy. Somebody can say, okay, this is what I think. Reason in line with the person. Okay, is that what you think? Oh, that is fine. But this is what I thought as well. Then you put what on the table. But that does not make you people to be fighting. This is where we're going. Thank you very much, Madam Thunder Fire, for that wonderful submission. Madam Adenike, can we have you, ma'am?
You're very welcome and super vibes. Even though we think differently, I don't come for you. I don't hate you, nothing like that.
Thank you, Thunder Fire. Good afternoon, everybody.
Ó dé o. Àgbà opó dé o.
I'm going to say nothing but the truth. My brother, good afternoon.
Ọ àgbà opó dé o.
If not because you requested for me, I will just be on the comment section and be commenting. Because me, I like fighting, oh, but fighting on social media or on this justice for Mohbad, I think we are not doing Mohbad any favor.
Ẹ̀hẹ́. Àgbà opó rèé o.
Mohbad's spirit is not resting.
Wèrè.
It's not resting and it's not going to rest. It's not a cause until we get injustice. What he was sent, what Mohbad was sent to come and do for in this world is not was not completed before they cut his life short.
Ọ alówó akọ̀ tí ẹ fẹ́.
But for him now, it's not possible for him to suffer in life and suffer where he is again. If you are doing all this fighting, doing all that, it's not that I can't fight. I can. I have the weapons. I might not have the time, but the weapons are there for me to fight.
Kí ni weapons?
Those people bullying me, using my pictures, doing all sort of things concerning this justice for Mohbad.
Kó sì lọ, ó tún sọ personal issue ẹ. Kó sì lọ.
But the reason why I'm stepping back is because of Mohbad, not because of anybody. Ẹ̀rù ìjà ò bá mi. But my brother, I will say nothing but the truth this afternoon.
Olóṣì ọmọ àlè yìí mo ti mọ̀ pé ìjà ló gbé wá ń tiẹ̀. Spices sọ.
And I'm not here to castigate or to do anything, but I will say it the way it is from the bottom of my mind or of my heart and with love.
Pẹ̀lẹ́. Ìjà ló lè ṣe lórí burúkú ọmọ oko.
The problem we are having in this movement is nobody but Baba Aloba.
Ẹ̀hẹ̀.
And I have my reasons. And I have things to back it up, and I will back it up.
Tọ́.
The fracas behind this guy, everything that is going on, Baba knew everything.
Ẹ̀hẹ̀.
And without Baba, there will never be peace in justice movement.
Ẹ kọ́ máa bú wèrè.
And there's nothing anybody can do. This justice will be served. There's nothing anybody can do. We might drag this. This is how it's going to be till the day we are going to push everything to the wall, and everything will be open to the whole world, and the deed will be done.
Ẹ sọ kọ́ máa bú wèrè. Ẹ tún bú wèrè tẹ́lẹ̀.
Let me tell you the reason why I said Baba is behind the fracas, behind the justice, behind everything. Ah, oh my show. Those family, both Mama, Baba, and everybody in that family, they made a lot of mistake. Which I think if what happened to Mohbad can happen to any average parent in Nigeria, including my own, because I don't know what they can do. They can make that mistake.
Don't say that. Wọ́n máa attack Adenike.
Because many people, many parents in Nigeria, they are not well educated.
Wọ́n ti attack ẹ̀ tẹ́lẹ̀.
Behind fracas kẹ̀.
They don't know what human is. They don't know about children. Children, they believe they are bringing us to this world for their own time, so that we can pay them back.
Yeah, good morning everyone. Ẹ má gbàgbé power tapping yìí tán bá tí di wọ́n jù wá dànù. A kì í rántí. Ẹ bá wa power tap ẹ jọ̀ọ́. Please power tap o, óyá óyá ẹ jọ̀ọ́. Oh yeah, good morning sis. Ẹ jọ̀ọ́ gbà ó ní Buffett tiẹ̀ pé birthday wọn ná. Mi gbọ́dọ̀ sùn gbàgbé o torí mo fẹ́ sùn báyìí. Ìgbà wo ni Buffett pé birthday wọn ná? Mo lọ bí iṣẹ́, mo ṣẹ̀ṣẹ̀ ń délé ni. I need to sleep now. Time wo lọ́n pè lé ní ẹ jọ̀ọ́, ta ló láìjà? Ṣé àpọ́n ní 4? Mi ò wá mọ̀ ṣé 4 ti time Amẹ́ríkà ni àbí ti Naija. Did she say 5 or 4? I don't now know, is it Nigerian time or our own time? I don't know. Mr. Mide dà o. Mr. Mide. Bí àwọn ọmọ kan ti jù wọ́n nù. Àwọn wo ló wà lórí seat náà? Ẹ jọ̀ọ́ má
And from the heart of love.
Àwọn wo ló wà lórí seat náà? Ẹ jọ̀ọ́ má stop.
And from the heart of love, because I know where I am.
Ẹ kálẹ́ o.
This man,
Mo sọ mo ní bóyá ẹ̀mọ́ kan ti sọ yín dànù.
but I wish one day this peace will come.
Wọ́n ti sọ wá nù wọn bá
So Baba will not tell us that he did not know 50% of what happened to that guy.
Àwọn tí bẹ́ẹ̀ bu Adéníkè pàwọ́rẹ́ kàn sọ personal issue ẹ̀ báyìí.
Why everything? Baba knew everything about fracas.
Ẹ má gòkè bọ́.
And Baba is the only one that can stop the fight
Ó yá o, request wa come back o.
concerning his son. But Baba is enjoying it.
Adéníkè pẹ́ ló máa fẹ́ bu ẹ̀ palẹ́.
Yeye Kudi came out to tell us that Orexi and Mr. Muyiwa was the brain behind the fracas. It is on my page. I posted it about a few months ago. I experienced the fracas. And what I'm saying now from Baba as well.
Sorry, I'm sorry, I'm big Sorry, this is you man. You said Yeye Kudi came out to say it was
Yes, I have the video. If you want me to tag you this, then when I finish, I can tag you.
Need all these things. Like this is platform.
No, we are explaining. This is the problem. Spicy is why
Ẹ̀hẹ́. Lọ tó spicy dish máa tákù ẹ̀.
Ẹjọ́ yóò wà ní dead.
Wà ní jẹ́ olóṣì. Ọmọ oko.
Spicy is 1 second, ma.
Ọmọ oko Ìbàdàn.
I don't any platform.
Wà ní jẹ́
This guy requested for me. That is why I'm here.
Jáwèrè jáwèrè jọ.
Continue, ma. Continue, ma. Go ahead, ma. Go ahead.
Ó ti jà ó ṣe. Thank you. Jábọ́.
So what I'm saying now, when it happens to me, for like Will tell you the fact today. When Bukky Jesse started blogging me concerning this justice for Mohbad, I will call the show, I will send it to Baba because I have access to Baba and Mr. Muyiwa. I will, what is happening? Why are you abusing my children? Why are you blogging me? What have I done wrong?
Ẹ ti àwọn bíbí sọ̀gá ọmọ kó lọ́mọ yẹn sọmọ Ìbàdàn ni mo ti rí tó ṣí kámẹ́rà rẹ̀.
I don't know what I did wrong in justice for Mohbad for her to be blogging me.
Ọmọ Ìbàdàn ni.
I will call the show, I will send it to Baba.
Most àwọn ọmọ oko yẹn, Ìbàdàn ló ti máa ń wá.
I sent to Mr. Muyiwa as well.
Sorry o, ìjọba jọmọ Ìbàdàn, ẹ má
Mr. Muyiwa was telling me to mention the name of the person, blah, blah, blah.
ẹ̀yin ọmọ Ìbàdàn lè máa ń ṣe bẹ́ẹ̀ yẹn jù.
When they did not stop, I now went to the show that Bukky Jesse did for Baba.
Ọmọ Ìbàdàn, ọmọ Òṣogbo.
I was playing it on my platform. That was when they stopped. So what I want to say now, one of Baba's relative was my friend. She saw the video where I sent my note to Baba.
Sorry, sorry, Sister Nike. Sorry, ma.
Ẹ
Moving forward, please. Don't mention the
I'm just analyzing, just understand
Máa analyse kó ṣì lọ ọkọ̀ ìpéjẹ kó lọ analyse.
Come up and fill the space oh.
to analyze it. I'm not going to stay long. Let me just analyze things.
Okay, continue, ma. No, don't just mention name, but you can just continue, ma. Please.
Yeah, I'm saying from the place of love, not for anything.
Ah ah, liberation, yes na. Bí mo parọ́ ni, ẹ̀yin ọmọ Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn yẹn.
If anybody hears this and will be angry, I will apologize. So when I was blocked, I was cutting and sending the video to Baba. Baba did not do anything about it. And fortunately, one of Baba's relatives was my friend. She saw my video where I sent my note to Baba. She called me and she promised me she'd go to Baba and talk to Baba.
Liberation, living soft life.
She did and sent me the proof. And Baba promised that woman that it will come out the next Sunday. That day was Friday. That it will rectify everything. On Sunday, I was at work. Excuse me. I was waiting for Baba to debunk that story because I know I did not do it. But it's just defamation.
Oh, ṣe o send nude àbó send Adeleke?
So to debunk it, but unfortunately, to African TV or whatever. And that got me angry again to come for Baba. So what I'm saying in a nutshell now, my brother, think again. When Baba went to this YouTube man to grant interview there, I'm not saying Baba should not praise those behind him. At least Baba should make it, he should generalize everything and say nothing but the pure truth, not mentioning some host.
Ṣé o ràn yín ṣe? Bàbá mọ̀ yín rí ni.
That means you are telling us that you are seeing everything that is happening concerning your son and you are not ready to come out and just settle everything. Let me tell you this. Those that are forming group that they are Baba's team, they are his number one enemy. I'm telling you the fact. My brother, the way you are getting information on this justice,
Èmi rò pé Adélékè ti kú ni o, mi mọ̀ pé ó ṣì wà láyé ni.
the pure truth.
Òkú o.
Benevolence, do you know that Josie was hailing Obaro in new
Let me know.
I
Let me know.
videos?
want to be among
In his new interview, like, I swear, Obaro, can you imagine?
Ọba rọ,
Oh my goodness.
ọba rọ nínú interview Josie ti ya wèrè o.
when Mohbad died,
Ó ti ya wèrè, bàbá wèrè ní man.
Will you play the new interview?
Yvette got
Let me know, you guys o. Should I play the new interview?
And now, if you see everything that that man is doing, Baba knows everything that is happening.
Liberation kò ẹ lè bínú sí mi bẹ́ẹ̀ ṣe wà yẹn.
But somebody and some people like that, I don't know, is behind everything that Baba is doing.
They don't have this woman tire for comment section.
It's just like they are pushing him out to be the number one, obstructing his son's justice.
You don't know Obaro? Ah, Tanzania, Tanzania.
Maybe the people that find his son or
Obaro Tanzania.
Ẹ mẹ́ tó ń jọba rọ.
Ah, ọba arọ, ta ló mọ ọba arọ? Nuisance ni, ta ló mọ ọba arọ?
everything that Baba is doing, Baba doesn't know anything
Ọba rọ tó ti jump sí nǹkan mi.
Obaro Tanzania.
about fracas like when everything started. But if you can sit down and think deeply yourself, you will know everything that Baba is doing. It's just like somebody is behind it, engineering him, go and do this. So that, because that person cannot boldly come out, say, this is me, I want to do this. But they are using the Baba because they know he's the father of the son and he's the only one in the family fighting justice for his son. And before I go, I want to tell you again, my brother, people that formed group that they are Baba's team. Do you know we Nigerians, especially we Yorubas, I'm sorry to say this, we are very lazy to think, to do everything ourselves. We like hiding under people that has made it. Call it in yeah, I know Mr. Loba, I know this. And many of them are making money under this man, and this man doesn't understand social media. Baba did not know that they are doing their own job. They did not love him. If they love him, they will not see anybody that talks about Baba. Look at what you are doing here today. If anybody talks about Baba, you know how to calm that person down. You know how to interact. You know how to respond to that person. Not using people's Picture, bashing them, bringing the family out, just all because of justice for Mohbad. I have been watching Fracas since 2013. I know how it started. I know how it works. I have never seen my name in Fracas on Facebook and everywhere on social media. Why now? Because I am showing my genuine love for Mohbad. So people that formed group now that they are Baba's lovers, they are the one. They want to push this man. Remember my brother, because I know you know what I'm going to talk about now. When Baba came out to talk about, I don't want to mention him, like you said, the Canvas daddy, and they petitioned him. I saw it and I came out to say my own, that where they are pushing this man to, they were looking for way then to push everything on Baba. If they have succeeded in doing that, maybe Baba will be behind the bar today. And he's the one that lost his son. He did not know anything when this guy buying him. But the mistake Baba made, I will still continue saying it. What happened? What made him compromise or just accept it like that? Mohbad was never a goat. He is not an animal. He is not a cat that will just die like that. Even in abroad, you know, my brother, if animal dies in this Obodo Oyinbo that we have, you will go through many process. You can even go to court because of it, because maybe by accidentally you use your mother, you use your car to hit the cat or the dog. You might see yourself in court because of that. So what makes him accept the fact that he knew that this son that he saw on Saturday did not die naturally? The death did not come naturally. What made Baba accept his fate like that when Mohbad died for them to go and bury that guy on Tuesday? To me, everything that is happening to Baba now is just like karma. God is showing Baba that I put this guy in care of you and you did not do it the right way that you were supposed to do it, and you call yourself a pastor.
That's your
I'm sorry. Oh my God. So, my brother, people that formed group now, if they love Baba, they should do everything in love and correct people in a lawful manner, not this fracas. Not this fracas that will help Baba. It will not lead us to justice. And this justice is coming. Oh. It might be too messy. It might still be more messy than this one. But trust me, we are getting justice. Look at somebody like this lady now interjecting me. We are here on the panelist. You will be allowed to talk your own. I'm talking my own. Why are you against what I'm talking about?
But you never provided. Where is the evidence from the beginning? You
Hello, please. Please, you are the one of the people that are causing fights all over, up and down on social media.
Go ahead, man. Just go ahead.
You allow me to talk and you say your own. I'm not here for you.
Madam,
Madam
Are you the owner of this platform?
Go ahead. Madam Adenike, please go ahead.
Use your
Sense. Adenike, you are not making sense.
Spicy Gist. Hold on, ma. Spicy, you will have your time to talk. Spicy Gist. Everybody will have their time.
Kí ló dára price ṣe ń gbóná báyìí?
Please, allow her to speak.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Everything anybody says here is according.
Next time when you bring me up, just allow me. Super, no, super white.
Spicy get pepper body o, ọmọ àlè.
Just allow me to be on the in the comment section next time when I come here.
Wọ́n ti ń bímọ.
No, ma, go ahead. Go ahead.
Ó yá.
Just
Because this is why I don't like coming to panelists. I don't have the strength, the energy to be arguing with people.
Sorry about that. Just continue. Just continue. Continue.
But you have the strength to insult Baba now for 3 hours.
Ah ah.
You see, this woman is crazy. If I start now, you will see I'm starting with
Are you a coward not to admit? Are you a coward? You do it for 3 hours
Eh?
Do you want your own children or your son to die like Mohbad?
straight.
Ẹ̀hẹ́.
No, you kill your own and let us see how you will do in police station.
You kill your own and you that will kill your own.
Ẹ yẹ fúnra yín jẹ.
Because if truly you love Mohbad, you what you are doing now.
Ẹ fúnra yín jẹ.
Kill your own and let us see the example.
Ẹ yẹ fúnra yín jẹ.
Oh God. I go bring you up now. No. KD Fashion, are you there? Please allow everybody to have their submission. Like I said earlier, whatever anybody says on this platform, that is according to their opinion, not to the opinion of the host. What we're doing is to find a way that we can make restitution among everybody, from the panelists to the commenters to the host to everybody. Let everybody give their own opinion. When it's time for you to talk, we give you all the time.
To have your own say as well too. So that is what we're doing. You understand? Everybody's opinion is for them, not for the host, not for anybody. Please, let's be guided. Katie, are you ready for us, man? Katie, are you there?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ torí mo fẹ́ bọ́lẹ̀?
Nínú wa.
Ẹni sùúrù, Madam Attitude. Ẹni sùúrù, ẹni sùúrù.
Ọ̀túnba, Ọ̀túnba, èwo ni tí yín gbà ìtorí Ọlọ́run ẹ́?
Who hasn't speak? Coconut, have you spoken? Katie Fashion, are you there, ma'am?
Yeah, allow the Madam Attitude.
Okay, I should allow Madam Attitude. Okay, Madam Attitude, go ahead. No, Bola Abuja. Bola Abuja is here before Madam Attitude. Bola Abuja, are you there, ma'am?
Yes, I'm here.
Okay, all right, go ahead, ma'am. Sorry for a little bit of the rancor. Sorry, ma'am. Go ahead.
Àti ẹnu madam yẹn dẹ̀ ti lọ, mo bá sọ pé kẹ́ ẹ jẹ́ kí madam yẹn sọ̀rọ̀. Torí èmi, ẹ wo, my dear brother, ẹ ṣe mí ní favour kan. Ẹ jẹ́ káwọn èèyàn tó bá máa sọ̀rọ̀ sọ̀rọ̀ because èmi fẹ́ fàájà. Mo dẹ̀ fẹ́ sọ èyí tó jẹ́ òtítọ́ àti òdodo. Ẹ jọ̀ọ́, ẹ tún fún àwọn èèyàn láyè. So,
Wọ́n fàájà fẹ́ fàájà yẹn mà. Ẹ má ṣe ìpè, a kì í ṣe ìpè níbí ìbáyọ̀ tẹ bá ti fẹ́ fàájà.
Èmi ò ṣe é pè rárá, èmi ò sí nínú anything.
Okay, ma. Okay.
Òtítọ́ ni ẹni sọ ní fẹ́ sọ̀rọ̀.
Okay, ma. All right. Okay, ma. Okay. Ẹ kọ́kọ́ ṣe lè sọ because lórí platform yìí.
Mi ò ṣe lépè.
Okay, all right, ma. Okay.
Ìwà láriwo.
Tí Coconut bá sọ̀rọ̀ sí i, màá ní kẹ́ go ahead kẹ́ sọ̀rọ̀. Ṣé ti gbọ́ mà? Coconut, are you there, ma?
Yeah, good afternoon.
Okay, Madam Bola Abuja, oh yeah, go ahead. They say you should go ahead, ma.
Wait, wait, wait.
Okay.
May Attitude talk? Unless she's not there anymore.
Attitude is not here. Let her send a request back, please.
Aunty Bola, ó yẹ sọ̀rọ̀ mà.
Okay, ẹ just ẹ fún 1 minute, fún 1 minute.
Wèrè síbẹ̀ kọ́ wọ́n.
1 minute, fún 1 minute.
Àwọn wèrè pọ̀ nínú TikTok oríṣiríṣi.
Wèrè ni yóò ti kó.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Gbogbo tí ẹ bá ti ń wà ó, mo kí yín. Ẹ kú iṣẹ́, ẹ kú àtúnṣe. Àwọn kan fẹ́ gbàdúrà pé lágbára Ọlọ́run, gbogbo wo ní sọmọ nù.
Àmín.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣe wá ní báyìí, kí ló ṣẹlẹ̀?
Ilé àwọn bàbá Mohbad tó dẹ̀ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí Olúwa kó bá mi túbẹ̀ ṣe.
Àmín.
Kó tún ọkọ màmá ṣe, kó tún ọkọ bàbá ṣe, kó tún ọkọ gbogbo ẹbí ara wọn ṣe.
Àmín. Àmín.
Torí àwọn ni wọ́n sọ nǹkan nù. Àwọn dẹ̀ mọ bó ṣe rí ní ara wọn.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn èèyàn tí a sọ nǹkan nù náà á fi pains.
Ẹ ah, gùrẹ́gùrẹ́.
Pains gan.
Gùrẹ́gùrẹ́ débẹ̀ o.
Òbí. But tábà pé ṣe rí wàhálà lọ́tùn lósì lórí ayélujára lórí ọ̀rọ̀ Mohbad, it's too much. It's too much. Tí gbogbo wa bá dúró gẹ́gẹ́ bí òbí, kò sí ẹbí Alọ́ba kankan tó pe anybody pé ẹ wá o, ẹ wá jà fún mi. But gbogbo wọn jáde lọ́tùn lósì, lónílé lálejò, káàkiri gbogbo àgbáláyé wípé ah, ọmọ èèyàn kan ni wọ́n ṣe báyìí. Tó bá jọmọ tí wọ́n ń kọ́, that's the reason why tí ọ̀pọ̀ èèyàn fi jáde. Ẹlòmíì nígbà tó yẹ ọkọ ṣẹlẹ̀ kò lè jẹun, a lot of things ṣẹlẹ̀ sí everybody lórí ọ̀rọ̀ Mohbad náà. Àwa wá pé a fẹ́ ìdájọ́ òtítọ́ àti òdodo. Mo dẹ̀ rí pé ọ̀pọ̀ ló jẹ́ parent. Kí ló wá fà á tó fi bá ìpè dé?
Ẹ lè lọ́bi lọ́wọ́ kọfí.
Kí ló fà á tó fi bá ìjà dé?
Lọ́bi lọ́wọ́ kọfí náà.
Nígbà tí a bá ní a fẹ́ òtítọ́, kí ìlú wa tó jẹ́ pé báwọn kan bá ṣe ń gbé sókè, àwọn kan máa fà á sísàlẹ̀, àwọn kan máa yá lápò ọ̀tún, yá lápò òsì.
Ẹ ṣì nígbà tẹ́ ẹ̀ képe fún mi ẹ̀ mọ́ ẹ̀yin wèrè jáde.
Báwo ló ṣe fẹ́ da ara òrókùn, ara òrẹ́dìyẹ? Gbogbo àwọn tó wà ní Nàìjíríà, ara òrò wọn. Gbogbo àwọn táwà nílùú òyìnbó, ara òrókùn wa náà because Bìtá bá wà níbi bá wa, okay, fine, we still have family back home. So a fẹ́ tún ìlú wa ṣe ni.
Ọ̀yìn ìwèrè.
Pé kí ìlú Èkó lè dáa, but gbogbo wa ìjà ìjà lọ́tún, ìjà lósì.
Àwọn tí ó yẹ pàápàá
Wọ́n ní anti justice nínú justice nínú lẹ́yìn. Kí ló dé? Èmi ni ti Paul, èmi ni ti Apollo, èmi ni ti gbá, èmi ni ti tàbí.
Ìyẹn lọ mú mi, lọ mú mi, lọ mú mi. Ẹ má kú lọ́rọ̀ lọ́rọ̀.
We call ourselves parents.
wọ́n gbádùn
Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn tó bá wà lórí social media, wọn kì í lè control ara wọn nípa ìpèdè tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀?
àwọn
Meanwhile, àwọn ọmọ wọn wà nínú ilé tí wọ́n ti ń gbọ́ pé àwọn ń ṣépè lórí social media, bàbá wọn ń ṣépè lórí
Ẹ ń ṣí ẹ nígbà tí kọfí ṣépè fún yìí. Ṣé ẹ ń ṣépè fún ìyá ẹ̀
wọ́n jáde nígbà tí
social media.
Ẹ ń sí
kọ́fí bẹ̀rẹ̀ èpè kò sẹ́ni
Ọ̀rọ̀ tí
I pray.
tó jáde.
àjọ yẹn, ṣé a fẹ́ rí justice fọmọ yẹn ṣá? Because tí òótọ́ ọ̀rọ̀ bá wà, ẹ jẹ́ ká sọ òtítọ́ bó bá ti ṣe tó àti bó bá ti ṣe yẹ. Ẹni tó bá wọ pé justice ti sún òun, kó kúrò ńbẹ̀. Irọ́ kan dé, irọ́ kan lọ ni, irọ́ kan ń bọ̀ ni. Ìbẹ̀rẹ̀ kọ́ ló ní oníṣẹ́ tí kò bá ṣe ní tó bá ṣe tó pé. But kí ló fa èpè? Kí ló fa ìjà lọ́tùn lósì?
Ẹ̀bẹ̀ lọ́wọ́ ara yín. Wèrè ni.
Àwọn bàbá ńlá, bàbá àgbàlagbà máa wò wọ́n bá ìgbà mi tí bá ń gbọ́ kínní inú, mo máa ń wá sórí platform, but mo máa ń sábà wá sókè.
Ọgbẹ́.
Máa sọ̀rọ̀. But àwọn tí bá sọ̀rọ̀, máa sọ bó bá ṣe rí nínú ọkàn mi tí mo fi pé kò yẹ kó rí bẹ́ẹ̀, pé kí àwọn àgbàlagbà ká máa ṣe bí ọmọdé lórí social media. Ẹ̀gbọ́n náà máa gbéra wọn ṣe. Kí ni yẹn máa ń tì mí lójú bá mi tí bá tiẹ̀ ráwọ̀ lójú tí bá ti lórí platform kan bá ti rí pé bàbá àti àtún wọn síwájú bóyá tẹ̀fẹ̀ tẹ̀fẹ̀ ẹ̀sùn síwájú. Kódà Mohbad tí gbogbo yín wá pẹ́ fẹ́ wá jà fún yìí, ọmọ yìí kan spirit ọ̀ṣọ́gbọ́n níjà.
Ìgbà ní tó ilẹ̀ invite ẹ̀ ní.
Sọ tó bá wá rí iṣẹ́ tí pé kò rí wa ni ó rí wa náà.
Ẹ ti ń sinmi mà.
Ó rí wa náà.
Ẹ ti ya wèrè mà.
Ó láwọn tó ń jà fún wọn láti tó àtòdodo, ó láwọn tó ń jà fún wọn ní tí wọ́n sọ pé wọ́n ń jà fún ní ojú tó ẹ̀pẹ̀ nǹkan bí ni wọ́n ń ṣe lẹ́yìn.
Ọ̀rọ̀ làtí mo fi pé wèrè pọ̀. Nípa àbá ìkòrè gbọ́ wà lọ́dọ̀ títí ẹ̀gbọ́n fúnra rẹ̀.
Kí ló wà?
Ga o.
Àwọn lè má rí mọ́, ó dẹ̀ dojú àlá. But òun ní gbogbo nǹkan tá à ń ṣe kò kí ń ṣe spirit oṣù níjà, ìmọ́lẹ̀ ni, kò kí ń ṣe ní ìjà. So gbogbo bá ṣe ń sọ pé ń support ẹ̀ ń jà yẹn kò wá happy. Ìyẹn gbogbo lásán kò jẹ́ kó wà happy. Ẹjọ́ bàbá, ìyá, onílé àti àlejò tí ẹlẹ́yìn jà fún justice, ẹjọ́ jẹ́ ká ṣera lọ́kàn. Ẹ jẹ́ ká ṣera lọ́kàn nítorí ọmọ yìí. Wọ́n ní tí àwọn ògiri ò bá lanu, aláǹgbò lè wọbẹ̀. Tí ẹ bá ṣe ráyé lọ́kàn, báwo ni àwọn tí ò fẹ́ kí ìdájọ́ wá sí ìmúṣẹ, báwo ṣe fẹ́ ráyè wọnú ilé? Mọ̀tò wọ́n ti pín sọ́nà 15 ní justice of Mohbad yìí, wọ́n ti pín sọ́nà 16.
Màmá, ẹ má kú o. Ìgbà ambulance tó sí o.
Ìjà lẹ́yìn ní èpè níṣẹ́, èpè níṣẹ́, èpè níṣẹ́.
Ẹ ìgbà tẹ́ ẹ̀ ń ṣépè lè nínú yín dùn ní tẹ́ ẹ̀ ń sinwó ni.
Ẹlòmíì sọ̀rọ̀ ẹ̀ di nuisance lórí social media. On top of what?
Ọ̀.
On top of nǹkan tó jẹ́ pé nǹkan tó wà sad.
Ọ̀.
Kò sẹ́dá tó máa ní oyún, tóyọ̀ bá lóyún oṣù 3 tó bá miscarry, ó máa mọ bí táyà máa kù sí. Dókítà sọ fún mọ́. Tí bàbá àtìyá ti bí tó ti gbé tó lè dàgbà tó yìí tó lè wá lọ.
You can be happy now. Ẹ lè kárí mi now.
Tẹ̀lé lẹ́yìn jà fún tẹwà di tẹwà jẹ́ pé jágbàjàgbà rádaràdà rédèrèdè. It's too much. When the host tó ń sọ̀rọ̀, mo ń dáná ni mo kọ́ jókòó, mo ní, "Ah, ṣé ẹ̀kọ́ lè jáde kó sọ òtítọ́ báyìí?" Òtítọ́ ni ká máa sọ òun. Ẹ̀yin host Justice for Mohbad, nǹkan tá a ṣe ó sì ó pọ̀. In fact, ẹ báyìí fi parọ́, ó ń tìyàn lójú. Ó ń tìyàn lójú. Ókè nísìnyí, ìgbà tí ó sì sọ pé òkè kí wọ́n kọ́ tó sọ̀rọ̀ pé káwọn èèyàn mẹ́ta àgbà tó ń tẹ̀ kẹ́bi kòkè gan ní òbí request. Bàbá wọn kò sì yí kí dẹ̀ máa wá sórí page dáadáa. Bàbá tí mo kọ ní tí àbúrò tẹ̀ tí kò ti kàn mí, so mo fi make request and mo fi come up. But nísìnyí ó sì fẹ́ kí peace wáyé.
Màmá ẹ sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ sì lọ.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìsinsìnsìnsìn. Ẹ jẹ́ kí everybody sọ opinion ẹ̀ bó bá ṣe rí.
What?
Ó yẹ kí nǹkan tó ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ àìsí kò falẹ̀ ifá ti ń ṣe.
Àti ṣe, yeah.
Ẹjọ́ bàbá mi, ìyá mi, tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan méjèèjì yẹn. Ẹ̀dùn fẹ́ kẹ́ bínú bọ̀ tó yẹ òun tó láti jẹ́ ká sọ̀rọ̀ ká sọ òun. Ẹ ká sọ tó kára kó lè mọ̀. Ìgbà tí mo Madam Adenike ń sọ̀rọ̀, ó ń sọ nǹkan or ó wrong o, kìkì ṣe business ni. He say is what is inside his mind.
Yeah.
Ó ní àṣọ ọkọ tó ń dùn ún.
Yes, mama. Bẹ́ẹ̀ni, mama.
Ìṣe tí ìgbà pé tó bá sọ tán, ó lè make kí gbogbo ìjà kó wálẹ̀. Kí ló dé? Ìjọ òun máa ìjà wo là ń jà lẹ́nu?
Ọmọ àlè náà fry spicy gist, ọmọ òfò lọmọ yẹn, wọn ò kán lé.
Ìjà wo là ń jà lẹ́nu tá a bá ní pé kí àní parí ẹ̀?
Ọmọ òṣì lọmọ játijàti.
Ìjọ òun la tó wá di ọ̀rẹ́ lórí pé kí ni nǹkan tá à ń ṣe gangan?
Ọmọ tó lẹ́kọ̀ọ́.
Lórí pé àwọn justice fún ọmọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá jẹ́ kó sọ tinú ẹ̀. A lot of people tí wọ́n ti feel pains lórí ọ̀rọ̀ justice of Mohbad. Ẹlòmíì iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀ náà. Láàárín mi àti ẹ̀yin tàbá nílùú òyìnbó, ẹ mọ̀ pé iṣẹ́ ti bọ́ lọ́wọ́ àwọn kan because tá a bá lọ bí iṣẹ́, you are not allowed to use your phone. But tẹ́lẹ̀ ò bá tí gbọ́ justice of Mohbad níjọ́ kan, ẹlòmíì brain ò tí ì settle pé kí ló tún ṣẹlẹ̀ o, ṣé wọ́n sọ pé kí ni wọ́n sọ bí o, kí ni wọ́n sọ lọ́wọ́ o, is there any movement lórí ọ̀rọ̀ yìí tó jẹ́ pé ó máa lead wa débi justice? Ẹlòmíì tí ọkọ ọtí nínú ilé wọn ti dàrú torí ọkọ ò fẹ́ kíyàwó kó máa ṣe nǹkan tó ń ṣe, ìyàwó dẹ̀ gbọ́.
Ẹ̀yin wèrè. Àwọn wèrè.
Ọkọ máa dé gan àdúgbò oúnjẹ sórí table fún ọkọ gan, á ní ìyàwó lára pé gbogbo àti ẹ̀kọ́ dáná orí justice for Mohbad ló wà.
Máa rí ti mú.
So still náà àdẹ try láti wá pé ká kóra wa jọ ká ṣe nǹkan tó dáa láti lè fi rí orí rí kìíní. Ẹ jọ, mo èmi bẹ̀bí wá sórí platform mi láti wá bẹ everybody, gbogbo host pátápátá, gbogbo ẹ̀yin commenters, àwọn panelists, gbogbo èèyàn tó fẹ́ òtítọ́ pé òun fẹ́ òtítọ́ wípé kí òtítọ́ kó fara wọ̀ lórí ikú Mohbad, tí a dẹ̀ fi pẹ̀ sí pains as a woman being and as a mother and as a father for this boy, because ẹni tó bá ẹni Mohbad yìí, kò sí abiyamọ tó bá lóun ò nírú ọmọ yìí lọ́mọ.
Ẹ ti ṣì ẹ̀yin ní ṣe ń bọ́ lọ́wọ́.
Kò sí iná àsùnwọ̀n tọ́mọ yóò bá tẹ̀ tí tó èyí tí Mohbad ẹ ṣáà ti bímọ, ìjọ kọ̀ọ̀kan yẹn máa débẹ̀. Àwọn ọmọ mi wọ́n lè ti kọjá bíbẹ̀. So ẹ jẹ́ ká jọ, ẹ jẹ́ ká jọ, ẹ jọ, ẹ jẹ́ ká ṣe sùúrù.
Màmá, ẹ pẹ̀lẹ́, mọ́ mi jẹ́jẹ́ mo mi gbogbo.
Ẹ jẹ́ òkú kò kí ń wọ́n wọn láyé yìí kí a wá fi kí kí ni káwọn káwa rúru.
Kó wàá wò.
Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù.
Bẹ́ẹ̀ ni, màmá. Yes, mama.
Ẹ jẹ́ ká ṣe sùúrù. Bíbélì sọ pé olórí orí kan sọ pé ojú Olúwa omi wọ̀, orin Cele ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, níbo? Kí ni?
Ó wo iṣẹ́ oníkálukú, a lè máa sọ fún gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni.
Oh, yeah.
If you think that, oh, this thing ó fa any mental problem lórí ọ̀rọ̀ kí tó bá rí pé bóyá ibi ìjà gbogbo wa náà, ẹ jẹ́ ká fi sílẹ̀. Ẹ jọ̀ọ́. So I will submit my mic.
Thank you, mama.
Thank you.
Thank you, mama. Thank you. For that shit.
God bless that speaker, Madam Bola Abuja. God bless you awesomely, madam. This is exactly what I have been trying to do since. And I said earlier, before I with my mic the other time, I said anybody tó bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ nǹkan tó wà nù wọn. This is the reason why tí gbogbo argument ìjà ojoojúmọ́ tó fi ń wáyé. Èyí sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jẹ́ kẹ́nìyẹn sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ tiẹ̀ tán, then you can now say whatever you want to say because your opinion differs from mine. Ìyẹn ò mean pé ká bára wa jà. Ìyẹn ò mean pé ká máa ṣépè fúnra wa. Ìyẹn ò mean pé torí ẹni ẹ jẹ́ kẹ́ni yẹn opinion tiẹ̀ nìyẹn. Bó o ṣe feel ní tiẹ̀ nìyẹn, bó ṣe rí nǹkan nìyẹn. Ṣé ti understand? And I said it earlier, àti ìsọ̀tán. Ẹ mọ̀, gbogbo kìíní wọ̀nyí ti bẹ̀ sí í ṣe. We are here so that peace can begin to manifest. Please, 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 mute your mic, please. We are here so that peace can begin to manifest on this black app on D4M.
Oh, they play. Níbo?
Fracas group ó ti pọ̀ jù.
Ẹ̀ẹ́.
Wèrè wọ́rọ̀wọ́rọ̀ ó ti pọ̀ jù.
Nínú àbàrà yín ẹ̀yin wèrè.
So ẹ jẹ́ ká ti gbogbo ọ̀rọ̀ ẹ̀ ká ti bàṣọ. This thing is affecting justice for Mohbad gọgọgọgọgọ tá à ń jà fún.
Ìyá.
Wọ́n ti sọ gbogbo ẹ̀ di rúdurùdu, wọ́n ti sọ di yamayama. Ìjà lẹ́ni èbú lọ́la, èpè lọ́la. Kí ló dé tó gbé ti gọgọgọgọgọ?
Lọ bá kọfí sọ̀rọ̀. Bá kọfí dà ó dẹ̀ gòkè.
Ẹ bá ti sọ lọ́wọ́. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Sùúrù ló máa ń ṣe gbogbo nǹkan. Àgídí kọ́ òkú owó rúru káwa rúru náà. Eléyìí bínú sí bí bínú tó ń bínú. If everybody come dey vex, wetin wan come happen?
Ẹgbẹ̀dẹ̀ gbé báàgì kẹ̀ máa lọlé.
Thank you, Ọ̀dà Marike.
Ẹ pa platform náà.
Thank you so much, ma. Eléyìí bínú sí bí bínú tó ń bínú, everybody just dey vex. Who wan come do the justice?
Make una dey go your house now.
Nígbà tó wáyé pé na just èpè làwọn fi ń ṣe lójoojúmọ́.
Èsì ní kẹ́ lọ pọ̀ ọmọ yín.
And this is the thing that they saw. Thank you, Yadi Wura, God bless you, ma. This is the thing that I saw lójoojúmọ́.
And then sọ pé when two countries are fighting, truce, peace, náà ló máa fi kẹ́yìn ẹ̀.
Sure, dey play. Kágo mélòó?
Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, a máa pera wa náà nìyà. A lè máa bára wa sọ̀rọ̀. Aláyé wa ń bí, ọ̀gbẹ́ni wa ń bí. Na like this, na like this, na like this. Ẹ ní sùúrù.
Bàbá yín gangan ló ń da justice, bàbá yín olóṣì tí kò lè tọ́lé.
Sùúrù ló máa ń borí gbogbo nǹkan. Sùúrù ló lérè jù. But every day, you open platform, ìjà. You open this one, èpè. You open that one, they wan drag. You open this one, they wan drag. Okay, una don drag for one year and one month now. How many crown una don collect? How many awards una don collect? How many billions of pounds una don collect? Nothing. When you do the same thing monotonously, you will keep getting the same results. Then why not we change tactics? A ṣe change gbogbo nǹkan tá à ń ṣe, ká embrace peace.
Mi lè tí o.
Ká tiẹ̀ wo bí peace yẹn ṣe fẹ́ ṣiṣẹ́. Na the peace we dey talk before I go on 4 months sabbatical leave. They talk to oní peace sọnù ti dé, oní peace sọnù ti dé. Yeah, oní peace sọnù yẹn ti ló ti padà dé.
Ìwọ náà mọ̀ wèrè.
If you wan choke, make you choke. Kí ló dé gan? Ah, ṣé ìjà ò sún wa ni? Why we no be baby? 50, 60, àwọn agbọ́dá wà ní 40s, 30s wà ń bẹ̀, 70 wà ń bẹ̀.
20 wà láàrin yín, àwọn ọmọ tó lọ́pọlọ.
Everybody dey on that day for fighting on one cause.
Wọ́n
Àwa pera wa yẹlẹyẹlẹ, àwa divide ara wa yẹlẹyẹlẹ. Tíjà yẹn bá pọ̀ jù, where una think say we come dey go? If every day everybody wake up and keep fighting one another, kí lè rò pé wetin una think say we wan come achieve?
àwọn fi àṣebẹ̀rẹ̀.
Èyí tó kówó jẹ kówó jẹ, èyí tó kówó mi kówó mi láì ṣe jò láì ṣe kọ̀nàkọ̀nà. Èyí tó ń jà jà, èyí tó wé
Yomi straight bullet báyìí. Ìdókòwò jẹ Yomi yé.
Kí ló dé gan? On top wetin 26 year old boy.
Àrífà Westro straight bullet lọ báyìí.
If I born quick, I go born Mohbad now. Wetin? Kí ló dé? Everybody go wan share anyhow the way they just like. And then sọ pé okay, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Sùúrù ló máa ń ṣe ohun gbogbo. Israel dey fight, they dey throw bomb. Last last, na peace go end am. Truce. Wọ́n máa pè wọ́n náà ni.
Má yàgbẹ́ o. Má yàgbẹ́ o.
Kó má bàa di World War III. If we continue like this, e go turn World War III.
Ọ̀ ló ti wọ̀ tẹ́lẹ̀.
A dẹ̀ sọ pé ẹ ní sùúrù, ẹ jẹ́ ká pa gbogbo èyí kẹ́ jẹ́ kó wálẹ̀. Let's embrace peace.
Bàbá yín ni kò mọ́lé tò.
Ká lè move forward. Irọ́ o, ìjà iná ṣáà ni. And wetin una come dey gain on top the fight and everything? This person sọ pé lè sọ pé I hear say they do this one, this platform, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí.
Gift, gift.
Mi jẹ́ kí ló fàjà lójoojúmọ́ báyìí? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n máa jà, wọn ò ní jà based on say àwọn Aries yàtọ̀, àwọn York yàtọ̀, Láti yàtọ̀,
This one, this one, na good. Na no make any prime minister justice for Mohbad. Who beg una?
Ó
Abuké
Everybody have
ga o, ó lágbára, ojoojúmọ́ ojoojúmọ́ ìjà ni.
ọ̀ṣì yàtọ̀. They go fight now.
Irú àwọn ẹ̀ báyìí wọ́n ò jẹ́ níjà pé ká má gbọ́.
Definitely no.
Wọ́n máa jà síta ní
You wan come there?
Ẹ̀jà ló lójoojúmọ́ yẹn gan ló dáa.
ojú gbọ́ máa gbọ́ tó ṣẹlẹ̀.
Wọ́n lè go fight now, that this thing dey different now.
You will dey for adults.
Oya now look now, Arifala don go join these people.
You no get here. Tó bá lọ bẹ̀rẹ̀ tó come and justice on top wetin?
Wọ́n ní wọ́n lẹ́nu àwọn fẹ́ bá kọ́lé àti Smith. No, yes, guys.
Ẹ tiẹ̀ jẹ́ kó máa jà. Tó bá jà lójoojúmọ́ gan-an, omi á túbọ̀ máa dàrú sí i.
This lady said, I forgot her name. This is a white lady. And she was saying she's supporting Mohbad. She's not supporting Baba Mohbad. And I said, can I engage you? And she said, yes.
Àwọn ẹlòmíín tí lóòótọ́ wọn ni mò ń tọ́ nínú wọn, ó fẹ́ sọ òótọ́ yẹn but àwọn yòókù ò gbà.
There is there is a way you can engage people. And I engage her peacefully. I said, "Madam, me, I am supporting Baba Mohbad. And this is my reason. But if you are supporting Mohbad and you are not supporting Baba Mohbad, is Baba Mohbad not the father of the deceased?
Dey play.
Why are you not supporting Baba Mohbad?"
Àní bàbá yóò kọ́lé tó bàbá yín kò
And she gave me her reasons. And I said, "Okay, if that's your reasons, okay, that's fine, man." And we end it on a good plate. Kò síjà, kò sépè. Now, throw that same question to another person or on another platform. What you will listen to, hey, shut up there. Why must we do that? Pẹ̀lẹ́ ó lákọ, ó lábo, onísùúrù ló máa ń jèrè gbogbo. Calm people down. Let them make their suggestion. That is their own. Now, try to let them understand. You see, o ò lè máa jà fún bàbá, o ò lè máa jà fún lágbájá, o ò lè máa support Mohbad, o ò lè máa ṣe lé, kó ṣe báyìí. You will talk. Everybody will now have their own say. Kò lè tó yẹ, ayé ò lè tó yẹ.
Bẹ́ẹ̀ni.
A kò wá gbogbo ẹ̀ ní kólekóle, wá fọ́ dúdúdú.
Bẹ́ẹ̀ni, àfin. Ayé yìí ò le rárá.
Ọgọ́ gọ́gọ́gọ́.
Sọ tiẹ̀ kí n sọ tèmi.
Àbí e get wetin dem dey give people wey dem dey promise people wey we don't know?
Yes o, na money o.
Àìmọye.
Díẹ̀ díẹ̀ mi là ọ́.
Yeah.
Ẹ jẹ́ ká ní sùúrù.
Dẹ́rẹ́dẹ́ ní màá rọ.
Let's allow peace to reign. Chicken na on justice for Mohbad. Nobody bigger than anybody.
Hey, come back here. Come back here.
Never join yourself, don't join tomorrow.
Come here.
It's the same thing. The commenters, the panelists, the host, everybody are on the same wavelength.
Come here. Come here.
Nobody be prime minister.
No, stop lying.
So the fact that your opinion does not align with the other person does not make you and the person to become an enemy. When you say, okay, that is your opinion, that's fine. That's fine. But have you reason in this life, they are giving you Shibai? Try to engage the person peacefully.
Right?
Peacefully.
Tell me I'm going to first love, right?
Tó bá gbọ́ nǹkan tẹ́yìn náà fẹ́ sọ, tí opinion yóò bá dé align, ẹ̀yin omi ìbí tó bá bẹ̀ sí ṣépè. Just allow the person to be.
How many times?
So ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ máa bẹ̀ everybody. This division is too much. Àwọn kan wá bí wọ́n jókòó bí gan. They are happy that you people are fighting, cursing each other everything. You don't want to, because that's what they want. And you are giving them that show. Show of shame every day. Ìjà, èébú every day, cursing. You are giving them that show of shame every day. And you people are happy. Instead of everybody to sit upright, be in peace and harmony. Whatever you want, you will still get. So I'm using this medium now to beg everybody, ẹ jọ̀ọ́, let all those dragging be a thing of the past.
Bẹ́ẹ̀ ta ló ń bẹ́ẹ̀ tó lè wọ́ọ̀ṣì ni. Not talking to
Let it be a thing of the past. Ẹ jẹ́ kó tán síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tán.
Ọ̀ dey play àfi lọ bá yọ̀ lè lọ bá yọ̀ ẹ̀ kọfí sọ̀rọ̀.
Let's find a way to make this work for Mohbad.
Ìdíjọ platform lè.
Ó tiẹ̀ mọ́ yàgbẹ́ sára níbi tó ti ń
Má
That is what I will say for now.
pariwo.
Platform lè.
ọ̀dọ̀ àfin ni.
Àfin tá la fín o.
Wait,
Àfin super vibes.
Madam Arika, thank you for
Super vibes
Mi ò mọ̀ bí kọ́lá mi mọ́ lédi yẹn mi mọ́.
ọkùnrin ni kò kí ṣobìnrin ọkùnrin.
Okay.
Àfi ọ̀dọ̀ àwọn jòsí yẹn super vibes.
Ojoojúmọ́ ìjà kọ́ lọ bá kọfí sọ yẹn nà, kọfí ló máa ń ṣépè nà. Kọfí àtọwọn
Gbà tí
Ní o, òun lè lépè, òun ló kọ́kọ́ lépè
láti.
nígbà tí kọfí ṣe fún Liam àti fún mi, wọ́n sọ̀rọ̀
wá o.
Àbí owó ọkọ ṣọ̀nà.
wọ́n enjoy it.
Òun ló kọ́kọ́ lépè wá.
It's not their own time. Ẹ wá pariwo peace sọnù peace òkú.
Òun lé lépè.
Èyí ló ṣì.
Gbogbo wa kọ́nà jẹ́ ká
Ajá túká ló máa wà rí ẹ máa túra yín ẹ̀wò gbogbo àṣẹ tó wà lára yín máa padà tó síta.
tún gbogbo ẹ̀ ṣe.
Àwọn olórí ibú.
Kó ba lè dá náà ní gbogbo wa náà lé káàkiri. But ìjà yìí ti pọ̀ jù. Tó máa fi wá ṣe yẹ̀yẹ́ gan ní kábàámọ̀.
Olórí burúkú spice tó ti bọ́lẹ̀ olóṣì.
Kọ́kọ́ fi wá ṣe yẹ̀yẹ́ ni.
Ní ìgbà tí Adénìkẹ́ tì ló mọ̀ Adénìkẹ́ ló wá àtà.
Mo máa sọ nìyẹn o, Ọlọ́run á ṣe dáadáa.
Ṣe ní ṣẹ̀mbà ni.
Ìyanu máa ṣẹlẹ̀ o.
Àmì Jésù, àmì ẹ̀kọ́, àmì Ọlọ́run.
Ẹ yanu ìjà ni ní gbogbo ìgbà ló máa ṣẹlẹ̀ sí àfìgbà tẹ́ bá padà wá sóòótọ́.
Katie, are you okay now? Are you free?
Ẹ tẹ̀ tí mọ̀ nǹkan kan.
Yeah, all right, go ahead, ma.
Good afternoon, everyone. Good afternoon. I don't have much to say because if I said I should start talking, I will step on toes. And I don't want to step on anybody's toes. I'm a peaceful person, but just from one point to something else. But what I would just say is that we have some elderly people among us,
Orí ìdíjẹ́ ó tiẹ̀ bó pẹ́fìtì láàrẹ̀. Mo mọ̀ bí happiness bí ẹ rẹ́kọ̀dì ẹ̀. Ṣé ìsìn bó pẹ́fìtì láàrẹ̀.
and we have some Gen Z in the house, and the Gen Z should behave like someone that was trained at home. Not the kind of people like you just pick up your bag from the house and you just pop into the streets. You understand? All of us have a bag for head. I grew up in Mushin, at the Mushin Bay. Yeah? But if you see me outside, if I want to form body, you will think I know they go toilet. You understand? But what brought us here is justice for Mohbad. And all the hosts, they need to be very careful because of we commenters, I won't even exclude myself. Because of we commenters, we are the real problem. Especially those people that are using fake accounts are the real problem. Because they keep on changing their name, they keep on creating problems. And when they come to you, they will behave like a good people.
And I've decided, like, if anybody wants to engage me personally, if you don't have a face, don't even bother, because I won't even bother to engage with you. Because I don't deal with animals. I deal with people that have intelligence. Ọmọ Olosha, of course, original one. I won't deny that. Even I grew up everywhere. When you know Nipan, when you know Pangu, when you know Fadeyi, I grew up in all those areas. So just imagine the kind of person I am for growing up in that area. And I'm a very core Hausa babe at the same time. So now tell me, I have different kind of characters. But when you go out there, you train, your parents have trained you that you need to train yourself. Don't behave like I like. People that are abusing Baba Mohbad, that's the way they were trained in their house. Let them continue.
Asa.
Me, I'll never see Baba Mohbad and disrespect him because though my father is late, my father is older than him before he passed away. But at the same time, I will still respect him as a man. Because for him to get to that stage, to train Mohbad to that stage, no, he's a man. I give it to him. And I got kids as well.
Ọ̀ ibo ló ń train tàbí ẹ̀ ń ṣí
I have a very responsible husband, and I know the way he treats my children.
àwọn wèrè.
So we are all here because of Mohbad. And some people say they are supporting Mohbad. They are not supporting Baba. Mohbad is dead. We are all supporting Baba, Mohbad, but Mohbad is dead. Then who is left behind to support? It's because what we see the dad is doing. That's why we all stood up like, no, we need to support this man. So I will beg everyone, please, if you see some account that you can't place name on it, that is a fake account, and they make kind of derogatory comments that you think you're not okay with it, please just overlook it. Don't even say a word about it because they are here to cause problem. They are here to cause problem. Engage those that you know that these are very good people. Tó bá dẹ̀ bu ẹ búra yín, tó bá lè ra yín lọ́la, ẹ kíra yín padà. That is me. If I fight with you now, it doesn't mean if I see you in the next 5 minutes, I won't say hello to you. I even slap you from behind because before saying hello. That is me because that is it. It is over. So, a tún máa rí àwọn àgbàlagbà tẹ́ mọ̀ yí pé when hearing their voice, you will know that ah, àwọn people yìí dàgbà. At the same time, you will be passing insults to them. It's not fair. Ẹ jọ̀ọ́, engineer, please don't let me get upset. I'm not biased. I'm just saying everything generally.
Wèrè ẹnjíníà ti dọ́dọ̀.
Please, ẹ jọ̀ọ́, let's be, how do I put it? Like when Thunderfire was talking there that he's not supporting Baba Mohbad, he's supporting Mohbad. She gave her opinion. And look at the way supervisors engage her. They didn't fight. Everybody was fine. If you want to engage me, I will engage you. Like one man was in the comment section, I don't know, maybe she's
Ọ̀túnba.
the Otumba. When Otumba wants to engage you, the first thing Otumba will say, you feel irritated because and you will be upset. Now tell me, why would you shape for that kind of person? But we need to like calm down.
Ó ṣí èrè.
We need to calm down. Because if supervised, I won't be surprised by tomorrow they will tag you and I that Cardi is fucking supervised because Cardi fuck like that is still on TikTok there.
Ẹ nígbà rẹ̀ àgbà.
But I don't care because I know who I am.
Ṣé o fuck?
If you know that you really want to do, show your
Jídé, lady yìí ó máa wá sí ìbá tẹ́lẹ̀ o.
I will give you water water.
Ẹ́
Lady yìí ó máa wá sí ìbá yìí.
Like what?
KYD Fashion, ó máa comment rubbish pẹ̀lú business page ẹ̀. Ọjọ́ tí mo ti drag ẹ̀ pé ṣọ́ọ̀bù ẹ̀ máa liquidate, kò wá gbà ẹ̀ mọ́.
ẹ nà.
Here because of justice for Mohbad. Let's focus while we're here. Leave those people that are doing water water. If you don't feel okay, don't go to their platform. Me and Sele, kì í ṣe oníjà tó bá ń ṣe wọ̀tọ̀wọ̀tọ̀, I don't go there. Ó wá sórí platform mi lánàá, ó fi mí ṣe yẹ̀yẹ́, àfẹ́rẹ́ wá ṣe yẹ̀yẹ́, ó ti lọ nìyẹn. That is it. Opinion tiẹ̀ nìyẹn. Ó lè dọ́là kó tún change ẹ̀. That's it. Mi ò ní pé ká wá ríra wá ń ta ká má bára wa sọ̀rọ̀. No, àbí ká máa ṣépè fúnra wa. Kí ló dé? Ẹni tó bá ya wèrè kó ya wèrè síwájú náà. Èwo ní kẹ́ bọ́ sórí TikTok tó yẹ pé orí orílẹ̀ kan wọn fi gbára wọn together. Ẹ ṣí eré ní, I'm sorry to say, super vibes.
Àṣà.
Kí ló dé?
Àṣà.
Ẹ jọ̀ọ́. If you know that you want to give me water water, bring your real account and your real face and come and face me. Then you will know the kind of person I am.
Kí ló fẹ́ ṣe?
Ẹni tó ń ṣe èrè.
So please, we are here because of justice for Mohbad. Let's focus. Ẹ jọ̀ọ́. Thank you. I want to go and pick up my daughter. So let me just close.
Wèrè nígbà yìí mi dé, ó máa wá sí ìbá, ó máa comment rubbish. Wèrè tó sọ pé òun wájà yìí.
Thank you so much, Mama. God bless you for that wonderful submission.
Wọ́n submission wèrè tó gbádùn.
Why we here is because of peace, peace and peace.
Kò lè Ẹ máa jà kú ní ìjọba yẹn.
Now, Mommy, will of God, we take the wheel. All right, Mama, go ahead, ma.
Yeah, good afternoon, everyone. Good afternoon, panelists, commenters, and the host. Good afternoon. I don't even know what to say.
Ah, you can't say anything.
Say something the other time and I said,
Ìyá kẹ́ shut up, ẹ̀yìn tí màá kọ́kọ́ tẹ̀tẹ̀ sọ, shut your mouth.
just leave them alone. Like, don't say anything. The truth is, àwọn kan ò ní iṣẹ́ mọ́. So this is what they want to, they want to waste people's time. They don't have jobs, they don't have anything. Wọ́n ní nǹkan kan tó fẹ́ forí wọn rò mọ́.
يا أخي how long يا أخي شاب شاب يا أخي how long يا أخي you are شو وين يا أخي crazy.
Wọ́n máa ṣe wòtòwòtò wọn lórí black app. Tá bá kúrò ní justice for Mohbad ká máa pàdé ra wa ta, meet outside. Now we will now ask ourselves, ìyàwó la kọ́ síra wa nígbà táwa ní justice for Mohbad.
I know.
Àwọn tó mọ wọn kú àfihàn wọn, but they are moving on, they are looking fine. Àwa là ń gbé wàhálà ẹlòmíì, à ń gbé sí orí ara wa, à ń fa tiwa lọ́wọ́, à ń fa tiwa lọ́wọ́, à ń bára wa jà, à ń ṣépè. Ṣé àwọn nǹkan tẹ́lifọ̀dì ti pọ́n ńlá ni lórí pé kéèyàn máa bínú?
Ìyá fàyín gbà tí ìyá fàyín wá jẹ́ pé ẹ̀jẹ̀ sọ fún ìyá fàyín kó má sọ̀rọ̀ ó ṣì.
Àwọn èèyàn máa ń bínú débi wípé àwọn ẹlòmíì máa bínú wọ ọ̀rọ̀ ọ̀la. They won't think about tomorrow. They will just come and use anything, and because they are not happy with you, or maybe because they are angry, they will say anything they want to say. Wọ́n ti sọ, wọ́n ti lọ nìyẹn. Wọ́n lè kó wàrà, wọ́n lè fọ́gbà wàrà. Àwọn kan wà ń bí báyìí. Ọmọ bọ̀tí ni wọ́n. It's just this justice for Mohbad ló yẹ kó máa sọ̀rọ̀. Some people don't have this boldness to come outside and talk to anybody. Like, you understand? Àwọn kì í ṣe oníwàhálà. But when this one is giving it to them, they want to give it back to that person. So this place now, bí I say, what is so everybody di woro tí woro. Talk and let me talk. I'll give it to you gbas. But inside of me or inside of you, I am not this kind of person. Tí máa bọ́ síta, máa pariwo, máa sọ̀rọ̀, kí wọ́n máa ṣépè, kí wọ́n máa ṣépè fún mi.
Wà lọ́wọ́
Àwọn èèyàn tẹ́ ń bá ṣépè, ṣé mo bí tó ti dé ní ṣé mo bí tó ẹ mọ̀ nǹkan tó pọ́n lánàá. Better things ṣì wà tó máa bára wa ṣe ní Dubai. Why cursing? Why? I don't know. I don't know. Ẹ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Anybody that comes for me, màá wá fẹ́ nìyẹn tẹpẹtẹpẹ ní.
ẹ̀ ń gbọ́ ìyá wèrè.
Tó bá ṣépè fún mi, màá ṣépè fún ẹ. But ṣá really need ẹni. Ṣá really need ẹni. But the truth of the matter is we don't really need it. But ní ilé máa wò kọ́ máa ṣépè fún mi kí n wá dákẹ́ kí n máa wò wọn náà. No. Àwọn kan ti fomi yẹn wẹ̀ wọ́n láti lẹ̀. Omi fracas, omi wòtòwòtò, no. Ṣé gbọ́dọ̀ fẹ́ mọ̀ fún kó tó tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀ yín fún nìyẹn ni? No. When this justice for Mohbad started, mo bó ṣe bẹ̀rẹ̀ now.
Àti púpọ̀
Má
Everybody was
ìtọ́jú ọlọ́pàá láì àràdùkẹ́ mọ́ o.
ẹ́
we have
Ọlọ́pàá ní apá nílẹ̀ àràdùkẹ́.
ó ti fàájà, ó ti fàájà, ó ti kúrò tẹ̀.
two house then. Wumi's house and this house. But now, this very house now, ó ti pín sí mẹ́ta, ó ti pín sí mẹ́wàá, ó ti pín mẹ́ta mọ́, ó ti pín sí mẹ́wàá. Ìgbà tí everybody rí pé nǹkan táwọn eléyìí ń ṣe, ah, wọ́n rí nǹkan báyìí, wọ́n tún ṣe báyìí. No now, it's not like that. And when you try to talk or do anything, people will count you as anti-justice.
Àtijọ́
When you come and say, okay, o, nǹkan tẹ́ni yìí ṣe yóò dáa, people will tell you nǹkan tó ń sọ ò dáa. The next thing they will do, they will just bring you down from their platform,
kọfí nìyẹn, kọfí nìyẹn dárúkọ.
which is not nice.
Bí ẹ̀ ń bẹ̀rù ní ẹ̀fẹ̀ dárúkọ kọfí ni.
We will only keep your advice to yourself.
Wọ́n ní kẹ́ kí a kà báyìí.
So I don't know. To me, I don't have any problem with anybody. Anybody that comes for me, I will come for that person. Ẹ ká lọ tún mental health wá ṣe. Ẹ ká jókòó ká ronú dáadáa. Ẹ ká ronú. I don't know. Kí ọkọ máa jà kọ́ máa ní ẹ wọ́n ṣe kiri kan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò.
Àbáyín gan fúnra yín kò sí.
No, we don't really, do we really need it? The truth is we don't. We don't need it.
Tí justice ò bá ṣe kó ní kálukú máa lọ sílé ẹ̀. Ẹ má yẹ ká wá forí gbègbè bíbá ẹ̀. Kọ́ wá gbé nǹkan tí ọmọ máa sì léyàn lọ́wọ́ for life. No now. Let's know what we are doing. Well, supervise, I don't know what to say again o, because tí máa sọ̀rọ̀ máa sọ̀rọ̀ lọ níbo, I don't really have that time.
Ó ti tó mà.
Mi ò ní ìdẹ̀ ìgbà tó yẹ kí n máa sọ̀rọ̀ ó ti lọ, but now the way all these things tó bóyá one thing, everything is messed up. I don't know. When you try to talk, that's when people will come for you. They will now do a show on your head. They will start talking.
Kọfí nìyẹn. Ó ṣe dárúkọ kọfí, kọfí kọ́ ló máa ń ṣe ṣòro.
Wọ́n máa ṣe show fún ọ̀rẹ́ sí fún ọ̀dùn kan máa sọ̀rọ̀ anyhow.
Ẹ ṣé mà.
Please, I'm done for now, please.
Thank you ma.
Thank you so much, Coco Let. God bless you, ma. Will of God, mommy, are you there, man? Will of God. Are you there, mommy? Okay. Okay. She's there.
Good afternoon, everyone.
Good afternoon, ma'am.
Well done. God bless everybody. That is the only thing I can say. I'm at work.
Ó ti wá gòkè bẹ́ẹ̀ ṣe rèé.
Yeah. Will of God, kí ló dé? Okay. Ọ̀rọ̀ pèsè jẹ́ ló bá tán. Láyọ̀ well, are you there? Láyọ̀ well, are you there?
Àwọn èèyàn máa wà, wọ́n máa dẹ̀ máa wà lórí program.
Yes. Mm-hmm. That's true. Láyọ̀ well, are you there, mama?
Yes, sir. Good afternoon, panelists. Good afternoon, everyone. If somebody else can talk because I'm driving and it's a corner, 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 corner. Sorry. When I get to
All right, mama. Corner, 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 corner. Didi D, are you there, mama?
Super vibes. I'm currently on transit.
Ah, go back up. Everybody get transit. Dolly prayed on God. Are you there, mama? Dolly, Dolly praying. Are you there? Dolly praying in God. Go back up. Maybe Dolly praying should be transit. Yeah, okay.
Ti sọ̀rọ̀ kí ló wàá ṣàánú ọ̀tọ̀ọ̀tọ̀ ló.
I didn't get that. Okay, ọ̀tọ̀ọ̀tọ̀ lógún.
Mo rò pé Jàgbọ́n ni
Eh?
Jàgbọ́n ni mo pe Tony Pray. Mo pe Tony Pray.
Kí ni ẹ?
Kí lẹ sọ jẹ́? Oníjàgbọ́n ni mo pè yín. Jàgbọ́n ni mo pè yín.
Ah, Johnny Pray in France now. Okay, all right. Since Will of God is not available, okay, let's okay, jẹ́ ká já kí ní ìrora wọn díẹ̀. Let me bring some people up as well too. Okay.
Ẹ lè gbé Aries wá sókè.
See, if you're just coming up, please, no cursing, no swearing, even though you want to faja or anything, you can faja as you like, but please, no cursing and
Níbo wọn ò bí wọlé?
Bẹ́ẹ̀ ń gbọ́ ó fàjà, kí ló ń fàjà?
no name calling.
Àwọn onírànú, kí ni nǹkan tó ń fà?
Right away, please, let's Good afternoon. Please go ahead.
Wọn yóò tọrọ kankan mú jáde nínú gbogbo ọ̀rọ̀ tán tí ń sọ látẹ̀ẹ̀kan, ọ̀rọ̀ rádaràda.
Go ahead, we can hear you.
What I want to say is I don't know what we are fighting for. Ọmọ nǹkan tá à ń jà fún.
Ẹ mọ̀ kó sẹ́yìn àti
I'm not going to mention any name. Why see, tí mo ní nínú case ni pé tó bá sọ pé àwa justice, àwa tá ní pé àwa justice náà la máa tún bẹ̀rẹ̀ sí í sọ pé, ah, mo sọ pé báyìí fún bàbá, bàbá ń ṣe. A ní kí bàbá gbé bàbá yìí didn't do it. A ní pé kí bàbá sọ báyìí, kò ṣe é.
At the same time, àwọn náà ló máa sọ pé bàbá ẹ bá máa sọ.
Ṣe pé irọ́ ni gbogbo ọjà tẹ́ ń tà látijọ́ yìí.
And when the bàbá will come out, tí bàbá bá tún sọ̀rọ̀, kò dá o.
Bàbá ti lu ayé yín mọ́.
Ọ̀rọ̀ tí bàbá sọ yẹn kò yẹ kó sọ. Bàbá ẹ tún gba gift. Kò yẹ kí bàbá máa gba gift náà. Ọmọ kúrú gba gift. Bàbá ó ń wọṣọ ìrúgbó tí ń tó mi. Kò yẹ kó dùn náà. Ṣe rí pé àwọn gangan
Wá sòótọ́.
Bọ̀ ẹ lè sọ pa Wùmí àbí?
àwọn náà làwọn against the justice.
Ṣé kìí ṣòótọ́ ni?
Wọ́n lè kàn pé kóun ṣe frontal.
Àwọn oníranù gbogbo. Wùmí ló dáràn lọ́wọ́ wọn.
Àfẹ́ pé
Òun nìkan ni.
That man advice ó dẹ̀ ń gba gbogbo advice ẹ fẹ́ yí bàbá yẹn lórí ni. Ṣáfẹ́ yí lórí ni.
Wọ́n pẹ́ bàbá yín lórí dáadáa.
Bàbá ló mọ iná tó ń jó wọn. Tí gbogbo everybody bá ti close sí TikTok ti ṣe tó, everybody ti lọ sùn. Ṣé mo kọ́ tí bàbá yẹn máa jókòó sí?
Wọ́n ti ṣe tán.
Kó máa
Wọ́n ti gbóúnjẹ òṣì wọn kaná, ó ti ń jó wọn lẹ́nu.
Tí ò ní lè sọ fún un. Àwa náà la máa sọ pé bàbá ẹ̀kọ́ petition tó bí ìyá Mohbad, nǹkan tí ìyá Mohbad sọ pé yín kò dáa. Bàbá dẹ̀ sọ pé kò lè dá yín lóhùn. Ẹ wo pé ẹ ká tún wò ó lè ní reason tí ò ṣe dá yín lóhùn. Yorùbá ló ní pé yára gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Bàbá ti yára gbọ́rọ̀ ni. Bàbá jókòó ronú, nítorí ẹ̀ ló ṣe lọ́ra àti fèsì. Bàbá ní kọ́ pé ìyá Mohbad tí bàbá ò pé ṣé Mohbad tó jẹ́ ọmọ ìyá Mohbad, ṣé inú ẹ̀ máa dùn níbi tó wà? Ṣé inú ẹ̀ máa dùn níbi tó wà? Àwọn inú ẹbí máa dùn tó wà? Ẹ̀ ọjọ́ iwájú ẹ̀ mọ̀ nǹkan tí bàbá yẹn ń wò tí ò ṣe gbé ìgbésẹ̀ yín, ṣùgbọ́n ó sì bí jókòó. Èèyàn bàbá yẹn ló ní ìṣòro, ẹ̀yin lẹ́sẹ̀ bá tọ́ ìṣòro ẹ̀. Ẹni tó ní ìṣòro ẹ̀ mọ ibi tó ti ń dùn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tí ò dẹ̀ lè bá yín sọ. Ìwọ̀nba lèèyàn ṣe nínú ọ̀rọ̀ lọ́rọ̀ rẹ̀, kí ló dé? Ìwọ̀nba là ń tẹnu mọ́ ọ̀rọ̀ lọ́rọ̀. Àwa náà la máa ní lọ́ọ̀yà òṣìṣẹ́, lọ́ọ̀yà léyìí ò dáa, àfẹ́ lọ́ọ̀yà ilé, àfẹ́ ṣe. Ṣé Sam Shitu tí wọ́n gbà yẹn, ṣé wàá ta gbogbo àtẹ̀kùn bẹ́ẹ̀ ni? Àbí tí màá nìyẹn tó ṣe wà yẹn tó bá lose case, ṣe rò pé ojú bàbá nìkan lójú máa ti kò ní tún Sam Shitu fúnra rẹ̀, ó máa wò pé it's a clear clear case. Wọ́n ní pé ọ̀gá ẹ̀ sẹ́ni ní ẹ̀ good kan. Bàbá yẹn náà ó máa ṣe kí ni, ó máa lose àwọn area kan tí bàbá yẹn náà bá ní pọ̀ fún ọ̀gá dúdú látẹ̀kọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí àwọn tó ní pé kó wá ṣiṣẹ́, ẹ jẹ́ kó ṣiṣẹ́ yẹn. Wọ́n bá tọ́ SAN bó ṣe yẹ kó ṣiṣẹ́. SAN tó lọ sí school, àwa tá a gba iwájú lọ́ọ̀yà kọjá o, tá a lọ sí law school, àwọn aláfẹ́ sọ fún SAN ló ṣe máa gbé case, ló ṣe máa sọ̀rọ̀ sí. Àwa ni adájọ́, àwa ni ọlọ́pàá, àwa ni dókítà, àwa ni nọ́ọ̀sì, àwa ni ìyá Mohbad, àwa ni bàbá Mohbad, àwa là ń ṣe gbogbo ẹ̀. Kí ló dé? Ẹ jẹ́ ká rọra máa ṣe. Ẹ̀yin náà lè máa bú bàbá yẹn látàárọ̀ dalẹ́. Ibi tó bá ti mú bàbá yẹn ní ìdúró ń dúró, máa ń sunkún, ara mi máa gbọ̀n.
Ta ló wá pè? Ọ̀.
Nígbà èèyàn nǹkan báyìí, ta ló mọ̀la? Ẹni tí ò bá fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣe òun, kò ní fọwọ́ gún nǹkan tí a bá dé gbà, ẹ má jẹ́ ká máa fi fún ẹlòmíì rárá. We don't know. Àní pé a fẹ́ràn bàbá lọ́wọ́, bàbá gangan la tún fún bàbá ní ìbànújẹ́.
DJ, can we discuss?
Tó bá wọṣọ tó dọ̀tí, tó gé irun,
Yeah. You said what?
Me too, I'm tired.
Can we discuss? Because there's nothing interesting in this one.
I'm tired. I'm tired. My tired is tired.
There's nothing interesting in what they are saying, to be honest.
But Libet, me, I don't understand these people.
You can never understand them.
The issue the issue I'm seeing is that they are mixing justice for Mohbad and unnecessary public sympathy for somebody who is not a victim.
Because we can Yeah.
They are mixing this thing up. And if you are being sentimental towards Josie, you cannot see things with clarity. You can't. Because even where there are loopholes in the story, you won't be able to point it out. And that is why they cannot, some of them, they cannot see eye to eye. Because some of them, they've been able to detach Josie from what this justice actually means. Why some people, because they have this cult mentality, they see Josie as a messiah, as somebody that should be pitied, as somebody that should be feel sorry for. So they will go to the end of the world with him, even though he's wrong, even though he's doing things that are not right. I don't know. And that's why they will fight to the end.
Did you listen to Thunder Fire Talk?
I didn't too. I went to go and pick the kids from school. I didn't even hear him.
Oh, you should have. That's like for me.
Is it for Aries?
Oh. No, she spoke on this platform.
Eh, what did she come and do here?
No, not our platform.
Not no, not as this one that did not Latio.
On our P platform.
This one just Yeah.
Happy, happy, happy platform.
What did she say?
She spoke like someone that is truly looking for justice. Basically, she showed all. I mean, she pointed out to all the holes in Josie's story, and the fact that what they are doing is not the right way. The public shouldn't be defending or blaming someone, as in anybody involved in this case. You understand? Because that's what they are doing. They are all defending either Prime Boy and Jigga. The people, and now I'm talking about the people that are named suspects. Do you understand? And that even Josie, basically, she's just saying that she's not in support of Josie because he has told too many lies. That if they are really looking for true justice, they shouldn't just believe everything he says and not.
And they didn't call her.
No, because the guy claims. Okay. The guy claims his
I thought they said that Josie has been consistent from beginning.
Ẹ pẹ̀lẹ́, ẹ jọ, petition tí kìíní kà láàárẹ̀, kí ló ní ó ṣe àwọn olóko petition fún? I don't understand.
Kẹ́ ẹ̀ wá náà gbọ́n kí ló ṣe wà tí wọ́n ní ẹ̀ rẹ̀ mọ́ ni.
Ààrẹ o, àwọn mi ní máa message mi tó béèrè àlàáfíà.
Ẹ kó send petition yẹn.
Mo kàn fún sẹ́yìn fún mummy mi díẹ̀.
Ó sọ pé Ó ní pé judge yẹn kó wà bias.
Kó má bá mi. Ah,
Bọ́n fẹ́ béèrè question, tó bá fẹ́ béèrè question lọ́wọ́ Wùmí, judge yẹn máa interject pé kò ṣe case yẹn bó ṣe yẹ kó ṣe bí kó obstruct justice.
ah, Ah.
Pé kí judge yẹn kó resign from the case.
Bene, do you know that I not even looked? I thought about that petition.
I don't understand. The judge What?
Do you know that? Do you know that she should recuse herself? She should leave the case. Do you know that is with that petition, they are actually doing more harm than good to themselves, because the government will see that what they are doing is witch hunting.
Exactly. She should have mentioned Wunmi's name specifically.
Exactly. They should have even, okay, if they wanted to make it fair, they should have said everybody in the house or Do you understand?
Exactly.
You are now mentioning one person, and by the time the government now checks, they'll see that this girl was questioned for 6 hours. It's obvious witch hunting.
And couple with the testimony of the judge, because she can see their shenanigans now.
Of course, she can. 100% she can. So they are actually doing more harm than good to themselves. That's what they don't know. It's not a robot that is on the seat now. What do you people call that, your seat where the magistrate will sit? She can see what's happening. She can read everybody's emotions and the mindset of everybody coming there. Like when they are giving their testimony, they can see, even as the lawyers are cross-examining, they know the point. She can see everything basically. She can see what's happening in her court. So you just continue petitioning, please. Continue. Continue. Share the government, they don't know what they are doing. Just press here.
Well, this thunder fire that you say she gave submission. Where is her brain all this while?
No. She has always been neutral, kind of. It's just because she's only at me. I see her as guilty by association because, and again, she's American, so it's not everything she will understand in Yoruba and all that. Do you get? So because there are sometimes we meet on Papariano's comment section, and okay, for example, when this today she made reference to the blood was not much. I was the one that let her know. Do you get?
And she has the CTC on her page. So I told her, I said, did you know that the Baba that you are supporting, when he was asked about the blood, the quantity of the blood, that he said it wasn't much. She now said, really? And I said, yes, you can go and check the CTC. That's when she even told me that she has it on her page. And when she checked and came back, she told me, she was like, wow. That she was, and she even said it to me that she noticed a lot of his lies. For example, he told the whole world that that soap duvet, he saw it in Mohbad's bedroom on his bed. But in the CTC, he said it was at the lobby. Do you understand?
Yeah. Although I mean, I like that Thunder Fire. I like her. She doesn't use to block.
She's American now. Most Americans are blunt. They are straightforward.
She doesn't block.
They know.
She doesn't block. Oh. If you like, say anything from now. Thunder Fire
No, I'm not even talking about her blocking. She can see the loopholes in, yeah.
the bullshit.
She can see the bullshit in Josie's story, all the loopholes in his story. And she also has a case with the government. I mean, it's something that happened to her. She said it today too.
And what happened?
That was when I noticed her. Her son, maybe her grandchild. So I don't know the sex. I can't remember the sex. So her grandchild died, and I think the boy or girl had injuries or whatever.
Ah,
But the American police refused to hold the parents. And one of the parents is her child. So I don't know if it's the daughter or the son that is, do you get? Maybe it's the husband or the father or the mother that is her own child. Do you get? So she said, why are they free? So that's her attachment to this case.
okay.
That's what's making her attached to Mohbad's case.
Oh,
That's why for her to actually either hold her child, her own child responsible. That's why she is not for Josie, because she can. I don't know if you get what I'm saying.
I know now. She has been in that position before.
No, she's not in the position of the father. Remember, it's the father or mother that is her own child.
No, what I'm saying is that somebody close to her might have committed something like that. So she knows not to how will I put it, not to support anybody.
Trust anybody, exactly.
Mm.
Because if she can either hold her child, her own child responsible, like why is the American government letting that her own child be free? So she's really, she's looking for justice for her grandchild. So Josie's story is not moving her because she has noticed so many lies. Do you get?
Then they'll be saying, Baba has been consistent
Consistent fire.
from beginning. And I'll just be laughing that you guys are delusional. You guys are, you cannot tell me that Josie has been consistent.
Consistent fire.
Oh, be is that me.
The fact that they cannot see what this man is doing, that you are going to interviews, you are telling a different story, but you are going to the court where there are no cameras and you are saying a different story. Like, don't you get? Are you people not seeing what he's doing? He's trying to paint this girl in a bad light so that she'll be guilty in the court of public opinion. That's what he's trying to do.
Exactly. Yeah. And if Aries and some set of people, stop it. If Aries and some set of people, they decide to deal with Josie, I will not fault them. In the sense that this guy has taken you guys on a very, he has taken you guys as a fool. He played on their intelligence. He messed up their mental health, and he took them on a bumpy ride, even though he knew that he was saying lies from the very get-go. So if Aries and some people decide to teach him a lesson, I am not going to fault them at all. You will not use public sympathy. You will not use it to cheat people, to collect money from them by pretense, or to, how will I put it, just to carry them on a normal, stupid, bumpy ride without any destination. Because from the very get-go, you said you agreed that it was the nurse that came to inject your son, and it led to some reaction which led to his death. You said it from the very get-go.
There was nothing about pool of blood. There was nothing like Indomie. There was nothing like she used to F around when there was no money involved. That was the true juice. That was the true picture. That was the truth. The first interview. There was nothing like, but even during the interview, we could see that this man was all about property. When he started making reference to his living condition, to the land that was bought, to you could see some traces of greed there. You understand? But about what actually happened, Josie said the truth from the very get-go. But when people started putting words into his mouth, and he realized that, oh, even I can actually use these people to my own advantage. Why can't I just amplify whatever conspiracy theories they have in their head? You get what I'm saying? And this pool of blood started on TikTok before Josie amplified it. It started on TikTok. They may probably they hit his head, blah blah blah. So many things about DNA, about F around. It was something Josie picked up from TikTok. And he amplified it by talking up and adding some stories to it.
Then when I told you that this guy was hailing Obaro, shouldn't that say to you that he every show
He knows all of them. He knows them. Ah, you don't know.
is a demon, a real demon?
Ah, he visits every platform. I kid you not. Lilibet, take it from me. Josie knows all of them. He knows what they are thinking. He knows where they are driving at. He knows the new gossip in the block. He knows the new conspiracy theory that is coming up. And he will just go with the flow.
I really don't, seriously. I know God says we should forgive, but I really don't know how Wunmi can forgive this man.
Yeah.
I don't know.
Me, I don't know. I can't forgive such a man. I'm sorry.
I don't know.
I'm sorry.
He's praising, even this show I watched, the new interview, he's praising Bukky Jesse.
I can't.
These are the main people cursing your grandchild, cursing your daughter-in-law, heaping humongous lies on her head, something she didn't do.
Uh-huh.
And you are praising these people. Why? How can you be so demonic?
And
How can you be so demonic?
Where Lilibet, where me I'm confused in this whole thing is that why I believe that Josie is not for justice. Whatever Comfy is doing, whatever Bukky Jesse, whatever Obaro is doing, is not adding anything to this justice movement. In fact, it's not making any difference.
Exactly. Thank you.
It's not making any difference. Rather, I think it's just more of smear campaign. That's the only thing they are doing. They are not doing anything special.
For him, he's doing a lot. Though they are his marketers. And I've said it before. The defamation and libeling of Wunmi is advertisement for his own GoFundMe and bank account.
God bless you. Yeah, that's the thing.
Yes, now that you see, he doesn't need to pay for advertisement. That's those defamation and libeling. That is automatic advert because once they start, ah, she's sleeping around, she's sleeping with the big, big men. This, then the Mugu, the Maga will start thinking, ah, this girl, she has so much power. Ah, let's contribute. Let's contribute so they can fight her.
Uh-huh.
You know?
So Josie wants people to see Omowunmi as the oppressor. Why is the victim?
And is the number one oppressor. So the day that he said that, this is a long time ago, that he said that Pharaoh story.
Oh, so that
He's the Pharaoh. How do they pronounce it? Yes, now. Because you are the evil man. You are the one tormenting these people's lives, oppressing them.
they're using the public to malign and to bully somebody that you are older than, you are more experienced than her, you are older than her, you should be ashamed of yourself.
Yes.
You are an old fool, Josie. You are an old fool and you are a disgrace to your generation.
He's the one that is powerful, but he now makes it look like Wunmi is the powerful one. But Wunmi is only powerful because she's standing on the truth. That's the only reason she's powerful.
Yeah. And Lilibet, these people like the likes of Lati Ogunfe, Kofi, if you listen to their submission, it's all about Character assassination. There's nothing.
Exactly, that's of course.
Absolutely nothing in their submission. And even that's why, and I am so glad that we don't even play their show here on our platform, because there's nothing tangible that you can hold on to.
You know these people, eh?
Eric is on a wild goose chase, but at least you can see some efforts. Like, oh, at least we can point out some things.
What do you say?
Even though Papiano can be stupid sometimes.
What do you say?
Sometimes he shun out some good argument that, okay, I can debate on this. But if Comfy, the likes of Comfy give submission, what can you debate on? Like, where will you start from? Me, I don't know. Where will you start from? It's all about character assassination. It's all about defamation. That is the only thing they are good at. They don't.
You know what I saw? You know what I saw yesterday, or was it today? Damola has gone to, I mean, he's just done a tattoo with Imole and the date of death. That's 12/09/2023. So my point is, these people, they are psychotic. I mean, I don't know the word. The people that were in the house, the people that are close to the deceased, that's what's it called? People like Hayan and Co. Yeah, that's how to pronounce his name.
Yeah.
They tattooed the wife. They tattooed that this boy died on the 12th. And you people are still claiming 11th. So are you telling me that someone like Ayan will tattoo that on his body just to cover Wunmi? Or someone like Damola that also lives in that house but wasn't around when it happened?
That's why.
Or someone like Adura.
That's why I said that Whatever punishment they give to Josie, he deserves it.
Get it.
Whatever part of self-destruction these people are on, Josie put them there. You understand? Because they are at the point whereby they have, how will I put it? They have conflicting emotions. They don't know. There are some, a part of them is saying, is it possible for Josie to lie? Like, did he actually see that pool of blood? And another part of them is saying that I don't think it's possible. So you understand? So there is a conflict within their mind, most of them.
No, they know he lied. But Thinking, no, I feel well, to me,
No, I don't think so. Some know. I'm going to give them benefit of doubt. Some don't.
Because see, if they think otherwise, then it doesn't go with their narrative. Then they won't have a reason to bully her again. So they will never accept he lied there. In other parts, they will accept he lied. Do you understand? But the minute they, like for example, this DNA issue, the minute some of them look at Liam and say, ah, and this boy, he looks like Mohbad, oh, and there's no other man claiming this baby, oh, then their narrative is in the bin, and they won't have another reason to keep doing what they are doing. So they've now zeroed their mind that never you hear somebody like Papariano, then this evil lady, Hazel Flakes on Coven. One evil lady, you hear her say things like, never ever, that baby can never be Mohbad. Like, do you have a mental issue? Do you have a mental issue? But you have not seen any other man with this girl in a picture or a video.
I said that Joke, that frustrated fool, that old cargo that should be in a mental asylum where they will be giving her Irish potato and they should be giving her maybe tomato soup. That lady was saying that she doesn't know the reason why like 50 men are not queuing to come and claim that child. That why is it that you sleep with a woman and she bore you a child and you are running away to claim it? She was saying all sorts on Music Pivot, this thing. You know, Music Pivot, the way he talks, that is the same way his brain processes things. His brain is so slow, and it's the way the brain processes something, that is the way he talks. So there's a kind of disconnection between his brain and his mouth. And that is why whenever he talks, he talks without sense. So that woman was yapping all sorts of nonsense on Music Pivot page. And I was like, what the hell? I don't understand. So somebody, and you are saying this girl, she's a flirt, she does this, and there's no single picture. No, even these guys, they were so desperate. They went to go and put Omowunmi on a dating site, saying all sorts, trying to like Just show that she's a flirt or something. And there's no single picture, there's no testimony from anywhere. Even Prime Boy that claimed to know them.
That page is not even a dating site.
I know, we know, we know, we know that.
Not a dating site, but these people are just okay. For example, was it day before yesterday? I was on Papariano show and he was saying, there's this guy that is just Wunmi supporter.
We can't hear you.
Can you hear me?
I don't. Yeah.
Yeah, can you hear me now? Okay, so this guy that is a Wunmi supporter, Akorede, you may not know him. He's been on, so he just went away for a while. So he was back and he was telling, what's his name, Papariano that, okay, since all these months, how come you guys have not done DNA? Like, why are you not getting the guys, the men that you claim is the father, like the king and stuff, to come and do DNA? Do you know what this guy said? He said, that's Papariano. He said, hiya, hi. You can't force an adult to do DNA. And I was like, ah, you can't force an adult male to do DNA, but you can force an adult female, that's Wunmi, to do DNA. Are these people joking? Can you hear me? Hey.
What about patriarchy now? We've always discussed this thing here.
As it doesn't even make sense. You want to force an adult female just because she's a female, just because she's a
But do you know that if table were to turn and it was Wunmi's enemy in Mohbad's position, they will never tell Mohbad to do DNA to claim that truth.
Do you know I've actually thought about that scenario because let's assume Wunmi was the rich one. Do you get? They can always think, oh, Mohbad killed Wunmi because of DNA, since the child was to inherit everything that happened that has to do with Wunmi. So would they tell Mohbad to do DNA to know if he's the father? I don't get it. I don't know. I don't know. I swear. These people, they are just demons.
And to be honest, Papiano is a, how will I put it? Papiano, to the issue I have with him is that you know the truth, but you just decide to be unfortunate and go with a narrative. Maybe probably because you are so ashamed to go back on your words now. You understand? Like when you know you've effed up, but it's rather too late.
Papiano's own too is just hatred.
Yeah, exactly.
Just hatred. Because last night I was on the show, he kept on analyzing inheritance law, the customary, blah, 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 blah.
Oh, oh.
And he got to a point that he read that if a man dies, or is it a woman dies, I can't remember, and that he died intestate, it will be his siblings or family member, or whatever, that inherits everything if he doesn't have a child. As in, the clause is there.
Ah, you will not like that.
The clause is there.
You will not like it. You might say they make a mistake.
That clause is there.
So what did I say?
If when he now, he now kept on analyzing that Adura, Blessing, that hey, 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 no wonder Blessing, no wonder Blessing is not even stressing herself because her husband already knows that she's the one inheriting more blah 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 blah.
And they are saying that is if there is no child. If there is no child. So the child comes first. The child comes first.
That guy does not know shit, Papariano. Because I remember he keeps on screaming, Baba is Siku, is the
He knows. I thought he said that it was the one that was going to share the property.
Exactly. It's not possible. I've said it. I don't know if it's on this platform I said that. My father died. I mean, my grandma was alive when my dad died. She had absolutely nothing to do with sharing his properties. Absolutely. And she was alive. And I believe she even lived as in years Years after he died, as in before she also passed away. She had no business with his properties. It was the eldest sister. That's my dad's eldest sister. She was the one that shared everything. And they did, the one that goes to the children, you know that style. Idigi. Is it? It's not Idigi.
Yeah.
No. That's Oreo. I don't know. I don't know. Sha. They shared up to my dad's up to my
No, you have a choice to choose either Idigi or Ori Ojori.
So what they did basically, anyway, that's just long story. But my point is, when it now came to even my grandpa's properties, right? My grandpa's properties, my dad has a share. He has shares in it, right? And because my dad is passed, so the share goes to the kids.
Yeah. Go to children.
So that one is that's the one that is everybody gets equal. That, Abby, isn't it? So that's the real joy, right?
Yeah.
So when they pay rent on those properties, they share everything equally.
Like they share it equally, irrespective of the number of children that each wife have.
Exactly. Yes. So my point is, all that one is saying is just crap. There's no father that has anything to do with his dead child's properties. That's not how it works in Yoruba land. It doesn't work that way. And as long as
It's because of the hatred they have. The hatred they have for you.
see, my dad's siblings, they didn't get a penny out of my dad's properties because of course, then why would they be fighting for his properties? He had siblings that when he died, he still has siblings. They had absolutely no business because he's got children. You get what I'm saying? He's got children. So when Paparano is saying blessing, Adura will get while Liam is existing. No, it's not possible now. Everything goes to Liam. Sorry, Papariano. I'm sure you are listening. That unfortunately for you, everything goes to Liam.
But why are you explaining to a grown adult that read something that was in plain English? He knows what he read now. He's just being mischievous. You know what he read now. He's just being mischievous. He's a grown adult now. And what he read was in plain English. It was not in a complicated language. So Papiano know what he's doing now. Papiano that will go and quote something, you will go and quote the wrong section of a law just to back up his argument. That guy, that one is a low life. Papiano that was quoting a marriage act, and that was not what was in marriage act. Because he knows that the people on his panel, they will not go and check it. So we just quote rubbish for them, and they will swallow it. They will swallow it both line and sinker.
Mommy, I want chicken.
Mommy Folashade, it's always been about the property now. You are saying, why are they talking about property of someone who is yet to be buried? It's better. It has always been about the property from the very get go. Ha. Property is a very complicated thing, oh. Eh? Very, very complicated. Èèyàn tó kú ni tiẹ̀ gbé o. Èèyàn tó kú. Property is very complicated. Papiano tó yẹ pé ó máa lọ quote the wrong section law or any act just to make his argument sweet, and it's the wrong part of it is quoting. Since then mo ti mọ̀ pé this guy is a low life, abeg. It's not worth the back and forth. Ah. Yeah, he's just a pathological liar, that guy. He's a born liar. He lies effortlessly.
But the morons that follows him, they don't check him now. So wọ́n ní pé olójú kan láàrin afọ́jú ọba ni. A máa quote wrong section báyìí, but àwọn tó ń tẹ̀lé onílé lọ gan nílé kà náà to go and check. So nǹkan tó fi ń gbé wọn mọ́ra nìyẹn. And that is why there is no amount of advice he can give. None of it can fly. Because he's not advising from the place of truth. He's just yapping his mouth. Kọ́ bá lè sọ pé ó ń sọ̀rọ̀ náà ni. Àwọn role model Aries nìyẹn. Aries àti Adenike. Papiano òun ni role model wọn. Mi rò bí wọ́n pọ́n parent wọn lé gan bí èbọ̀ ṣe pọ́n Papiano lé. Ọmọ inú yín, wọn aṣòṣì mámọ̀. Òun ló fìtì yín kó máa fún yín lámbà, kó máa fún yín zobo kẹ́ máa mú. Papiano ló fìtì yín. Kó máa po zobo fún yín kó máa mú. There's no. Ah, what's happening? Everywhere is just quiet. Please, power tap o.
The balls are really enjoying SpongeBob.
Mọ̀mí Happiness ṣe wà ń bẹ̀. Ìtẹ́nu ẹ̀ tó dákẹ́ lọ́lọ́ báyìí.
Bẹ̀nẹ́ mo wà ń bẹ̀ bọ̀ mi lè play nǹkan ṣẹ́ fún mi ní just 5 minutes.
Ó kẹ́ lọ́bi iṣẹ́ àbí.
No, mo ṣe mo lọlé.
Ok, ẹ má wọlé. Ẹ kúṣẹ́. Lilibet, are you there? You know that you are quiet. Ẹ jọ̀ọ́ o, ẹ má gbàgbé petition o. Ẹ jọ̀ọ́ o, kówó pé o. Ẹ má gbàgbé petition o. Ẹ ní dààmú o. Ẹ jọ̀ọ́, petition ẹ bá wa sign ẹ o. Bẹ́ẹ̀ ṣe ń sign ẹ báyìí, gbogbo nǹkan tẹ bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run máa fún yín o.
Petition wo ni?
Petition ti àǹtí wa ni. Àǹtí wa tọ́ bọ̀ jù.
Ah, mo ti sign it already, mo ti sign it. Mo ti sign it. Mo ti sign it lọ.
Petition ti ká bọ̀dí kí ọ̀pọ̀ ńlá.
Sister mi ni, sister mi ni. Sister mi ni. Sister mi ni.
Sister yín.
Josie, Aloba Joseph. He keeps saying something. I think that man is very stupid. You see, each time he keeps saying the government autopsy, he said inconclusive. Josie, you are mad. You see, no matter what you say, if you're not careful, the government will still indict you for rush to bury that boy. You are the one who buried that boy. You are the one who sealed it with cement. And you are still blaming the government for burying your son. Ah, you see that stupid? Eh? If you need to keep his mouth shut until the government will bring charges against him. Eh? Ah. Masha. If he wants to do them, but stop blaming the government. Nobody government bury your pikin. Now you bury your pikin yourself. Now you rush to bury him. You cover up with cement.
Àní òun náà ni èmi fẹ́ wo àrà tí Aries máa fi dá, tó máa fi Jòsí dá. Àwọn àti Bankole and Smith.
Wòye Ọlọ́run wo Jòsí kó má yẹ pé ó máa padà lọ sẹ́wọ̀n. Kó yá lọ bẹ Aries o. Torí tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, wọ́n máa gbàdúrà kó máa fún wọn Bankole and Smith láàyè. Gbogbo àṣírí tó ń bò yẹn, gbogbo is under cover. They are doing it in background. Gbogbo ẹ̀ ló máa wá kà. Ọ̀rọ̀ tẹ́ni pé ọ̀rọ̀ tẹ́ni kí bàbá máa gbọ́ bá ló máa parí ẹ̀ lọ́ máa fi ṣe. Ṣoló stupid ni. Gbogbo ìta fi ń ṣòkó òru yẹn, gbogbo ẹ̀ ló máa jáde.
We fought for it really hard now. When you get there now. Yeah, we fought, I remember. Okay, you not the group. That was why I fought really hard. And I said no. And some people were with me. And I said, no, the money is for her. It's not for you to go to go and eat. We don't tell you to go and Ejiro is making petition for you people to eat.
Èmi náà notice pé wọ́n lọ gbé picture judge yẹn ẹ̀rí pa mí.
You don't get food for your house. Give her
That's the work of Fairy too. They want to find the picture of the judge. And if you go to Thunder Fire platform, you will see the picture of the judge. You do the magistrate, you just laugh. So, this is the magistrate.
So putting the picture there, what will you do?
Exactly. For what?
Can you imagine? I personally, wow.
Exactly for what? So childish. Man.
It's because the only thing they know is to bully. That's the only thing they know how to do. To bully, to defame somebody, because they are just like that's why I say that they are just a child that his or her candy was snatched away from. So then when you try to throw tantrum and see maybe what you are looking for, you will get it. That's how Josie's followers behave. Tantrum ni. Like if you don't give me, you now start throwing tantrum. Like putting a picture up there. What purpose does it serve? I don't know. Will it change anything? I don't know. Will it change anything? I don't know.
Even writing the petition against the sitting judge. Ẹ̀rín pa mí ṣá. I was just laughing. That is oh gosh. Ah.
Kí ló tún ṣẹlẹ̀? Wọ́n ní pé Lizzy Anjorin petition kò ní bàjẹ́. Kí ló ṣe? Ọlọ́run ó lágbára o. Àmọye petition. Àwọn lọ́yà kan cash out ní season yìí ni.
Cash out ní na petition, what you call crime boy. Kò lè lọ anywhere, ọmọ wọn ti trash ẹ̀. Nínú bí ìdí wọn ti trash ẹ̀ jọ. You know?
Èmi tiẹ̀ like bí ìyá Mohbad ò tẹ̀ dáhùn ló.
Wọ́n ti jù sí ní ṣáláńgá. Kò lọ anywhere. No. Petition tó pọ̀ yẹ́yẹ́ ní Nàìjíríà. Ó pọ̀.
Tẹ bá máa dúró petition tí Lizzy Anjorin ní ó tó 250. Even gan ọlọ́pàá kan ti sá fún.
Ẹ máa kọ petition. Ẹ ń kọ ẹ wà ní Amẹ́ríkà, you are in America, you are writing petition for someone who's in Nigeria. Orí ẹ̀ ti jí ni.
Nigerians wa àdúrà ti gbà ní ẹ̀ ta ló mọ̀ bí àwọn lọ́yà ti lọ gbẹ́ ẹbọ lóríta mẹ́ta.
Ẹ kọ petition. Ìwọ náà wá kọ, ìwọ náà wá kọ sí. Ó wà ní ẹ fẹ́ file that petition after 7 days, ẹ will sue them. Wọ́n ẹ wẹ́ ọwọ́ yìí go wọ́n tiẹ̀, wọ́n náà lọ, wọ́n tiẹ̀. You are not going. Hey. It's you that you are accusing. You will prove it. That petition to court, you will prove it. If you cannot prove it, you just trash it.
Bí Nàìjíríà ṣe ń lọ gan, tí èèyàn bá ń kọjá lẹ́gbẹ̀ẹ́ èèyàn gan tó bá lo perfume tó like gan, a máa petition ẹ̀.
Mò ń gbọ́ bí tí tó ṣe fẹ́ ń ṣe poster. Ṣé ìyá bí tí ló kú ní àbí bàbá ẹ̀ ló kú tó ṣe poster báyìí? Ẹ́ bàbá ẹ̀ kọ́ ló kú náà, ìyá ẹ̀ kọ́ ló kú, ó lè ń ṣe poster.
Ta ló ń ṣe poster?
Bí tí láyé rẹ̀, ṣé bàbá ẹ̀ ló kú àbí ìyá ẹ̀ ló kú àbí sísá ẹ̀ ló kú?
Ok, ẹ wò ó sì ìgbà tó ṣe poster ń sìn ẹ mọ̀ pọ́n sì bẹ̀rẹ̀ donation fún.
Ọ̀rọ̀ wo ló bá dé náà, Mr. Diwọn Akílẹ̀ sọ yìí?
Ó dàbẹ̀ business wise. Business wise. Mi ò blame ẹ̀ náà. Ọmọ ọlọ́mọ, pípọ́ tí wọ́n, ó máa jẹun. You know? Ó máa jẹun.
Yeah, I was a bit busy. Sorry, guys.
Bẹ́ẹ̀ni, ẹ petition là ń jẹ.
Àwọn sọ pé àwọn petition.
Even ẹni tẹ́ dárúkọ yẹn, mi fẹ́ dárúkọ ẹ̀ tó lórí burúkú, mi fẹ́ kó drag.
Ó ní tó 250.
Ṣe rí bó ṣe wà yẹn, ó sì máa petition ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn.
A sì máa débẹ̀.
Ó sì máa petition ọmọ ẹ̀ pé
Candle nation. No matter what,
wípé ọmọ ẹ̀ ló wà lábẹ́, wípé ọmọ ló wà lábẹ́ gist lover.
Why posting obituary of Mohbad? Mohbad is in burial since last year. Why posting the picture of Mohbad again? Why posting it everywhere? You know? He has no right to do it. He's not even the family member of Aloba. He has no right to do it.
Who is posting Mohbad's obituary, please?
Àrífà ni, Àrífà ló tún bẹ̀rẹ̀ yẹn tiẹ̀. Àrífà ni.
2 weeks ago, I saw him on I think it's one J4 platform or something like that. That he was telling that stupid girl sent by Tommy. That one live in Kano. That one should go and be posting it, post it in Kano. That one said, "Ah, I can't do it. Oh, they were in Kano. Ah, they will kill me if I do it. Oh." Yeah, they will kill you in Kano. You can't post it. Okay. These guys, eh, they're so jobless. They don't have
You know they gave Arifa 1 million. So he too, he needs his own 1 million too. But at first, he said that he did it free of charge, blah blah blah. Then later on, he now said transport something and the logistic. I just laughed that you boys, you are jobless. You don't have anything outside just
Very jobless boy. So do you know? I have my brothers back up. Two of them don't even know this Mohbad issue. One, they don't even know it.
They are busy now. They have something going on.
They're too busy. Yeah, they're too busy. They don't have one body, one body, Mohbad, one body. You know? Man, what's Aloba? Go and bury your son. Bury him privately.
If not for the bully
And you have too much. You have too much enemies around him. You should go and bury him all.
I would have even gotten myself involved because the state is already doing what they should do. So I don't know what difference will I make.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló lè ṣe é, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ṣe anything. Ó lé wọn straight.
Sorry, what date of death did they put on the obituary?
Maybe 11.
Tó ti wà ní tẹ́lẹ̀.
Maybe 11.
Hey, these people. How can one person have two dates of death?
Ah,
I don't get it. Do they think Mohbad will be happy with all this nonsense?
Ah, good looking, oh. At least now they will give that guy, they will give him 1 million.
Bẹ̀nẹ̀, ẹni tó sọ pé òun lálàá lẹ́ẹ̀kan yẹn, ṣé mo pé àlá tó láyẹn àwọn gan ló bá wí?
Aláwo ló lá.
Ah, ẹnìkan máa kò sọ́dọ̀ láti tó ló ń lálàá pé òun rí odidi Mohbad ti wà lórí ọ̀kadà. Ó ní láti orí ọ̀kadà báyìí, ó lókàn tó wà píàlò ní ara wọ̀ ni.
Happiness. Mommy Happiness. Mommy Happiness.
Ṣé Spider-Man ni?
She didn't finish. She didn't finish the dream now. As in, so what now happened at the end?
Yes, now.
Mohbad just he decided to enter inside the
I don't know.
Ṣé Spider-Man ni
wall or what?
Sister Temi, Sister Temi, wọ́n ti rí Mohbad lórí ọ̀kadà.
Mohbad? Ṣé Spider-Man ni Mohbad?
Àbọ̀bà àbọ̀bà kú ni Mohbad.
Ó wá píàlò ara wọ̀.
Àbọ̀bà kú ni Mohbad.
No, no. Let's look at it. Maybe Mohbad actually died on the bike, not in the car, like we thought.
Oh, that's another point, sha.
Yes, o.
So maybe what she dreamt is actually true that Mohbad.
No, ẹni níbẹ̀ nígbà tó sọ yẹn, ó sọ wípé ó ń bínú kó máa jà wípé àwọn tí wọ́n ń fi òkú òun ráre.
Yeah,
Àwọn tó fi ráre ẹ̀yìn, àwọn yẹn gẹ́gẹ́ ló ń fi ráre náà.
Àwọn ló bá wì náà.
of course.
Àwọn ló bá wì.
Àwọn ló ń bá ìgbà tó ń sọ yẹn, mo wò láti ṣẹ́rí láti ló ní mọ̀ nǹkan tó ṣe láti. Láti ò tiẹ̀ no, ó weak, aláwo ló weak ẹ̀.
Ó weak ni aláyẹ̀ weak ẹ̀ ni.
Ó ti weak before kó tó di alálàá. Wọ́n encourage láti ní òní alálàá yẹn fi wá. Òní alálàá yẹn wọ́n fi sọ wípé bẹ́ẹ̀ káwọn lọ máa bọ èṣù.
Please, Mommy Happiness. Mommy Happiness, you know that they've started Yoruba Nation again. Do you know?
I didn't know.
Benevolence, did you? They took their nonsense to
Okay, in the UK, in the UK, I saw it yesterday.
yes now to number 10.
I saw it.
Yeah,
So that's what Lati wants to shift to.
I saw it.
He wants to go back there. That's why he's using style to say,
Okay.
No, Lati is not among them.
oh, I'm tired.
Lati is not among them. You will go to fracas.
No, but it's always saying when we fought for Yoruba Nation, we
Ẹ káàsán gbogbo ilé o.
No, Lati is not among them.
fought for. Oh,
No.
Ẹ káàsán gbogbo ilé o.
okay.
Ah, Candy Berry. Àti rí wọ́n ti bá wa rí Mohbad lórí ọ̀kadà o.
Ẹ mọ̀ pé orí ọ̀kadà nìkan gbé sórí ọ̀kadà lóòótọ́ ni màmá yẹn sọ, wọ́n kú oríire.
Ok, ṣé òótọ́ ni iṣẹ́ àwọn gbé sórí òótọ́ mà tiẹ̀ ní? Wọ́n gbé sórí ọ̀kadà, ó ló wà lọ àpíà lára wọ̀. Oh my God.
Ẹ mọ̀ ẹ́ dà inú mọ́tò àbórí ọ̀kadà tó gbé sí ló dákẹ́ sí, òótọ́ ló sọ, wọ́n ṣe
Wọ́n àti ẹ̀rí lórí wọn rí nínú mọ́tò orí ọ̀kadà nìyá yẹn ti rí.
That's what I'm saying now.
wọ́n ṣe ẹ mọ̀ pé orí ọ̀kadà kan tó dé bẹ̀ wọ́n ní dead kìíní dead on arrival so
Ẹ dúró, ẹ ọmọ fílọ̀ kọ, wọ́n ti àbámọ̀ ẹ̀ wọ́n sọ.
àwọn èèyàn òkú àwọn èèyàn àdánù.
Wọ́n ti dájú ẹ̀, wọ́n mà ti gé lọ́wọ́ kan àti ọwọ́ kan àtẹsẹ̀ kan.
Jésù Kristi, wọ́n gé ni.
Àwọn gé ni o.
Àmọ́ ẹ ló jẹ́ láti nìkan ló sọ kò sí ìgbà tó ọmọ ní síbi sọ́lá ẹ̀ it is good to be good o. Tó bá ṣépè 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 wọ́n ní rántí wọn ní bá kú o.
Ah, alábàjọ tí wọ́n fi petition kò ní bàjẹ́ kò ní ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ D1, sorry, ẹ jọ̀ọ́ sà, ṣé mọ̀ nǹkan tí kò ní bàjẹ́ ló ń ṣe, ó lọ ń fi ó gbé ṣó ẹ bóyá ó ní ẹ Lizzy wá ń ṣe yẹ̀yẹ́, ó ń rẹ́rìn, bóyá torí ẹ̀rín yẹn ló fi gba petition báyìí.
Wọ́n ní rántí ẹ o. Ọ̀dẹ̀
Wọ́n tún petition kò ní bàjẹ́ nù.
Wọ́n ti Lizzy Anjorin ti petition o.
petition tó pọ̀ lẹ́yìn tó
Olórí burúkú ajálẹ̀
Wàhálà.
máa jù ní tó máa jù ní
bẹ̀lẹ́bẹ̀lẹ̀.
tó máa jù ní.
But ìgbà wo ni petition gan di ajá àtẹ̀rẹ̀ báyìí? But ìgbà wo ni petition gan di ajá àtẹ̀rẹ̀ báyìí?
Bene, are you the one echoing? Who is echoing?
Ó dà kí bẹ̀rẹ̀ ló ẹ̀kọ́.
It's not me o. Maybe it's Cardi B. She was one that just came.
Ẹ ṣàfẹ́ lé mi bọ́ọ̀lù fọ́pọ̀ àwọn
Virus, virus mama. No, but I don't think she's the one actually.
ó ga.
So okay, why did I always think Lati was part of Yoruba Nation?
Wọ́n petition kò ní bàjẹ́.
Are you sure he's not part of them?
No, he talks about Timothy. I've never heard him speak about
Hmm. Okay. I don't know why.
You would think maybe he was the one that secured that
Hmm.
for Timothy.
Little bit forget all the Yoruba nation. Na just on social media. Nigeria go divide.
See, let me tell you, the tension will reduce. As in, not tension. I don't want to use the word tension. Their involvement will reduce a bit because most of those Yoruba Nation people they are in Justice for Mohbad.
They are bored now. Yes, are they taking over now? They are the ones.
Yeah, so now they will all go back to because their movement has started again.
They'll get something to.
So those Yoruba wey dey Nigeria go come allow one small sample of Yoruba people to destroy the Tinubu government. They play.
Even their lawyer now. Yeah, will Odumosu still have power? I mean, have time for this case because Yoruba Nation has started again. And they said he's the lawyer for Yoruba Nation. Josie, are you sure you will not find another lawyer? Bene is available.
If I give you no.
Josie, are you sure you not find because Odumosu who is calling me?
Lílé Odumosu kọ́ ni lọ́ọ̀yà, not Odumosu. Odumosu stay in London now.
Yes, now is their lead.
And he's not the one.
Ó ní first they have the kí lorúkọ first lọ́ọ̀yà wọn tó kọ́kọ́ gbà ń bẹ́ẹ̀? Ṣé Moses kọ́ ni? Òun ni lọ́ọ̀yà Yorùbá Nation tó ní gbogbo wọn délẹ̀ lórí not Odumosu.
No. It was Odumosu. Have you forgotten?
Àní not Odumosu.
Tenny Omologo is part of Yoruba Nation.
It's not Odumosu, it's Moses. It's like Moses, not Odumosu.
David Fadile.
Ẹ tó bá wọn kọ́lé is the one that helped Josie. Is the one that helped Josie do is the one Josie helped to build his house, not Odumosu.
You see, you are mixing it. Look at comment section. It's Odumosu.
No, it's Odumosu. Ah.
It's Odumosu. If you go and listen to that Bookie's show, she said it now that Tenny Omologo confirmed it because she has a rapport with Odumosu as per Yoruba Nation. So she called Odumosu that why is this case taking a long time? Do you get? It's Odumosu. Yeah.
Now,
Yeah, it's Odumosu.
Shitu just joined halfway.
Odumosu live in London. Eh? He's fighting Yoruba Nation. You should come to Lagos and do it, sir. Now fight it. They'll pick him up, he will know himself.
Okay, now I understand. Now I understand the reason of these people. Oh, if you think that you can get Yoruba Nation, then now I'm not surprised that they are thinking anyway. Now I understand. When, okay.
Why do you think they keep going to?
Ah, now I understand. Ah,
Why do you think they keep going to Nigerian house? That's why they keep going there to protest every day in London now.
That's what I'm saying. So they are used to it.
They are just want to answer them.
They are used to embarking on full time journey.
Because if that place is open to riffraff, eh? Anybody can come here and do talk and go. Write letter. See your letters, eh? They will receive it. They'll put it in the trash.
Of course.
They'll put it in the trash. So
Even me myself today.
They are relentless. Ah, they are used to it.
Yes, now. Why do you see all those women, those old women?
Oh God.
Like that, what's that? That 70-year-old woman.
Ajoke.
That woman, I'm sure she's Yoruba Nation. So she's used to going to that Nigerian house to protest.
Yoruba Nation.
That's why.
So they are used to it, going on endless journey. Okay.
So this one is not new. It's just so unfortunate that Nah.
It's not new to them at all. It is. Ah, I understand.
It's just so unfortunate that they've just involved Mohbad in their nonsense.
You can sense that with the way they are talking, they will say, I've been in London oh 40 years. I've not been home."
Ajàfọ́tọ̀ ènìyàn ní ajàfọ́tọ̀ ènìyàn ní UK.
Why? You are not you are You have been in London for 40 years. You have never been to Nigeria for one day. Eh? Or you are fighting for Yoruba Nation. Go to Nigeria and fight it. Go to Lagos or Abuja and fight it and fight it. Don't stay in London and fighting it. You go to make mouth. Na social media we dey. You go to make mouth on social media. They shout, they rant. See Buki, you don't
And you know what? You see those Yoruba Nation people.
You can't even go home.
This is the same way they contribute money. Oh. This is the same way they contribute money gullibly.
But Elizabeth, how did you even know about them?
Yeah, how do I know about Yoruba Nation? Don't worry, I have an auntie that believes so much in.
But how do you cope with her?
No, that's she has hope now. Let her be hoping. Ah, she has hope. She believes so much. She was because in my family group, she's in my family group, so she sent all their pictures
I will block her immediately.
of them in Downing Street, giving the submitting their nonsense.
Oh, okay. Oh.
I said, don't worry. If you tell her today that they need so so amount for what's it called? Yoruba Nation, she's ready to drop. She has hope now.
See, Lilibet, to be honest, though, the way Nigeria is going, me, I've always supported division. Let every region go their separate ways. Coming together is not working.
Well, please don't let's have that discussion, please. Me, see, me, oh, I try not to. That's some conversations I don't involve myself. One, religion, sexuality. I don't, all those things. Then when it comes to all this government, you are breaking up or whatever, I don't even try to. I don't care about it.
But no, I'm just saying that. So I won't blame your auntie. Oh. If she's hopeful, I don't blame her. At least that one is understandable. But now, is this justice for Mohbad that me I'm not understanding.
It's an old woman. You see all those old women. I'm sorry to say they're very.
Me, even to be honest, I've never heard of Yoruba Nation before. This is my first time.
No, now Yoruba Nation. Was it not last 2 years that this Sunday Igboho thing it was, in Nigeria? They were after him.
Okay. That was when that Sunday Igboho thing came.
Yes, now they were after him and all that. It was one agitating for that.
Okay, just like the Biafra people.
Yeah.
She's well, oh. No wonder they've infiltrated this justice for Mohbad.
Yes, now.
Ah, no wonder. Because I'm like, where this set of people, why do they think like this? Like, they are so relentless. They are just like soldier hands.
Is Yoruba Nation.
They are just like soldier hands. As you are fumigating them, they will come. She's well, oh. Oh God.
No, look at Mommy Titi Lion. You see, grandma. You see, all these grandmas. That's she said the concrete front runner. I talked frankly to them. They are no more involved in Baba Mohbad support. See, grandmas, they are the ones involved in all this Yoruba Nation thing.
I understand now. I understand. I understand.
British will never do. And because most of them, they're on Facebook. You see those grandmas, they're on Facebook and they believe anything on Facebook. There are lots of grandmas on Facebook and grandpas.
Those people that can believe that 4G is a sign of end time. What can they believe? You will see them on WhatsApp. Me, I block all my big aunties, oh. I don't want drama. You sending me something on WhatsApp. You saw snake that was giving birth to a child, to a baby that has fish leg. I'll be like,
Do you know, I always feel sorry for people that have got friends or family that are supporting Josie and they are against him. I'm not even joking. I don't have one single family or friend.
So I don't have, and I'm glad.
Gives me joy because I won't want this.
I'm glad I don't. I'm so glad. And I'm proud.
I won't want this.
I'm proud. I'm proud of my family.
Exactly. I'm so proud of them because I won't want this matter to make me go against someone I love or someone I'm friends with.
I'm proud.
You get what I'm saying? It's really hard for people like that.
And that, look at this comment. She said, Sister Motu said, and they can spend their last kobo. They don't. They can spend their last kobo because they don't have anyone to send to school.
I'm telling you now, I'm just trying so much not to talk about it. That my auntie, she can spend anything for Yoruba Nation. You see those old people, it's true. Grandmas, they don't have any grown-up child that needs so much money.
But Yagba is grandma now. Grandma Tilayo is a grandma now. And
No. She's not in support of Yoruba Nation, no. I'm talking about grandma.
Oh, no, I mean Josie now.
No, you know that's a different thing now. Josie is for justice for some people that are supporting Yoruba Nation may not be supporting Josie o. Do you get like that? My auntie that is she do Josie for what?
For what? I think she made the right decision this time.
Ah, no. That's why I said now that I don't have a single family member that is in support of what he's doing.
I'm so glad, to be honest. I'm proud of all my and I'm proud of them.
Because look at couples. You cannot imagine if the husband is on Josie's side and the wife, it's going to be hard. Like
Ah, that house will be upside down.
Supporting Josie na blocking straight you.
Blocking.